What we are dealing with is a spiritual realm. I have told you so many times. Eléyìí ti kọjá physical realm. It's a spiritual realm. More people will die. Ẹlòmíì máa kú, á dùn yín, ẹ máa wò pé ah, ẹlòmíì á bá lọ ní nǹkan àwà lẹ́nu ẹ̀ yìí. Tó bá ń gbọ́ nǹkan àbí tó ń pè, tó ń dọ́gbọ́n, tó bá rò pé ó fẹ́ gbé lọ fún yàn kan, ó máa bá lọ ní straight away. No remedy about that. N tí a gbé dání is one of the most biggest task in the history of black race. Ní eléyìí tá a fi gbà yìí, ó máa kọjá n tí ẹlòmíì tí ò lè emphasize. Sórí ẹlòmíì wò pé ẹ kàn sọ lórí social media ni lójú tiẹ̀. I'm telling you, it's a spiritual realm, it's a spiritual fight. 10 10 pastors we are communicating with from behind the scene. Ẹ rí nǹkan tó ń bọ̀, ẹ máa béèrè pé báwo la ṣe fẹ́ jáde. Màá sọ fún ẹ pé ìjáde wa ó ti kúrò from the spiritual. Ìntòkù tá a fi gbà nísìn, physical one ni. Ẹ túbọ̀ gbọ́ Tọ́pẹ́ Àlàbí yẹn díẹ̀ sí i.
Àtẹ̀mí nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo gba ire tó jẹ́.
I got a call from a doctor all the way in US after the broadcast last night. Mukim Amami. She's gonna be talking to us very soon. Ẹ tí mọ̀ tó ń bọ̀. In tó ń bọ̀, á dàbí movie. Ó mọ̀ pé tẹ́ bá ń wo film, ó dìgbà tó bá wò délẹ̀ ló máa tó mọ the end of it. Ó dìgbà tó bá wò suspense, suspense, ó mọ̀ tó ń pè ní suspense. Ẹ rò pé Koiki Media nìkan lè ń bá fa wàhálà. Ẹ rò pé àwọn media tó kù nìkan lè ń bá fa wàhálà. There are millions of us, we are building it up. Ẹni tí mo bá sọ̀rọ̀ lálẹ́ àná is from another angle entirely. She will be talking to us. We are working on the time scale, maybe before the weekend. It's just coming. In tí a gbà tá a fẹ́ gbà yìí, in tá a fẹ́ gbà yìí, ẹni tó nífẹ̀ẹ́ sí jù tí wọ́n rò pé ó máa ṣe àfi kó yá ṣe tó dùà torí in tá a gbé dání sórí in tá a gbé dání is a message that will be delivered. Wàá máa wish lọ́kùn ẹ pé àwọn tó ń sọ kọ́ má dìde sórí ẹlòmíì tó ń sọ náà, wàá máa wò pé ah ah, báwo ló ṣe ń sọ? Nítorí pé kí ni? You have hold the people to bondage. Eléyìí ò ń ṣe pé ọ̀rọ̀ eré àbẹ́rìn. This is a serious talk. The world power are watching. In tí mo gbọ́ lálẹ́ àná láti America, I tell you, the world power knows what is coming.
Ìní mi padà. Ọlọ́run tó dá mi wáyé o, ló ní orúkọ mi. Òun ló ní mí.
A kí gbogbo àwọn ọlọ́pàá tó ń wò wá láti Nàìjíríà. Á máa yà yín lẹ́nu àbí ẹ̀ tí mọ̀ tó ń bọ̀. Wọ́n ti ń wò ní barrack ọlọ́pàá. Koiki Media, taking you round the world. Interface yìí ó ti dọ́wọ́ wa tán. The spiritual aspect of it has been done. Mo kí gbogbo àwọn pásítọ̀, imam, sheikh, sheikh upon sheikh. At least mo ti rí mẹ́ta bá sọ̀rọ̀ tó bá mi sọ̀rọ̀ after the broadcast. Iṣẹ́ ń lọ lẹ́yìn ẹ̀ tí mọ̀ tó ń bọ̀.
Tó dá mi lẹ́nìyàn ló sọ mí lórúkọ àkọ́. Sọ mí lèmi lọ́lọ́gbọ̀ aláyọ̀mọ́ ológo wáyé wá fún Ọlọ́run.
A kí gbogbo àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe ní gbogbo Nàìjíríà àti lágbàáyé pátápátá. Wọ́n ní ká máa sọ fún yín pé kẹ́ fọkàn balẹ̀. Èyí tí àwa fi gbà tó dàbí ẹlòmíì ṣì ń rò pé ṣé kinní yẹn, forget it. Èmi ti sọ fún yín pé gbogbo àwọn ẹgbẹ́ yẹn kọ́ ló máa gbà wá sílẹ̀. Ẹ lọ kọ́ sílẹ̀, mi ni mo sọ bẹ́ẹ̀. All those groups, Yorùbá World Congress, kìíní kan, àwọn kọ́ ló máa gbà wá sílẹ̀. Àwa la máa gbára wá sílẹ̀ lílè ta dúró tì í. Àwọn kọ́ dà ń bí ẹni tí ẹ mọ̀ pé tí wọ́n bá ń wa mọ́tò, tí wọ́n wa mọ́tò ten drive, Ojú Ẹlẹ́gbà wà o. Tó bá tún dé Láwánsọ̀n, ó wà o. Ṣòro ẹni tó bọ́lẹ̀ lójú Ẹlẹ́gbà yẹn kò mọ tó tún ṣẹlẹ̀ ní Láwánsọ̀n. Òun ni ta wà nínú ẹ̀ nísìn. Sórí gbogbo àwọn ẹgbẹ́ yẹn bó ṣe pọ̀ tó yẹn, iṣẹ́ tọ́lọ́run rán wọn ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ tó ràn olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí tá a gbé dání, àwa la máa liberate ara wa. Ẹgbẹ́ra ńlẹ̀ ká lọ jókòó ti group kan pọ́n ló máa liberate ẹ.
Èmi tàdá, èmi tàdá, àwòrán Ọlọ́run, Ọlọ́run, èmi ẹ̀dá, èmi ẹ̀dá, orí ojú rere, ojú rere, olóore ọ̀fẹ́.
A kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire all over the world. Welcome on board, Sister Buki Taiwo. All the way from Italy, my brother Semeko, welcome on board.
Tẹwà tó gbọ́ Ọlọ́run.
Adenike Ọmọtáyọ̀, good morning.
Ṣẹ̀dá o.
A kí gbogbo àwọn tó wà ní Oman, Wọ́n ti ń prepare fún rally wọn. I was in a group yesterday, the Oman. Wọ́n prepare. À ń ṣiṣẹ́ lórí Malaysia lọ́wọ́. I'll tell you, I will take these round the world. 6 months ní mo ní kẹ́ fún mi. The government will hear when. Thank you very much to Tope Alabi. If you want to know the reason, mo kí màmá wa Ọmọlára Ìyábọ̀ Ìyá Àjàlá. Tí bá dárúkọ yẹn, èèyàn kan pè mí lẹ́yìn iṣu pé, "Ah, ah, ṣé mummy ẹ̀ ní Ọmọlára ni?" Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n tí wọ́n ń bi mí láwọn ìbéèrè méjì kan, mo ní ẹ fi yẹn sílẹ̀. Àwọn màmá tó dúró nìyẹn. A máa wùn yín ni pé kó sùn kó má dìde, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa wish pé kí bọ̀bọ́ yẹn tó ń sọ̀rọ̀ yẹn kó sùn kó má dìde. Ó máa máa wùn yín lọ́kàn ni. A máa wùn yín lọ́kàn, a máa wùn yín, wish ni. Yàrá lómi tó ń wò wá, tẹ rò pé ó gbé Oòduà tó Oòduà níjọ inú wọn, àfi kó yá fi ṣọ̀kan ṣe. You think the thousands and thousands of people, àwa tá máa gbà sílẹ̀, àwa ni mo sọ, mo ní èmi, àwa tá máa gbára wa sílẹ̀ nínú tó dè wá mọ́, ànípọ̀ díẹ̀ chinchin ni wá. Mo kí dókítà tó pè mí láti Amẹ́ríkà lánàá, wọn náà ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà. Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ ní Côte d'Ivoire, Sierra Leone, Liberia, Benin Republic. Ṣe rò pé Nàìjíríà nìkan níṣẹ́ tí ń lọ ni? There's work going round the clock. There's mobilization. I am mobilizing every part of the world. A ní àwọn méjì ní Georgia, India, Mali, ìwà pẹ̀lú ẹ̀wà, ẹ̀wà, come on board. You will see the biggest mobilization of the Yoruba people around the world. That is the task I'm working on. Wàá máa wish ni. A máa wùn ẹ́ lọ́kàn pé kí bọ̀bọ́ yẹn tó bá ti sùn kó má dìde. Wàá máa wish ni. Mo sọ fún ẹ, ìwọ tó bá lọ wo ohun tí ó wà lábẹ́ ẹ̀, wọ́n máa fún ẹ rí o, but ìwọ kọ́ ló máa gbójú wá sókè mọ́. Láṣẹ Èdùmàrè. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ìwọ kọ́ ló máa gbójú wá sókè. Pásítọ̀ kan pè mí láti Canada. Nígbà tó bá mi sọ̀rọ̀ tán, mo rẹ́rìn. Mo ní àwọn tí wọ́n dúró tọkàntọkàn, àwọn pásítọ̀ tó dúró tọkàntọkàn pé yes, in tó ń bá lọ yẹn, a fi gbogbo ara a fi tẹ̀lé ẹ lẹ́yìn. A kí gbogbo àwọn ṣéwù ṣéwù tó ti lọ àtàwọn tó wà láyé. A kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ṣe. Don't attempt to look. Wọ́n máa fún ẹ rí lóòótọ́, but ìwọ kọ́ ló máa wá sọ fẹ́ lòmíì pé nítorí yẹn, ní tí Koiki Media ń sọ yẹn, Ọláyọmí Koiki ní tó ń sọ yẹn, wá fún ẹ rí lóòótọ́, but ìwọ kọ́ ló máa sọ fẹ́ lòmíì. Ò ní rí sọ, because from the moment tó bá ti rí yẹn, ìwọ ti dòkú ọ̀run nìyẹn. Láṣẹ Èdùmàrè. There's so many blood that has been spilled. Sórí iṣẹ́ tiẹ̀ òun lèmi ń deliver, ìwọ deliver tọ̀dọ̀ tiẹ̀. Welcome to everyone. A máa yà yín lẹ́nu. Go and watch the part one of my broadcast. We are now part 90, non-stop. Ẹlòmíì ní mò ń rù, ẹlòmíì ní ǹjẹ́ ó ń sùn báyìí, ẹlòmíì ní ṣé ó ń jẹun ṣá. Gbogbo yẹn, ẹlòmíì fi mọ ta ló wà behind ẹ̀. Èmi ò ní kó má lọ wà, jẹ́ káwọn pásítọ̀ bẹ́ẹ̀ wò sílẹ̀ dáadáa. Sórí wà tí pásítọ̀ yẹn, ẹ̀mí yín ti kúrò láyé nìyẹn. Jẹ́ kí àáfàá bẹ́ẹ̀ jókòó, kó tẹ̀, kó sọ fún ẹ pé òun ní òun ti rí ìwọ àti ẹ̀ ẹ lọ nìyẹn. Jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ wò, ẹ̀yin méjèèjì ẹ̀ ń lọ nìyẹn. Go and tell them Tell every one of them that the Yoruba people are going. Èmi ò ní láti ní káwọn kan kọ́ àwọn tẹ́ ń jà fún yẹn, àwọn tẹ́ ń bá ṣe yẹn, wọ́n ò ní gbọ́. Ẹ fi yẹn sílẹ̀. We are talking about the lives of the people now. Do I bother about those watching Big Brother? No. Ṣáwọn tí wọ́n ti ra iye wọn lèmi fẹ́ máa bá argue? Àwọn tó ti ra iye ẹ mọ̀ tó pè kọ́ ra iye èèyàn, ṣáwọn yẹn ni mo fẹ́ máa bá argue? Should I read the doctor's message to you? She's just sending a message. I'm sure those in America are just going to bed. Good morning, Koiki Media. It is well with you this morning. The light and the blood of Jesus upholding you. Any power and the principality that conspired, concoct, plan, or desire to hurt or harm you, the earth shall open up and swallow them. That is the doctor I spoke to last night. The message is coming at about 6:59 a.m. UK time. The time there is America is different. They shall arise and collide with the Rock of Ages. They shall be consumed by the fire of the Holy Ghost in the mighty name of Jesus. Amen. That is the message I've just received. Don't try. Don't even let your mind, má jẹ́ kí ọkàn ẹ kó wò pé n tí Koiki ń sọ yìí, àwọn wo lọ́bẹ̀ níṣẹ́, ta ló rán níṣẹ́ yẹn, torí ibi tí ọkàn ẹ bá ti ń lọ síbẹ̀, òun fúnra ẹ ní baba ńlá problem. I have told you, I am different from the others. Go and watch the first part one of the broadcast. I told you categorically. Mo kí àwọn tí Oman, ẹ kú ìgbáradì October 1st. The rally we hold around the ìlú tí wọ́n bá ti ṣe rally yẹn, á jẹ́ pé something is not right. Kódà wọn ní èmi ò ní dé embassy, wọ́n kàn máa jókòó àwọn bíi 10. Ìlú tí wọ́n bá ti ṣe rally ntí agbédání, á jẹ́ pé something has gone wrong. A máa gbàwẹ̀ lórí ẹ̀, a máa communicate. Ṣe rí iṣẹ́ tá à ń ṣe, à ń communicate with the spiritual realm. Nigeria will break up physically very soon. On the spiritual realm, it has been completed. A very good morning. The spiritual realm of it has been completed. What we are doing now is, okay, Yoruba World Congress, ẹ kò lead wa, ẹ pilot wa, liberation, kí ni àwọn tí Comrade Victor Taiwo, ẹgbẹ́ ọ̀kan, àwa ní ẹgbẹ́ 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 ẹgbẹ́, but àwa la máa gbára wa sílẹ̀. We all are going to liberate ourselves. Good morning and welcome on board. +447594050979. But before you call, Mama Yosun, all right. Ẹgbẹ́ra ńlẹ̀ mà, my doctor.
Ẹ káàárọ̀ o.
Wọ́n ń gbọ́ yín pátápátá. Ẹgbẹ́ra ńlẹ̀.
Ẹ káàárọ̀, Sister Wùnmí ló ń sọ̀rọ̀ láti US, Maryland.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Aago 2 òru la wà mí báyìí wọ́n Mò ń gbọ́ Koiki Media loud and clear.
I know Thank you very much.
Mo kàn ní kí n kémi náà kí n tún dá sí láàárọ̀ yìí ní fọládùá.
Ẹ fún wa ní Ẹ fún wa ní prayer.
Ẹ̀dẹ̀ tó ń encourage.
Ẹ ṣé gan ni mà. Ẹgbẹ́ra ńlẹ̀.
Ah, mo fẹ́ fún prayer ni o.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Yes.
Wọ́n gbọ́ gbọ́ yín.
Bíbélì, I'm a Christian, yes.
Bẹ́ẹ̀ni.
Bíbélì sọ fún wa ní Psalm 27. Mo sọ̀rọ̀, mi ò ní Yorùbá Bible, but English Bible ni mo ní.
Go ahead. Ẹ go ahead ma.
Ó sọ pé the Lord is, mo máa personalize it. So it's gonna be, "The Lord is your light and your salvation. Whom shall you fear? The Lord is the light, is the strength of your life. Of whom shall you be afraid?" Ní àárọ̀ yìí, ní agbára Ọlọ́run, Olúwa ní ìmọ́lẹ̀ àti agbára yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí ọmọ Òdúdúwà ká jogún ọlá wa, kí adé wa, ká gba adé wa, Ká dìde kúrò nínú dọ́ọ̀tì àti erùpẹ̀ tó fẹ́ tì wá mọ́.
Àmín. Àmín.
Gbogbo agbára tí ó ń bẹ ní ọwọ́ Ọlọ́run, òun ló máa fi gbé wa, ló máa fi yọ wá.
Àmín.
Agbára tí Ọlọ́run fi gbé Jésù dìde ní ìsà òkú ní àtà ìjọ kẹta, á gbé wa jáde kúrò nínú contraption tó ń pè ní Nàìjíríà.
Àmín. Àmín.
Ní àárọ̀ yìí, mo gbà á ní àdúrà wípé bí ilẹ̀ ṣe mọ́ tí ẹ̀yìn kòkó kì í dí òrùn ní ọwọ́, gbogbo ẹ̀dá alààyè tó ń mí, tó ń jẹun, tó ń mí, wọn ní ní agbára lórí wa láti dá wa dúró.
Àmín.
Ní agbára Jésù Kristi tó ní gbogbo tí a bá fẹ́ ṣe, tá a bá ti gba òun gbọ́, tó ti di ṣe fún wa. A máa lọ ní àsọmọdúà, a máa dúró nídùú ọmọ ẹlẹ́yẹ, ọmọ ológo, nítorí ọmọ ológo ni wá, ọmọ aládé ni wá, ọmọ oníyì ni wá. Iyì wa kò ní bọ́ sómi.
Àmín Jésù.
We will not be a renegade in the midst of the nations.
Àmín Jésù.
Níbi tí Ọlọ́run fún wa ní òye àti ọgbọ́n àti ìmọ̀dé, a gbọ́dọ̀ máa rule the world and we will rule our world.
Amen.
Agbára èṣù ni o, ẹlẹ́bọ lóògùn ni, kò ní kápá wa.
Àmín Jésù.
Ní àárọ̀ yìí, mo gbàdúrà fún Ọláyọmí Kóìkì pé bó ṣe di ọ̀rọ̀ Odùduwà mú, agbára Ọlọ́run á mú dúró.
Àmín Jésù.
Àwọn onílé Odùduwà á mú dúró, ẹ̀rù ò ní bà.
Àmín Jésù.
Àwọn akáwájọ́ ọmọ Odùduwà náà tá wà láyé tá à ń pray fún láti aago, mi ò tí ì sùn láti àgbàtà náà, èmi pẹ̀lú ẹ̀ ti sọ̀rọ̀, but mo kàn sọ pé láàárọ̀ yìí mo máa wò. Agbára Elédùmarè máa dì mú.
Àmín Jésù.
Kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí.
Àmín Jésù.
Gbogbo ọ̀nà tí a máa gbà, Ọlọ́run máa fún ní ọgbọ́n àti òye.
Àmín Jésù.
Ó jẹ́ pé òun náà lọ́lọ́run fẹ́ lò tá a máa fi get everything done. Olúwa gbé agbára ọ̀tún agbélé lọ́wọ́ tó máa fi ṣe. Àwa yòókù náà dẹ̀ support ẹ̀.
Àmín Jésù.
Agbára oṣó, agbára àjẹ́ kò ní lágbára lórí wa.
Àmín Jésù.
Wọ́n ní ọ̀nà òkè ń dín mọ́jọ́ kó má yọ, kò sẹ́ni tó mú òrùn dání. Agbára Olúwa tó ní kí òrùn máa jáde nígbà tó fẹ́ kó máa jáde, òun ló máa mú wa jáde kó nínú contraption tó ń pè ní Nàìjíríà. Ògo Ọlọ́run, iyì Ọlọ́run á bá wa, á ní ṣíṣe.
Àmín.
Àwọn èèyàn sọ pé ẹnu wa òkò, ẹnu wa òkò. Tẹnu wa ò bá kọ̀, kò tí ì tásìkò ní àsìkò náà ti tó ń sìn. Àwọn tó wá sọ pé àwọn ò ní join wa, Olúwa máa ṣe wọ́n mọ́ṣẹ́ ni.
Àmín Jésù.
Ní agbára Jésù, gbogbo ẹni tó sọ pé ah, kò tí ì tásìkò tá a fẹ́ lọ, ẹ ó ti lẹ̀, àwọn Haúsá lágbára, tó bá lágbára ni èrò wọn níwà wọ́rí ìgbà fẹ́ lọ, wọ́n ní ká máa lọ àwọn òní ìdí wa, nítorí pé wọ́n ń lo ọgbọ́n wa, wọ́n ń lo òye wa, wọ́n ń lo ìmọ̀ wa, wọ́n ń lo àsìkí wa. Àwa la gbé Nàìjíríà dúró. Tí ò bá sí àwa, ìwé làwọn ọmọ ọ̀ka, yes, tá a bá kàwé, àwọn as engineer, as doctor, ṣé kéwú kéwú wọn ló gbé aeroplane jáde? Àbí aró tilé tó lọ kọ́ bó ṣe ń wa plane, ṣé Quran ló fi ká ni? Ṣe bí English ni? Wọ́n láwọn ò fẹ́ Western education, but wọ́n mọ AK-47 lò. Ní agbára alálẹ̀, ní agbára Ọlọ́run, ní agbára ògo tí Ọlọ́run gbé wa lórí, gbogbo ẹni tó bá sọ pé àní lọ, ilẹ̀ alanu á gbé wọn mì ní.
Àmín Jésù.
Bí ilẹ̀ ṣe lanu tó gbé Abiram àti Dátánì àti ìran Rúbẹ́nì ní ọjọ́ kìíní ní Israel, bọ́lá ṣe máa ṣe ayé wọn ni.
Àmín Jésù.
A máa lọ, a máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà.
Àmín Jésù.
The time is here because Bíbélì sọ fún wa ní Isaiah 60, "Arise and shine, for the light has come upon us." Àánú Olúwa ó ti rọ̀jò lé wa lórí. Ọlọ́run kan sọ fún wa pé ká dìde.
Àmín.
Olúwa kan fẹ́ ká dìde, ká dìde nínú àánú ẹ̀, ká dìde nínú ìfẹ́ ẹ̀. Ó fún wa lọ́gbọ́n, fún wa lóye, ó fún wa ní làákàyè. Kò sí nǹkan tí àwa Yorùbá ò ní. I'm in this America, kò yẹ kó jẹ́ kí n wà bí báyìí. I am 64 years old. Ọmọ mi ti pé 36 sí America.
Kábíyèsí Ọlọ́run.
Mo dẹ̀ ní doctorate degree. Kí ni mò ń ṣe l'Amẹ́ríkà?
Doctorate degree.
Alọ́lé, mo lọ́lé kan fọ́dún 10, mi ò gba promotion pẹ̀lú master's degree, mo padà wá ṣe PhD. A lè lọ́lé kéré tí mo lè lọ́lé. Brother mi, in the last 15 years, I've suffered cancer three times.
Kábíyèsí Ọlọ́run.
Láti ìgbà tí mo ti suffer cancer, mi ò tí ì san one penny. Wọ́n ti ná more than 3.4 million lé mi lórí.
Kábíyèsí.
Tí n bá wà Nàìjíríà, ẹbí mi ò ní $3.4 million tó máa sùn lórí mi. Ọ̀fẹ́ ní gbogbo oògùn tí mò ń gbà, tí mò ń lò in the last 15 years up till now. Oògùn yẹn gbọ́ àti wọ 2 million, mi ì san kọ́pọ̀ rí. Bí ṣe jókòó yìí, wọ́n máa ń fi aago lé mi ni. Ọmọ kan ni mo bí. My son is a captain in National Guard, tó bá di kàráǹgídá kan, tó bá
Ẹ má ti sọ yẹn, ẹ má sọ yẹn, ẹ fi yẹn sílẹ̀, màmá mi.
Ẹ ok.
Ẹ wọ́n mọ tó ń bọ̀.
Àjọmáṣe ni o. Èmi àti ní àjọ máa kó lójú ni, torí pé kí ni? Ọlọ́run fún wa ní agbára, ó fún wa ní ọgbọ́n, ó fún wa ní òye. Òye náà ò dẹ̀ ní parí mọ́ wa lórí.
Àmín Jésù.
Gbogbo ẹni tó bá wá dìde tó ní àní rí ṣe,
Ó ń bá a lọ nìyẹn, ó ń bá a lọ ni.
Ó máa bá lọ ni.
Ó ń bá a lọ ni.
Ilẹ̀ á lanu, á gbé wọn.
Ó máa swallow ẹ̀ ni.
Olúwa rán wọn níṣẹ́. Iṣẹ́ tó máa lọ tó hàn ní padà dé ní agbára Jésù.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n á fi ọwọ́ ara wọn, wọ́n á fi ẹsẹ̀ ara wọn, wọ́n á fi rìn wọnú òkun pupa. Wọ́n dẹ̀ parẹ́ bí Fẹ́rò ṣe parẹ́ sínú omi òkun pupa. A ti lọ o.
Àti lọ.
Ká máa dúpẹ́ lọ àti máa fàjì. Mi ò fẹ́ ká máa ní argument pé ẹ kí ló yẹ à ń pariwo àṣẹ dá kíní kan, ká máa sọ pé Olúwo ṣe tó ti mú ẹ kúrò ní ìgbèkùn.
Olúwa ṣe Àti lọ, àti lọ.
Torí àwọn kiri burúkú yìí fẹ́ lò wá, wọ́n rò pé bẹ́ẹ̀ a máa gò títí ayé. Wọn ò dẹ̀ mọ̀ wípé torí pé a wà refined
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
láà ṣe fẹ́ máa fi jàgídíjàgan ṣe bíi tiwọn. We are not bloodthirsty. We are the people that jọ ká sọ̀rọ̀, ká discuss. But wọn ò mọ discussion. Ó ti wá tó àsìkò káwọn náà láti dìde bí ọmọ ológun.
Kò yé wọn.
Ọmọ ológun ni ọmọ Yorùbá láǹtì.
Kò yé wọn ni.
Gbogbo àwọn ogun tó ń bá wọn jà, kò sẹ́ni tó win ní wọn.
No way.
Haúsá ò dẹ̀ ní gbàgbó wa ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àṣẹ Àṣẹ Èdùmàrè.
Gbogbo agbára tí Olúwa ti fi sí wa, ájà nínú àgọ́ ara wa ní, nínú ọpọlọ wa ní, gbogbo ẹ̀ ló máa dìde, ló máa ṣiṣẹ́ fún rere.
Amen.
So ní agbára ẹ̀jẹ̀ Jésù, àti lọ.
Àmín. Àti lọ.
Ikọ́ òkè kọ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ lẹ́sẹ̀ o. Abẹ́rẹ́ kan kò lè kọ́ wọn, kò lè kọ́ wọn, àbí owó kan ò gbọdọ̀ kọ́ wọn abẹ́rẹ́ o. Bí Yorùbá ṣe ń sọ o, mi ò gbọ́ Yorùbá dáadáa, ṣùgbọ́n mo gbọ́ Yorùbá láti sọ pé kò sẹ́ni tó máa dá wa dúró.
Kò sẹ́ni tó máa dá wa dúró.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
No.
Ẹni tó bá dẹ̀ ní ká má lọ, òun ló máa fi ṣètò, àwọn máa fi pètò Nàìjíríà yẹn o.
Òun ló máa fi ṣètùtù.
Àwa máa lọ́n tiwa o. Àti èyí lọ tán. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan ni ma. Thank you very much.
Yes.
Thank you.
Lágbára Jésù, ẹ ṣé. Wọ́n ṣe ń wo Kóìkì.
Ẹ ṣé gan. No problem.
Okay, my brother.
All right, mama mi, thank you.
Bye bye.
A ti sọ̀rọ̀ láti after 12 lánàá, wọ̀ tí sùn. America is about 2 a.m. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti America, Canada, because of the different time zone. But you always know that we will bring you on board on a special broadcast. Every day we will do special broadcast for them. Tẹ́mi ò bá ṣe, àwọn another platform máa ṣe. We are moving forward. We are doing what they call mobilization. Ẹ lọ wo Belarus àti Lebanon in the last 3 days. You realize that there's been a lot of changes. Let's play our anthem. And then we still have the Muslim and the Ìṣẹ̀ṣe prayer that we believe those of you watching will join. Bàbá wa Sunday Igboho, wọ́n ní máa kí gbogbo yín. Wọ́n ní máa kí yín, mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo àwọn olórí ìjọ kọ̀ọ̀kan tó ń gbọ́ wa. They might not comment, but they are watching. But they are communicating back end with us. There's a lot of changes coming in the next week and month. Ẹ kọ́ gbọ́ tí pásítọ̀ mi máa sọ̀rọ̀ báyìí, ẹ máa wọ, ah ah. Pásítọ̀ Adépọ̀jù, ẹ rántí wọn. Màá play video wọn lẹ́ẹ̀kan sí, wọ́n ní máa kí gbogbo yín. Let's play the anthem. Okay, we have Prince that is calling. Let's take Prince quickly.
Ẹ kú ojúmọ́.
Ẹgbẹ́ránlẹ̀ Prince, good morning.
Ọlọ́run àánú á wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Mr. Ọláyọmí Kóìkí, mo kí yín pé ẹ kúṣẹ́.
Thank you very much.
Mo dẹ̀ gbàgbé pé àjọ máa ṣe débi rè ni.
Àmín Jésù.
Ẹnikẹ́ni kò ní sọnù nínú wa.
Àmín.
Ikú ò ní já ẹnikẹ́ni bọ́ lẹ́yìn wa.
Àmín.
Àfi àwọn tó bá jẹ́ ọ̀dàlẹ̀ ènìyàn. Ikú ò ní já wa bọ́.
Àmín.
Àfi àwọn tó bá dalẹ̀ wa.
Àmín.
Òmìnira tá a lè jà fún, a ó débẹ̀.
Àmín.
Láàárọ̀ yìí, mo kà kankan lórí Twitter tí Ben Bruce ń sọ̀rọ̀ pé how many times Wọ́n ṣe drag àwọn doctor lọ sí court as a result of their negligence.
Bẹ́ẹ̀ni.
I quickly reply him, "Have you ever in your life been Globe Hospital?
Bẹ́ẹ̀ni.
Why are you complaining about that now that your people are dying? Because you cannot fly abroad for medication, for treatment."
Mo pàdé ọmọ ẹ, ṣé mo pọ̀ ọmọ ẹ kan wà nínú sinimá. Mo pàdé ọmọ ẹ ní Istanbul ní last year. Ẹ̀yàn kan lọ ní Silverbird. Mo pàdé ọmọ ẹ ní Istanbul. Ẹgbẹ́ra ńlẹ̀.
Good. So adẹ̀tí rí pé torí pé ọwọ́ ń bà wọ́n. And mo máa ń sọ kíní kan sá. After the broadcast, àwọn tó ń wò yìí, wọ́n ju àwa tá à ń wò live lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pọ̀ débi wípé láàárọ̀ yìí mo ti share even sórí group Lagos State Governor, mo ti share program yìí live. Tó bá padà gbọ́ àti mọ̀ pé mi ni mo pè. Ẹ bàbá, àwọn ìyá ti tẹ̀lé wa lẹ́yìn. I want to pluralize it, I don't want to mention you alone. Àwọn ìyá ti tẹ̀lé wa. Àwọn tó ní ayé ti tẹ̀lé wa. Àwọn alálẹ̀ dẹ̀ ti tẹ̀lé wa.
Wọ́n ti tẹ̀lé wa.
Ní I told you about ọba kan. Yeah, it's like you spoke with him sometimes ago.
A ti sọ̀rọ̀ yẹ. Bẹ́ẹ̀ni.
Ọba yẹn sọ fún mi wípé àwọn ń kóra àwọn jọ torí àwọn mọ̀ pé àwọn máa gbọ́ lọ́jọ́ kan. Ṣùgbọ́n kí Kóìkì jọ kó má dákẹ́, kó dẹ̀ má dúró. A máa débẹ̀ sá. Bọ́ mo fẹ́ sọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Ẹni tó bá lóun amẹ́ni ọ̀la náà máa mú ọ.
Ọ̀la ni.
Àwọn alálẹ̀, mo sọ̀rọ̀ yẹn lọ́jọ́ kan, gbogbo ẹni tó bá lépa ẹ̀mí Kóìkì tàbí ẹni tó bá gbàbọ̀dé lórí program yìí, àwọn alálẹ̀ ló máa mú. Ilẹ̀ ló máa mú ẹni yẹn. Ẹni tó bá ní kò ní ṣeé ṣe. Bí wọ́n ṣe gbójú ewúro sójú ọmọ ọlọ́mọ táwọn èèyàn sọkún.
Tàn sunkún lójoojúmọ́.
Bẹ́ẹ̀ láyé máa gbó ewúro sójú tiẹ̀ náà.
Tàn sunkún.
My brother, ikú kan ò ní pa yín tọmọtọ ara o.
Àmín Jésù.
Àádẹ́jọ délẹ̀ lérí ẹ̀.
Àmín Jésù.
Tàbá wá débẹ̀ tá a jọ sọ̀gbọ́n bẹ́ẹ̀.
Àmín.
Olórí burúkú ò kí ń fẹ́ràn olóríire o. Àwọn tí tún lọ. Inú mi dùn pé mo ní strength láti sọ̀rọ̀ lé.
Bẹ́ẹ̀ni, it's been a while.
Your prayer is working for me.
Thank you very much, Prince. Ẹ ṣé gan.
I can see it very well.
Àlàáfíà tó ara.
Ṣé olórí burúkú kò kí ń fẹ́ràn olóríire? Ọ̀pọ̀ àwọn tó wà ní orílẹ̀-èdè yìí, Nàìjíríà yẹn, olórí burúkú ló pọ̀ nù wọn.
Olórí burúkú ni wọ́n, ọmọ kankan.
Wọ ẹ̀mí òkùnkùn ló ń jọba nú ayé wọn, torí ẹ̀ ni wọ́n sì fẹ́ ká lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n fẹ́ ká lọ.
Àwọn òde wa nígbà àdẹnu ṣubú sọ́nà. Bá a ṣe máa sọ́nà ni àwọn alálẹ̀ máa gbà á. Àwọn tó làṣẹ máa fàṣẹ sí. Ẹ tí bá ti ń rí wọn tó ń ṣubú lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tó bá fẹ́ dènà wa, bí wọ́n á ti máa ṣubú tí wọ́n ní dìde nìyẹn.
Wọ́n máa kúrò.
Tá bá lágbára lọ́sàn-án, wọn ò ní dòru. Tá bá dòru, wọn ò ní dọjọ́ kejì.
Inshallah.
Kéré lọmọdé tó kó ìmọ̀ bọ̀, àwọn ó lọ láyọ̀, á dẹ̀ padà.
Inshallah.
Torí ọwọ́ kì í lọ́wọ́ oko ọ̀nà àìmábọ̀. Àwọn kọjá láàrin iná, iná òdẹ̀ ní tó wà. My brother, olórí ogun ni yín o. Ogun òdẹ̀ ní gbé yín mi táyà tọmọ.
Àmín Jésù.
Ẹ̀ẹ́dẹ́ sàṣeyẹ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Thank you very much, sir.
Thank you, Prince.
Ẹ kú iṣẹ́.
Ẹ já sáré parí our anthem and then we will continue with the broadcast. Once again, we are now part 90. As soon as we have our machine, our machine is on its way. Tó bá ti dé, gbogbo part 1 to part 90, a ṣe máa wá upload ẹ̀ padà sórí YouTube. Some people have missed a bit of our program because they are not on Facebook. We are not on Twitter this morning. Àmọ́ bí táwọn ọmọ Oòduà yín tó fi fóònù tàfi ń ṣe Twitter àti wà lálẹ́ àná. So we are not on Twitter, but we are on Instagram. And I always say good morning to those on Instagram, especially my sister, my auntie, my brother. I don't know who is behind the object view. Yoruba should stop cherry picking for protest. Any protest that will bring down this evil constitution, Yoruba should take the opportunity to join. We have created a group, a Telegram group for the rally. We are mobilizing across the world, globally. Tẹ́ bá nìkan globally, rally will take place. But ẹ jẹ́ ká gbọ́ anthem wa náà.
Ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ kí a máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòtún tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. They are waiting for us and we haven't got the time. We continue with our topic that we are not moving away from. And let us focus on that topic. There's a lot of distraction out there. But as people, as Omoluabi, as Ọmọ Káàárọ̀ Oòjíire, our own concern is how do we come out of this contraction? I will play some of our other media broadcasts in the last 24 hours. I will go at random so that we can just understand that there's a lot of work that is going on. I will just play be like 2, 2, 2, 2 minutes. A lot of broadcasts that took place in the last 24 hours. Let's take the one and the powerful one among us. A woman of a very strong will. Tẹ́ bá mọ iṣẹ́ tí Òṣàtọ́lá ń ṣe, kò lè má ó lè má reveal gbogbo ẹ̀fẹ́ yìí. Each time tí bá ń pe Òṣàtọ́lá, I know the reason why. She's communicating spiritually to those that needs to be communicated to back across the globe. Gbogbo ibi tí àwọn tó jẹ́ alálẹ̀, àwọn oníṣẹ̀ṣe, Òṣàtọ́lá is bringing them to say ẹ̀ máa dá sí tó wà nílẹ̀. Bí a ṣe ń communicate tí mò ń bá àwọn pastor sọ̀rọ̀, I can tell you iṣẹ́ ń bọ̀ tá a ṣe máa ṣe. We will appeal to all those that are still alive tó jẹ́ ṣéwù pátápátá. Mo kí gbogbo àwọn bàbá ọmọ bàbá wa Sheikh Adam Radiallahu Ta'ala ni a kí gbogbo wọn. Sheikh Adam, ẹlòmíì lè máa mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, but àwọn tó mọ Sheikh Adam Abdullahi Al-Ilory, àwọn tó mọ bàbá ònù. Ọmọ ọdún àyín ti jí, mo ti gbọ́ wọn lókè, mo ti gbọ́ wọn. Ẹ jẹ́ kí n play kó tó di pé màá kàn máa lè fẹ́ lọ check ẹ lókè. Ẹ jẹ́ kí n play just a bit of Sheikh Adam Abdullahi Ìlọrí Radiyallahu ta'ala ni. Àwa ń kí gbogbo àwọn ọmọ wọn, à ń kí gbogbo tó fi sílẹ̀ tó ń mí, à ń kí gbogbo àwọn ọmọ wọn. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn olórí ìjọ lórí ìjọ bó ṣe ń pè láti Nàìjíríà, wọ́n ń pè láti Amẹ́ríkà, wọ́n ń pè ní Canada. Ah, ẹ̀mọ́ ìtàn ń pè ní Sheikh Adam. Mo kí gbogbo àwọn ọmọ wọn tó fi sílẹ̀, màá dárúkọ gbogbo wọn. That's Sheikh Adam. Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkò. Málà ò kírun lẹ́yìn bàbá yẹn tó fi kú. Radiyallahu ta'ala ni. Málà ò kírun lẹ́yìn ẹ̀ tí bàbá fi jáde láyé. Àmọ́ mo wá ń bẹ, mo ń fi wákàtí yìí lásìkò yìí, Mo fi ń bẹ gbogbo àwọn ọmọ bàbá. Ẹ mọ̀ pé Yorùbá tiwa, nígbà tá a ti kúrò nílé, ó ti lọ díẹ̀, àmọ́ màá dáhùn orúkọ yẹn bó ṣe yé mi mọ́. Àkànjí, mo fẹ́ kí part ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí, ẹ bá mi cut ẹ̀, just this part. Ọmọ yẹn ti dìde, ẹ jẹ́ ń lọ sókè, máa padà wá bọ̀. Ẹ jẹ́ ń play video bàbá yẹn kan tí màá fi padà dé.
Bó ti dàrú fún àwọn Yorùbá gan, bẹ́ẹ̀ lọ dàrú fún Sultan Bello gan.
Ń bọ̀. Okay, what happened there? Ṣe jẹ́ gbà tí mo dìde. Okay.
Lórí ibi tí ó dá wa sí yìí, lórí ibi tí òdòdó ara, lórí gbogbo ìfẹ́ tí ó jọrọ fún wa nínú Ìlọrin, lórí gbogbo àánú tó lọ́n ṣe fún wa nínú Ìlọrin náà, àti lórí oríire tó lọ́n ṣe fún wa, pàápàá jùlọ lára àlùfáà àṣẹ Ali Sani Muhammad Sambo Adagbo.
Okay, looks like that video's got a problem. Ẹ jẹ́ ká lo ìmíì.
Wọ́n lè bá sí wọn la fáwọn àgbẹ̀ lọ́tọ̀. Ilé ìyá tiẹ̀ àwọn àgbẹ̀ lọ́kọ̀. Ogun Ísírẹ́lì wá dé. Ísírẹ́lì wá jagun ní 1948 kọ́. Ísírẹ́lì wọ́n á ní wọ́n lọ bí àbá náà wípé ṣé àwọn ará ilẹ̀ àwọn ìbò tí à ń bá jà yìí ṣe kí náà fún mi. Àbá náà bẹ̀rẹ̀ ní ìjọ náà. Táwọn ti bẹ̀rẹ̀ ní ìjọ náà nù. Wọ́n ní ọlọ́sẹ̀sẹ̀ wá yá àwọn ni wípé kò rí bẹ́ẹ̀ ni bó ti rí nù. Ọ̀pọ̀lọpọ̀ wa náà là á máa gbé ọ̀rọ̀ míì fọ́rọ̀ míì tó bá ti jọra wọn. Lẹ́ẹ̀kí òsì fọ́rọ̀ bá jọra wọn ká fi gbé kalẹ̀. Àmọ́ ẹni tí ń wádìí ọ̀wá wádìí wípé torí bó ti yé ẹ mọ̀ ló ń sọ. Ẹni tí wọ́n wádìí ọ̀wá gbọ́ yọgbọ́ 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 tóun yọgbọ́ tóun lọ́wọ́ á gbé gbogbo ẹ̀ sórí òṣùwọ̀n yóò gbé sórí ẹ̀ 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 wọ́n ti pè kíní alágbẹ̀dẹ lọ́wọ́ àgbẹ̀ sórí iná tí alágbẹ̀dẹ fi yan góòlù yàtọ̀ sí fi yan yẹ̀pẹ̀ kúrò lára yẹ̀pẹ̀ góòlù, yọ wá fi góòlù nìkan. Ó dìgbà tí tàn bá dà báwọn ká tó máa pè é nìtàn. Náà ó jẹ́ bí ọ̀nà mẹ́ta tí a sọ nìyẹn lórí ọ̀rọ̀. Àwọn Yorùbá wá gbé dání, wọ́n wá rí wípé àwọn ìpìlẹ̀ Yorùbá wọ́n wá láti Gábàsì. Ọ̀yàtà. Wọ́n á padà rí wípé wọ́n wá láti Gábàsì. Màá náà ní wípé láti yọ oòrùn ńlá ti wá. Yóò tọ́. Ibo la ti wá wá ní àti oòrùn wọn ò mọ̀ mọ́. Ọ̀nà owó lágbà wá ọ̀rọ̀ àrùn. Bó ti dàrú fún àwọn Yorùbá gan, bẹ́ẹ̀ lọ dàrú fún Sultan Bello gan ní ìtọ́kọ̀. Sultan Bello tó wà nù ìbákọ̀ mẹ̀sùn ọ̀ dàrú mọ́ náà lọ́wọ́. Ayọ̀ ni ìtumọ̀.
Ní ojú ewé kẹta nínú Samuel Johnson náà, ó ní àwọn Yorùbá wọ́n gbà pé wọ́n wá látọ̀dọ̀ Lámúrúdu, ọ̀kan nínú àwọn ọba Mẹ́kà tó ní àwọn ọmọ ọmọ, ìkan nínú wọn ní Odùduwà, òun ni baba ńlá bàbá àwọn Yorùbá.
Nàmúrúdù ló pè ní Lámúrúdù. Nàmúrúdù ló pè ní Lámúrúdù. Ọwọ́ á ní baba ńlá
Baba ńlá Odùduwà.
Ilé baba ńlá Odùduwà. Odùduwà kì í sọmọ Ọlọ́run mọ́, ọmọ ọmọ Lámúrúdù lọ́nà kan. Ilé ìwé sọ wípé àwọn professor Department of History Ilé Ifẹ̀ ń bo wọ́n wà. Sọ̀rọ̀ ni wọ́n ní ẹ̀yìn tó.
Àwọn ọmọ ọmọ Lámúrúdù náà lẹ́yìn Odùduwà, òun tún ni àwọn ọba ìlú Gòbírí àti ti Kúkàwá tó jẹ́ ìran nínú àwọn ìran ilẹ̀ Haúsá.
Ó sòótọ́ mẹ́ yẹn wípé àwọn tí wọ́n jọ bá Yorùbá rìn ẹni àwọn kíni.
Inú wọn ni àwọn Gògòbírí.
Gòbírí, àwọn tí wọ́n ń jẹ́ Gòbírí yẹn, àwọn Gàmbàrí ńlá yìí sí Gàmbàrí. Gòbírí ni wọ́n, ara Mọ́sàrí làwọn náà, ara Mọ́sàrí ni wọ́n. Wọ́n tún wá sí ilẹ̀ dúdú ní wọ́n fi jẹ́ Gòbírí. Ọ̀yà.
Àti Kúkàwá.
Kúkàwá làwọn Bọ̀rọ̀nù, ìlú wọn ni Kúkàwá. Àwọn Bọ̀rọ̀nù, àwọn ti tẹ̀lú púpọ̀ púpọ̀. Dónàmà, ńgbà tí Dónàmà ń ṣe ọba lérí wọn, àwọn Dónàmà kìíní, Dónàmà kejì, Dónàmà kẹta, àwọn Dónàmà lọ jàrá, lẹ́yìn náà àwọn Búlálà wọ́n tẹ̀lé wọn lọ jàrá, lẹ́yìn náà àwọn Om wọ́n tẹ̀lé wọn lọ jàrá.
I'll pause that for a while. Mo wá appeal, mo ń bẹ̀ wọ́n, mo ń bẹ̀ gbogbo ohun tí tó ń mí tí bàbá fi sílẹ̀. I'm gonna mention their names and so many other individuals. I might not pronounce the name properly, but I'm sure those that knows them will be able to help me to pass the message. Pé n tí a gbé dání, n ta fẹ́ gbà yìí, kí wọ́n bá wa dá sí. Ọ̀rọ̀ Oòduà tá gbé dání tí bàbá Sheikh Adam Radiallahu Ta'ala ni. Let me give you a bit of the background of him from what we know. Sheikh Adam Abdullahi Al-Ilori was born on 1917. He passed on in 1992. Was a leading Benin Nigerian Islamic scholar. He was born into the family of the late Sheikh Abdul Bak Ali Ilori, who was one of the sons of Abdullah A. Malik, scholar and author of several books in the Arabic language. I am pleading with his children that are still alive. I am pleading with all the Moricas. We are pleading because that's into one lay. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Sheu Moshood Jubril pé kẹ́ bá wa dá sí tó wà nílẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Sheu Moshood Jubril pé kẹ́ bá wa dá sí tó wà nílẹ̀. Ẹ bá wa ṣàdúrà fúnlẹ̀ Yorùbá ká lè rọ́nà kọjá. Ẹ bá wa fi àdúrà kí àwọn ọmọ káàárọ̀ òjìrè lè ráyè kọjá. Back in Ilorin in the state of Kwara in Nigeria, Sheikh Adam Ali Ilori Radiallahu Ta'ala finished his Quranic humanity and studied all the Islamic science of the religion. He was then initiated into the Sufi and the Qadiriya way and took the wide from his teacher, Sheikh Adam Namaji Afidinki. He used to attend the Wazifa at the Sheikh Adam Wazia, as revealed by Sheikh Muhammad Adam Ali Ilori.
He also created Markaz Trained Teaching Center in 1952, which today offers not only classical Arabic teaching but also technical and vocational training. Mo wá appeal, mo ń bẹ̀ gbogbo àwọn ọmọ bàbá tó kù láyé. Mo ń fi wákàtí mo fi ń bẹ̀ wọ́n ni. Mo ń fi wákàtí mo fi ń bẹ̀ wọ́n. Ó bẹ̀rẹ̀ lórí bàbá wa Sheu Moshood Jubril pé ẹ bá wa dá sí tó wà nílẹ̀ yìí. Ẹ bá wa dá sí tó wà nílẹ̀. Ẹ ṣàdúrà fún ọmọ káàárọ̀ òjíire, ẹ ṣàdúrà fún ilẹ̀ Yorùbá kí ọmọ káàárọ̀ òjíire lè kúrò nínú oko ẹrú Fúlàní tí a wà. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ bàbá wa, ọmọ bàbá Sheu Adam, kó bá wa dá sí tó wà nílẹ̀. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Mọ̀dírù Sheu Morikas. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Sheu Abdullahi Adams. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Sheu Adabi Gamawali. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ bàbá wa Sheu Tauban Adams. Orúkọ tèmi á máa jẹ́ Ọláyọmí Kóìkì. Lẹ́ẹ̀kan sí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ gbogbo yín. Mo mọ̀ pé message ó máa dọ́dọ̀ yín. Ẹ bá wa dá sí tó wà nílẹ̀ yìí. Let's leave that and continue with the broadcast. A very good morning and welcome again as we continue. Let's touch on some of our own media that I said I wanted to touch on. Just 1 or 2 minutes. This was
Ẹ fi ṣe wash.
This is Oshatola yesterday.
Ọláyọmí Kóìkì náà, àwọn náà máa pè mí. Ah, ó bá dùn. Tẹ bá pè mí, màá jẹ́ yín. Bẹ́ẹ̀ ni. Ṣe rí nínú àwa tá à ń ṣiṣẹ́ ọ̀rọ̀ Odùduwà Republic yìí, ká fi ọkàn kan ṣe ni, ọkàn tá a dẹ̀ máa fi ṣe. Tẹ bá máa jẹ́ ọ̀ṣáká, kí gbogbo wa jẹ́ ọ̀ṣáká. Tá a bá máa jẹ́ òṣoko, kí gbogbo wa jẹ́ òṣoko. Ṣe rí oòrùn tó ń kan lálálálá yìí, ká má bàa bá oòrùn wọ̀, ká fi ọkàn tó dára ṣe iṣẹ́ Oòduà, torí wípé kí ni àwọn ẹgbàá rúmọlẹ̀ wọn ò méré, wọn ò máa wà dà. Ẹ̀fún ò ní fún wa o, èdè ò ní dì wá o.
Ẹ má sọ pé oògùn ò dáa, ẹ má sọ pé oògùn ò dáa. Èyí tó jẹ́ ń bẹ lọ́dọ̀ wọn àwọn bàbá wa, ẹ má sọ pé oògùn ò dáa, ẹ má sọ pé oògùn ò dáa, ẹ má sọ pé oògùn ò dáa. Èyí tó jẹ́ ń bẹ lọ́dọ̀ wọn àwọn bàbá wa, ẹ má sọ pé oògùn ò dáa, oògùn kà ní kò dáa. Ẹ má sọ pé oògùn ò dáa, èyí tó jẹ́ ń bẹ lọ́dọ̀ àwọn bàbá wa, oògùn kà ní òwúlò. Oògùn dáa púpọ̀ tá a bá rẹ̀ èyí tó jẹ́, èyí tó bá jẹ́ ó dáa púpọ̀ jàre. Ọ̀pọ̀lọpọ̀ òró oògùn tó jẹ́ ni wọ́n fi ń sọ pé oògùn ò dáa, pé irinṣẹ́ èṣù ni. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má sọ pé oògùn ò dáa, olóògùn ní sọ pé àbíkú. Oògùn ló gbé mi dé ilé Olúbíkin, Torí pé Olúbìkín lọ́kọ́ jáwé, oògùn yìí náà ló gbé mi délé Ọ̀sán Ìbíkin. Ọ̀sán Ìbíkin náà lọ́kọ́kọ́ wa gbò. Béèyàn ọba lówó lọ́wọ́ tí kò sì lóògùn tó jẹ́, ayé asán lolúwa rẹ̀ wá. Bólówó bá rí nífín, tọ́ba àbíjòyè bá yan ni jẹ, oògùn la fi dá wọn lẹ́kun. Àbá àbá rẹni tó gba ya ẹni. Oògùn kan ní kò dá. Gbogbo ẹ̀yin tó mọ lílò ewé àti ẹ̀yin tó mọ lílò egbò, ẹ máa sà, yóò sì máa jẹ́ fún yín lọ́lá Elédùmarè. Oògùn tẹ́ ẹ̀ sà mọ́ lọ́jọ́ kí tàwùsá ti Fúlàní máa wọlé sí yín lára, kí wọ́n máa nàka ọ̀dẹ̀ sí yín nímú. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n lóògùn tó jẹ́ lọ́wọ́, ẹ kàn sí wọn. Oògùn lọ́lọ́jọ́ kan pọ́njú orí ẹni lọ́lọ́jọ́ gbogbo. Ẹ má sọ pé oògùn ọ̀dà, ẹ má sàwọn èèyàn lọ́nà mọ́, oògùn kan ní òwúlò. O lówó lọ́wọ́, o ní láárí, o tó wá lóògùn re. Ẹjẹ́ á máa gbáradì, ìjàgbára ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Public tí wọ́n bá láwọn ò ní gbà lẹ́rọ̀, Adékúnlé Àràká wọn gbà lélẹ̀ ọjà rẹ̀.
Mr. John
Ẹ̀rù òbodò ọmọ àràkà, ẹni tí ó wẹ̀dọ̀ lóminú ń kọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó tó pín. Ẹ jẹ́ káwúsá máa lọ, ẹ jẹ́ kí Ìgbò máa lọ, káwa Yorùbá náà dádó Oòduà Republic. Mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lórí ẹ̀ pátápátá. Èyí jẹ́ èyí ọ̀jẹ́ lágbájá dá àtàmẹ̀dù ọ̀dá ẹ̀dí akíkà nínú àdàmọ̀ ọjà Yorùbá.
Few more minutes with Toshatola, we move to the next person.
Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́sídìí ọmọ ẹlòmíì. Gani Adams gbà fún okú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí wọ́n ń sọ̀rọ̀ jáde lórí Oòduà Republic, mo kí yín, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Ewé á máa jẹ́ fún yín, egbò á sì máa jẹ́ fún yín. Oògùn ká ní ọ̀dá, ẹjẹ́ á sóògùn ká lè là, ká lè là káká, ká fóògùn ìgbára wálẹ̀. Ìran Oòduà, ká jáwé káwa gboníṣẹ́ àwọn baba ńlá baba wa. Àwa náà lárógun mọ́tìdí ọkùnrin ogun. Ẹ̀rí àwọn baba wa tó bá gbọ́ bá. Adékúnlé Àràká lèmi jẹ́, gbẹngbẹlẹ́kù ni mí tí ń tàbí tó wù mí, ọkùnrin ogun, òkúta ní omi tí ìkígbe òtútù tí ìbẹ̀rù rùn. Àní ẹ má sọ pé oògùn ọ̀dà, irinṣẹ́ èṣù ni, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Olóògùn ní sọkọ àbíkú mo ṣe wí. Bólú bá fọwọ́ lágbani lójú àsìkò ògùn dásẹ̀rí àfún.
We leave that. It's just to tell us that the work that is going on to you might be evolving, might be small, but it's making the impact that the Creator wants us to make. Imagine that if no one is talking about all these, how do I know what is the intention or what ìwà pẹ̀lú ẹ̀wà pé n tí òun náà rò lèmi náà rò? Báwo ni mo ṣe máa connect pẹ̀lú ẹni tó wà ní Israel tó ń bá wa sọ̀rọ̀? Báwo mo ṣe máa connect pẹ̀lú màmá wa Abbey tí Elédùà ọba gbéṣẹ́ ilé gbogbo wa lọ́wọ́? Ẹja tún wọ another media. I'm just trying to remind ourselves that the work is an ongoing. Màá reverse from their last broadcaster or their presenter on Oodua TV. Ẹja gbéra ńlẹ̀.
Akúkú ṣeé ṣe mo mọ̀, akúkú ṣeé ṣe mo mọ̀, akúkú ṣeé ṣe mo mọ̀, torí mo gbàgbọ́ pàá ṣeé ṣe. Bàbá mi, ẹ ṣeun. Àṣẹ rí orin yìí, ó ti pẹ́ ta ti máa ń kọ orin yẹn. Bóyá téèyàn bá wà nínú ìṣòro àbí irú nǹkan tí à ń jà fún yìí, tí èèyàn bá ń kọ orin yẹn tó dẹ̀ ní ìgbàgbọ́, ó di dandan ó máa ṣeé ṣe. Ẹ ṣeun, á kúkú ṣeé ṣe, ó máa ṣeé ṣe. Ilẹ̀ Oòduà tá à ń lé yìí, gbogbo wa la jọ máa débẹ̀. A ò ní fẹ́nikẹ́ni wa ṣàwátì. Gbogbo àwọn tó bá ní ká má gba ilẹ̀ Oòduà, la ò ní gbà lójú wọn, ẹ̀yìn wọn la ti máa gbà. Bó ṣe máa rí nìyẹn.
Bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sí orí ètò wa. A kí yín káàbọ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé, ẹ máa bá wa pín ètò yìí. Àkọlé ọ̀rọ̀ wa tèní ni báwo ni ẹ̀yin ṣe ń gbáradì lórí October 1st ní ìpínlẹ̀ tí ẹ̀yin wà. Àwa tí a wà ní, bẹ́ẹ̀ ni o, bàbá mi Dayọ̀ is gone. Ó ti gone gidi ni o. Tárúkọ mi gan bá wà lẹ́yìn gone, a tún fi sí i. Gbogbo àwa tí a wà ní gbogbo orílẹ̀-èdè, ẹ jẹ́ kí gbogbo wa gbìyànjú láti jáde ní October 1st, bá a bá ṣe lè pọ̀ tó. Mo lè fẹ́ kí gbogbo wa máa ṣe nǹkan kan, at least gbogbo wa, bírú àwa tí a wà ní òkè òkun yìí, ìzètí táwa náà lè kọ sórí platform wa pé à, ẹ̀yin tẹ́ bá wà ní ìlú báyìí, bí for example, fún àpẹẹrẹ, ẹ jẹ́ n fi Italy táwa wà níbí báyìí kí n fi ṣe àpẹẹrẹ. Irú àwa tá a wà ní Italy níbí báyìí, a lè kọ sórí kíní wa pé à, gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní ìlú Italy tẹ́ jẹ́ ọmọ ojúlówó Oòduà o, ẹ kàn sí wa o, ẹ kàn sí wa. So tó bá kàn sí wa àti ibẹ̀ lọ, a máa máa gather ara wa jọ because, ẹ ṣeun bàbá mi Michael, láti ibẹ̀ lọ a máa máa gather ara wa, èrò máa pọ̀ because kíní protest tá à ń sọ̀rọ̀ ìbérò bá ṣe pọ̀ sí làwọn media ṣe máa cover wa sí. Ẹ má jẹ́ ká gbàgbé yẹn o pé ó ṣe pàtàkì. I need the crowd, I need the crowd lórí ọ̀rọ̀ 1st of October tá à ń sọ̀rọ̀ nípa èyí. Crowd wà very important because torí tí crowd ò bá sí, kò ní yá wọn media lára. But tó bá rí wípé a pọ̀, àwọn náà rí pé ẹ kí lélẹ̀, àwọn people yóò máa fẹ́ gbà mọ́. Ẹ jọ̀ọ́, láti wákàtí yìí lọ, gbogbo wa, ẹ jẹ́ ká máa gbìyànjú, tó bá jẹ́ lójoojúmọ́ ni àbí ní ìṣẹ́jú ìṣẹ́jú, kódà kó jẹ́ wákàtí wákàtí, ẹ máa pín kiri, kẹ́ máa kọ́ síbẹ̀ pé à, gbogbo ẹ̀yin ọmọ Oòduà tẹ́ bá wà nílùú Italy, ẹ kàn sí mi o. Gbogbo ẹ̀yin ọmọ Oòduà tẹ́ bá wà nílùú Germany, ẹ kàn sí mi. Gbogbo ẹ̀yin ọmọ Oòduà tẹ́ bá wà ní Libya, tẹ́ bá wà ní UK, tẹ́ bá wà ní US, ẹ kàn sí mi.
For the benefit of our family that do not understand Yoruba, I have said it that we must continue to also speak about what we are talking about in English so that we carry along as many people as possible. What the presenter is just trying to say is, wherever you are around the world, as we continue to promote the October 1st rally, we need the numbers. Without the numbers, they will not take us serious. But the more we are, the better. We understand that some countries, there will not be as many Yoruba people like those in Georgia. I think there are about three of them from what I am aware of. But in United Kingdom, in America, America has got different states. You don't literally have to travel to New York, especially because of the situation of the coronavirus. But you can all gather somewhere in Maryland, in Chicago, in California, like a city center where you can all congregate with the banner, with the flags indicating Oduduwa children are going. And let the world pinpoint that there's something that is happening. Sherry, I'll tell you something, the way the world talks. The more they can see the same thing simultaneously happening in France, Italy, Germany, the international media will pick, ìkan ló máa pick. Then they will want to know, okay, is that the same message? Look, that is the way media works. We call it crawler. Ó máa ń crawl ni. How do you know that Facebook knows that you post something that is not meant to be there? It's a crawler. The moment tó bá ti fi sí báyìí, crawler yẹn ti pick it. It's a software. They will know. Ah, ah, aṣọ ìṣe pọ̀ báyìí. Yorùbá Nation, Odùduwà Republic, flag, gì, gbà. A máa gba banner, a máa gbàlù, a máa loud it, a máa play music. It's going to be peaceful, but we are just sending a signal. That signal is preparing our exit. Nigeria is breaking already. From the spiritual realm is gone. In Tokuni, we want to deal with the physical aspect of it. Ẹ jẹ́ á tún lọ sọ́nà other presenter from the Oodua TV.
Ẹ jẹ́ ká pín ètò yìí o, ẹ jẹ́ ká máa pín ètò yìí, ká máa love and like button.
Àṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́.
Lawrence, ẹ bá wa share, Ẹ bá wa share, ẹ bá wa share.
Bí a bá wo ìyà tó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa.
Ẹ jọ̀ọ́, bá wa pín káàkiri gbogbo ẹ̀yin ọmọ Odùduwà tọkàntọkàn.
Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá fi òtítọ́ inú ṣe iṣẹ́
Olúdélé ẹ bá wa share, ẹ bá wa share. Ẹ jẹ́ ká máa share sórí page wa, orí platform wa, ẹ jẹ́ ká máa share káàkiri.
Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn
Adélékè Adédèjì.
Okay, I want to move that forward just to know what she was talking about. Then we will move. Sorry, hello.
Adélékè Adédèjì, ẹ káàbọ̀.
Ẹ jẹ́ kí á rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tó ti lọ.
Let's go into another one, and this is
Fẹ́ sọ pé nǹkan báyìí báyìí báyìí, ẹ bira yín.
Ṣe rí àwọn ẹlòmíín wà, làákàyè wọn, ibi tí Ọlọ́run bá wọn fi sí, àwọn ti yọ kúrò. Làákàyè èèyàn kan wà bẹ́ẹ̀ náà, ó pe rẹ̀ ní Deji Cars. Ó ní come to Nigeria and talk about it. Ẹ mọ̀ pé làákàyè ẹ̀, ọpọlọ ẹ̀, wọ́n ti gbé kúrò níbi tó wà.
Ṣé ẹ ti ké nǹkan tí ẹ ti fojú, ẹ ti mójú tó nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín? Kí lẹ ti ṣe ti pé àwọn èèyàn jọ kẹjọ sọ̀rọ̀ àìwá o? Ẹ ti gbọ́ ń pa ẹ ti ṣe a ti gbọ́ ń pa Odùduwà TV radio movement o. Nínú movement yẹn o, n tí wọ́n ń sọ fún wa ni pé àwa gan ká bẹ̀rẹ̀ sí ní wo àdúgbò wa o, ká bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn iṣẹ́ tí ẹ ká ṣe, ká bẹ̀rẹ̀ sí ní kóra wa jọ pé nǹkan kan ò tòrò lọ́dọ̀ wa ládùúgbò wa, kí la lè ṣe sí tá a bá kọ́kọ́ pé papọ̀.
Yesterday, we spoke to, I won't give you the total number, Okada riders. I'm prepared. Ó máa dàbí magic fún wọn ni. Mo ní sọ̀rọ̀ tí mo ti bá wọn sọ̀rọ̀. But I had a video conference call with Okada Rider Association somewhere in Southwest yesterday for more than half an hour. We are preparing. In Tombo, á dàbí magic.
Tá a bá jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, káwọn ẹni tá a máa lọ bá, tí wọ́n bá wá dá wa lóhùn, ká gbé wá sórí Odùduwà TV radio, wọ́n á gbé síta fún wa, wọ́n á tú gbogbo kíní ìta, wọ́n á tú síta fún wa. Àwọn èèyàn lè mọ̀ pé àwa gan á jókòó. Àmọ́ tá a bá kàn jókòó, tá a bá kàn sọ̀rọ̀ ẹ, tá a kàn sọ pé kíní kan ẹ, kíní kan ìgbà tá à ń bára wa, ọ̀rọ̀ yẹn ò ní yanjú, ò ní yanjú. Ibi tẹ́mi ń bọ̀rọ̀ lọ nìyẹn. Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ṣé tá a bá ń pe aago ní tí àwa fẹ́ ṣe, ẹ jọ, ẹ tó bá lè fún wa ní àwọn nǹkan. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan ni. Ẹ jọ̀ọ́, bá wa pín ní àwọn GoFundMe àti.
Then you don't ask a stupid question. Your stupid question is come to Nigeria and talk about it. I don't have to come to Nigeria and talk about it. So if you say you don't pass insult like a presenter, you are a stupid person to ask a stupid question to ask me to come to Nigeria. Kí ni wọ́n ṣe? Is Nigeria working for you? Are you in Nigeria? You can call the show. I have time for so many comments. I read the comments. He's asking, the person is on Instagram. Question to be tó sọ ni mo ti sọ fún yín tẹ́lẹ̀. Ó ní come to Nigeria and talk about it. Ṣe rí i pé brain ẹ̀ is gone far away and I'm responding to it. He's now replying back to say you don't pass an insult as a presenter. Am I your Tunde Ednut or Linda Ikeji? Or do you think I'm a blogger that comes here? I said I want to break that shit whole country. Is it working for you? Ṣé o ti jẹun láàárọ̀? Ṣé o níná? Ṣé ẹ níná? Pẹ̀lú magazine àní ṣe ẹ níná? Ṣe ẹ níná? Ṣé o ní medical care? Ògbọ́n tí mummy wa tó pè láti Amẹ́ríkà ni wọ́n ti ná more than $3 million láwọn lórí. Ṣé ìjọba Nàìjíríà ṣe náwó léwọ́ lórí? Even tó bá tẹ̀ ń gbé níta, èmi ń bí nì. Because sometimes we have people that cannot reason. Oh, you must come to Nigeria to talk about this. What I'm talking here is already inside Aso Rock. Ọ̀dẹ̀. Ntẹ́mi ń sọ níbí báyìí, ó wà lọ́wọ́ wọn nínú Aso Rock tí wọ́n ń debate lé lórí, tí wọ́n mọ tó fẹ́ ṣe, tẹ́rù ń bà wọ́n.
Àti petition àti àwọn nǹkan àgbẹ̀ yẹn, ó ṣeé ṣe torí mo kàn ní kí sáré wọ ni ẹ bá wa pin ẹ tẹ́ ẹ bá mo ṣe ó ṣeé ṣe kí wá rí àmọ́ ẹ bá wa pin ẹ.
The number to call, the number to call, you can engage. That's why I call it interactive platform. I will respond to you.
+447594050979. Ẹ bá mi lọ post number yẹn sórí Instagram ẹ̀ tẹ́ ń wò wá. Ṣọ̀gá lọ fi nọ́mbà wá sórí Instagram kó pè wọlé ká gbọ́ tọ̀dọ̀ tiẹ̀. We say Nigeria is not working. You are telling me come to Nigeria and talk about it. Because people cannot reason. I've just told you yesterday and today. Let me read, let me post that. Mo ṣì máa play gbogbo àwọn media tó kù. But you know, sometimes, you know, you read the comment, you talk about it, and then it takes you a little bit into the diversion. But we're still on the same track. Let me go into part of what we discussed late last night. And this is Belarus. What I am doing, I am mobilizing. It's called mobilization. It's going around the world. And that is the same thing all the media are doing. That is why I've been playing some of those media. But let's take us to Alena. Alena is a journalist in Belarus. And this is what she said. And this was posted on the 8th of August at exactly 19:28. The number to call, if you want to call, I'm talking to Deji, +447594050979. And you can only talk based on not what I have said, but I want you to prove to me that I have to come to Nigeria to tell Nigerians and the Yoruba people that Nigeria is working. Okay, first time on your program as a presenter. I said, I don't call me a presenter. But you're asking, you've listened to a conversation for more than, you see, the thing is, people want you to come to Nigeria and talk what I'm talking now. Even if you have joined a program for the first time, it only takes a learned and educated Yoruba man. Kò ń ṣe málà là ń bá sọ̀rọ̀ nísìn. We are the one of the most educated. Even gan tó o bá lọ sí school, àwọn parents ẹ ti kọ́ ẹ nínú ilé. Okay, let's talk. Let's go this way. Okay, I have a caller coming through. Let's take that caller first.
Hello, ẹ kú ètò. Ṣé rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, olórí burúkú ni wọ́n. We don't have to gbàdúrà fún wọn àbí ká ṣé rí àwọn kan wà, wọ́n fẹ́ bà nǹkan rere jẹ́ ni, and we have to put them on course. Èpè ńlá, gbogbo ẹni tó bá tí ìyà ń jẹ ní ilẹ̀ Oòduà lónìí tó ń kú oró, Ọlọ́run á fi bẹ ìdílé ẹ̀ wò tó bá jẹ́ pé kí ìyẹn ṣe wà We don't need to plead for anybody now.
Ẹ káàárọ̀, màmá wa Yẹmí Folúkẹ́.
This is the time of pé a máa ṣe ìpele wọn tó bá jẹ́ àṣẹ yẹn bá wà gidi, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ká máa bù fún gbogbo kan yẹn á ṣẹlẹ̀ sáwọn ìdílé ẹ̀, ayé wọn ò ní dáa pẹ̀lú gbogbo àwọn tó rán wọn wá. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Okay. Ẹ jẹ́ àṣẹ fún ní benefit of doubt. The number again is +4475. Wọ́n ti post number yẹn sórí kínní, but I don't know how to pin it with the Instagram. What if send it sórí ẹ̀ fún ẹ? If you scroll back, you'll see it. There's two sides to everything. That's why I want you to call. I have told you to call. This is a show that we communicate, and yes, you have the right to say your mind. But let me say something. Let's give an example when Tolulope died, or when you are in your house. Do you need to listen to every conversation before you know pé, ah, nǹkan sọ yẹn, ó dà ń pọ̀rọ̀ mi ló ń sọ? You are asking me to come to Nigeria. So that means o understand nǹkan tí mo ń sọ nìyẹn. Tó o bá understand anything, even if you are here for the first time, from what you are saying, even if you are here for the first time, as anybody that have joined us for the first time, kí là ń sọ? Nigeria is a shit old country. It's not working. And you are telling me to come and talk about it in Nigeria. Do I have to come to Nigeria to talk about it? Or am I talking about it that people are hearing? And I said àwọn olówó yín, Dangote ń gbọ́ nǹkan tá à ń sọ, Ọ̀tẹ́dọ́lá ń gbọ́ nǹkan tí mò ń sọ. The number is +447594050979. I'll tell you, ẹ ní láti bu ẹfilẹ̀ fẹ́mi, ẹ focus on the conversation. But we just want to educate some people.
Ẹ pé ètò sà.
Yeah, gbéra lẹ̀.
Jẹ́rí nínú ó wà nínú àdìsá ànábì kan. Ànábì tó bá dẹ̀ ìgbẹ̀yìn ayé, ó ní yorí híbùlì dúnìyà, ọmọ ìdí èèyàn máa wá ayé, yorí híbùlì mọ́ọ̀là, ọmọ máa wá owó, owó tẹ́kọ̀ máa ṣe ìṣirò fún lẹ́yìn tó bá kú tán. Jẹ́rí gbogbo kíní ìgbà tí mo rò dáadáa, Nàìjíríà ní kíní ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Ó tún sọ pé ó ní àwọn èèyàn máa bẹ̀rù èèyàn, nǹkan tọ́lọ́run dá. Ẹ̀wẹ̀ tó sọ̀rọ̀ yẹn sí ìsà, ẹ̀wẹ̀ tó sọ̀rọ̀ yẹn, ó ń bẹ̀rù èèyàn tọ́lọ́run dá. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹgbọ́gbọ́n sáà o. Ṣẹ́ni most àwọn tó ń tako Odùduwà Republic, wọ́n ń bẹ̀rù nǹkan tí Ọlọ́run bá dá ni. Kò dẹ̀ sí nǹkan tó kàn àwa lágbín agbọ́rọ̀ Ọlọ́run ti gbòdúdú alẹ́ fún wa.
Àti pe nọ́mbà yẹn lẹ́ẹ̀márùn-ún, wọ́n ti post ẹ̀, ó sì tún béèrè nọ́mbà.
Ní agbára Ọlọ́run sá.
Ó ṣe gan. He's asking a question. That means he's a learned person.
And I want him to call. The number is still open. I'll repeat the number. Oh, you can't say it. Ẹ bá ń post the number yẹn again. Ó náà wọ́n rí. Ẹ bá ń post ẹ̀ tẹ́ ń wò wá lórí. Ṣọ̀gá iṣẹ́ ò ló ṣe post number. Continue to post the number on Instagram tó máa fi. Mo fẹ́ kó pè wọlé. Because we need to educate people. Àwọn tí mo bá sọ̀rọ̀ ní Okada rider lánàá. Ṣé rí gbogbo táwa máa ń sọ pé amalgamation wọ́n mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe lọ bọ́ ṣe ń wò lánàá ni. Ṣe rí tí mo sọ pé òyìnbó ló má jù wá, ẹlòmíì ò gbọ́ rí, but n tí I agree sí is pé tá bá dá dúró, ọlọ́pàá tó máa dá yín dúró lórí títì bẹ́ẹ̀ ṣe ń rìn káàkiri yẹn, ọmọ Yorùbá ni. Ah, wọ́n níbẹ̀ ni wọ́n náà wọ́n agree sí yẹn pé tòótọ́ ni, olórí burúkú nígbà àwọn málà tó wà lórí títì. That is what we called educating the people. But this individual have listened to me. This is the second time I am doing the Instagram with 40 minute Instagram. Even if you have joined under 1 minute, but for you to say I should come and talk about this in Nigeria, that means you know that there's a problem in Nigeria. So why do I have to come to Nigeria and talk about it? When what I'm talking about is already in Aso Rock, DSS is watching, MI5 is watching, FBI is watching. Ó rò pé wọ́n watch. Má post number mọ́, tó bá ti rí kẹfí sílẹ̀, kò serious. What happened? You want more? You want more? Oya, come, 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 yá lọ fọwọ́ ẹ̀. Pẹ̀lẹ́, ẹ jẹ́ á padà sórí bàbá Shell Adams kí n fi lọ tọ́jú ọmọ yín, kí n lọ bá fọwọ́ ẹ má fọwọ́ dọ̀tí síbẹ̀. Okay, we have Deji Kazeem is calling us. Gbéranlẹ̀, Deji. One minute. Still connecting.
Kìíní ti pẹ́. Hold on, baba.
Yeah.
Tó bá yẹ kó mọ̀ pé mi ni mò ń message ẹ, wàá mọ̀ pé mi àti ẹ àtijọ́ wà lẹ́nu kínní.
Okay. Yeah.
Ṣé ní kò ìsànà? So anybody have their opinion to insult me.
Oh, hold on, hold on. Then connect my speaker. Hold on, then connect my speaker. Hold on. Okay, ẹni tó ń sọ̀rọ̀ yìí, London ló wà, mo mọ̀ dáadáa. Mo ti mọ ẹni tó ń sọ̀rọ̀ nísìnyí, mo mọ Instagram handle ẹni. Hold on, hold on, hold on, then hold on, hold on, then gbé wá sórí speaker, Deji. Hold on, màá gbé wá sórí speaker, just be patient. So that mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́ nǹkan tó ń sọ dáadáa ni. Yeah, come here, come here, come here. Ó yá, gbéra ńlẹ̀. Ó ti wà lórí speaker nísìnyí. Ó yá, gbéra, gbéra ńlẹ̀. Come, come.
Now, Yomet, tó o ti rántí mi sí, I'm glad o ti rántí mi.
Yeah.
Kò dẹ́ ṣe ní kò sànù láti jọ
Nọ́mbà ẹ̀ wà lórí fóònù mi náà. Nọ́mbà ẹ̀ wà lórí fóònù. Ìbí iṣẹ́ rẹ̀ mo ṣe dárúkọ Dèjì. Yeah, gbéra ńlẹ̀. Mo ń gbọ́.
Ṣé nǹkan tí mo sọ yìí ẹ?
Má sọ̀rọ̀ lọ.
Everybody ń gbọ́. Yeah? Gbogbo àwọn tó ń pàṣẹ sọ, there is always two sides to every story. Ṣé ká máa kọ̀ nǹkan? Ó ní meaning tó pọ̀ rẹpẹtẹ. Nǹkan tí mo kọ, "Come to Nigeria and say this," doesn't mean pé ò ṣe máa fẹ́ gẹ̀bọ́ Nàìjíríà kó wá sọ̀rọ̀. Nǹkan tí mo kọ ni pé a lot of people need to be educated about this thing in Nigeria. Simple. A lot of people too, don't take me wrong. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan. Èèyàn tó ṣépè, èpè tó ṣẹ̀kù lè ràn mí.
No.
Àwọn mọ̀lẹ́bí ẹ̀ ló ṣépè.
No, má worry.
Ṣé you get what I'm saying?
Okay.
Now ìwọ fúnra rẹ ti rántí ẹ tí mo jẹ́.
Mo ṣe ní rántí.
Ó lè ti mọ̀ pé mi ò sínú.
Nọ́mbà ẹ̀ wà lórí fóònù mi náà.
Ìlọsíwájú Nàìjíríà lèmi fẹ́.
No. Hey, má wá lọ síwájú Nàìjíríà o, Yorùbá lásán o, má sùn lọ.
Ìlọsíwájú Yorùbá. Okay, let me present it that way. Ó mọ̀ mí fúnra rẹ̀ one on one.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé mi ò sí níbi ọ̀tẹ̀ àbí mi ò sí níbi gbogbo nǹkan pé kọ́ máa sọ bá kọ́ máa sọ àwo. Ṣé ti yé? But ìgbà tẹ́mi kọ message yẹn, yeah, the understanding came out wrongly.
So èmi mo interpret ẹ̀. Okay.
You understand? That was why I keep saying this, saying I've been seeing your program many times. Kò sẹ́tọ̀ máa fi tí ò ní rí sọ. Ṣé you get me? Nàìjíríà ni mo wà currently, mo dẹ̀ ti wà bí láti March.
Ah, kí ló ṣẹlẹ̀?
Sọ fún mi, kí ni ìjọba Nàìjíríà ṣe fún mi tí mò ń benefit? Èmi mò ń power generator lé. Ṣé ti yẹ? Ọ̀nà mi, èmi ni mò ń ṣe.
Ìgbà wo ló travel?
But nǹkan tá a jọ ń sọ, nǹkan kan náà la jọ ń sọ. But àwọn tó gbọ́ àti wọ́n fúnra rẹ̀, you all got me wrong. Do you understand?
Yeah.
You got me wrong.
Okay.
Ṣé nǹkan tí mo sọ yẹ?
Ó yé mi.
Tó bá pẹ́ London la wà, tí nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, which is this about COVID. I was and I had COVID. Nàìjíríà ni mo ti discover pé mo ní COVID. You understand?
Ah, ṣé
At least mo get assistance tó lè fún mi.
Ṣé COVID ló ká ẹ mọ́lé ni?
COVID ló ká mi mọ́ Nàìjíríà náà.
Bàbá o.
Yeah.
Bọ́ kí ló tó
Òun ló jẹ́ kí n tù wá Nàìjíríà yìí. And I just feel pé, oh, kí mo fẹ́ máa rush lọ sí.
Ṣo ti wá feel better?
Hello?
Mo ní ṣo ti wá feel better?
No. I've been up for very long time. I did a lot of interview with TV programs and all that to educate our people about this COVID and all that. But surely, èmi kàn fẹ́ correct.
Mi ò lè wá ṣiṣẹ́ bí akúrò ní London kí wá kówó mi wá sí Nàìjíríà kí wọ́n máa fi ta tẹ́tẹ́ òun lọ̀rọ̀ olóṣèlú dé. Pé because a lot of nǹkan wà tẹ́ pé we need to look into it. Tẹ́ pé àwọn ìjọba wa kọ̀ wọn ò wò ó. Tó ti yé wọn, èèyàn tó bá fẹ́ wò ó náà, tẹ́ ẹ̀ bá gba tọwọ́ ẹ̀, ó láti darapọ̀ mọ́ yín ni. And I'm not ready for all that.
O lè ní wọ́n.
Me and you, we personally spoken about a lot of things about Yoruba and all that. You understand?
Ó yé mi.
So tó máa fi wá mú mi wá sọ pé ẹ tó bá fẹ́ sọ̀rọ̀, ṣe máa bọ̀ lẹ́kọ̀ọ́ wá sọ.
Mo tẹ kúkú mọ̀ pé I didn't know that that was your handle anyway. So, but I think I misinterpreted, but that's fine. At least you've clarified. Yeah, because I was wondering that why do I have to come to Nigeria and talk about it?
But now, when you now realize who is talking, you can easily say what
Ah, orúkọ àná, orúkọ ẹ wà lórí fóònù mi, orúkọ ẹ ló wà lórí fóònù mi, Deji Kazeem. Mo mọ ẹni tó ń sọ̀rọ̀.
Deji Kazeem.
Yẹ mo mọ̀.
Yeah. Orúkọ mi wà stable, ó wà store sórí fóònù tiẹ̀ gangan.
Yeah, mo mọ̀.
Mo fẹ́ pe Níkẹ́ pé kí sáré pèrè nọ́mbà ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ok, ah, Sori ní sí pé orí pé sori pé ní sí ìwọ ní nọ́mbà tèmi, èmi dẹ̀ ní nọ́mbà tiẹ̀.
Let me call you direct.
So that's nbọ̀lọ́ wa.
Ọmọ tó ṣẹlẹ̀ sí mi Nàìjíríà, ìlú yẹn máa tó sọ yìí ni.
Ìlú burúkú.
SIM card ibi iṣẹ́ mi sọnù ní Nàìjíríà yìí. Wọ́n dẹ̀ fi pè. Ó accumulate bill mi ní London sí £1,080.
No, oníke Mo gbọ́ nǹkan tó sọ.
Mo lè lọ bá. Mo lè lọ bá ẹni táìlẹ̀ tí mo lè lọ bá. Kò sí flight, kò sí nǹkan, náírà ni mò ń ṣẹ́ sí pound láti sọ mortgage mi London. Ṣé ìyá ló fẹ́ pè nílùú? Ẹ́ mo wá sọ èèyàn kan ń gbé pè.
No, I think no, that's fine. I think it was just because when that message came, I mean, I read all the message, but mo tẹ mọ̀ pé handle ẹni Instagram handle yẹn.
Sọ pé kọ́ post number, ọ̀ tí post number.
No, wọ́n ti post ẹ̀,
It was good, it was too fast.
Wọ́n ti post ẹ̀, wọ́n post ẹ̀, wọ́n post ẹ̀ sẹ́.
Later ni mo ṣe rí, later ni mo ṣe rí ìtọ́ post.
O mọ̀ pé network Nàìjíríà, network burúkú ni.
Èmi ò sí bí kó má da ìlọsíwájú gbogbo akẹ́jọ́ tẹ́nìkan ò bá ní. Ọdún mélòó la fẹ́ máa fi gbé UK? Tí a fẹ́ gbé UK for the rest of our life?
Èmi ló ń sọ fún ni.
Tell me.
Èmi ló ń sọ fún ni.
Ilé làbọ̀ sí ní oko náà.
Òun ni.
But ilé ò bá sàn, báwo lèèyàn fẹ́ wálé?
Ẹ̀bọ̀ kí ló tó ti bá àwọn ìbọn ti evacuate àwọn èèyàn wá padà náà láti bá.
Evacuation flight tí o sórí àwọn èèyàn ló ń sọ bó ṣe ń sọ.
Wàá kọ̀ Yeah, but Ẹ̀bọ̀ flight yẹn ti pọ̀ tó ti wà táwọn British ti kọ́ àwọn èèyàn padà.
bó ṣe ń sọ yẹn. Ẹ ó yé mi sórí gbà tó ń ṣe gbogbo yẹn. Yeah, the procedure is a bit higher and èmi fọgbọ́n dúró fún léyà.
Ok, ah, ó fẹ́ jẹran ọdún nìyẹn.
I've not had the layer in Nigeria for the past 17 or 18 years. Yes.
Wow, 17.
Mo ṣe fọgbọ́n dúró. In fact, mi ò tí ì gbàwẹ̀ Nàìjíríà láti 20 years mo ti kúrò Nàìjíríà. First time tí máa gbàwẹ̀ tí máa ṣe Ramadan.
Kábíyèsí Ọlọ́run. Tó máa ṣe kinní ní Nàìjíríà.
Ẹ̀hẹ́. So kò ṣe pé bóyá kọ́kọ́ rọrùn àti wọ́n sọ pé yá máa bọ̀.
No, that's fine.
Nǹkan tí mo mì ní pé wọ́n ní láti polongo ẹ̀.
No, we are working on it. Well, at least ìwọ náà ti wà ń lé nísìn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń jẹ lẹ́nu lọ́mọ.
Ah, yeah, bẹ́ẹ̀ nǹkan máa jẹ.
Ẹlòmíì, àìmọye èèyàn tó ti jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ ọmọ ẹ̀ mọ́ tiẹ̀. Ó ti jẹ́ lẹ́nu. Tó nǹkan táwọn èèyàn wá mọ̀ nìyẹn pé a ní láti motivate àwọn èèyàn bí yìí o. Tó máa ṣe kí tó máa bẹ̀rẹ̀ sí polongo kíní tó máa ṣàlàyé fún wọn, tó máa fi yé wọn.
Àníṣe àwọn tí mo bá sọ̀rọ̀ lánàá, àwọn ọlọ́kadà rider wọ́n ṣẹ́rí gbogbo táwọn máa ń ní amalgamation wíwẹ́ ọmọ Oòduà ti bẹ̀rẹ̀, kò ní jẹ́ àgbádùn. Ṣẹ́rí gbogbo táwọn máa ń ní ẹ.
Ṣé gbogbo àwọn people tó ń bá sọ̀rọ̀? Yẹ òun bá wọn sọ̀rọ̀ based on wọn wò pé àkọ́kọ́ àgbọ̀n lẹ́tọ̀ọ́lé rẹ̀.
Mo jẹ́ kọ́ mọ̀, mo ní eléyìí ń ṣe Tinubu o, torí ẹ ti eléyìí ń ṣe bàbá rere, bàbá kẹ́ o.
Tó ń gbọ́ mi?
Ee, mo ń gbọ́.
Níbi tá a wà yìí, yẹ àwọn èèyàn wa, ó dàbí ìgbà tó kúrò láti isolation center ṣó ti yẹ.
Ok, o lè ìwọ lè fún wa ní information. Ok, já kọ́kọ́ sọ̀rọ̀ lórí isolation center yẹn. Sí, I mean, o lè fún mi ní one or two information about it. Is COVID-19 real in Nigeria? Because a lot of
It is real. It is real.
Okay, yeah.
Ó mọ̀ ní tí mo sọ fún ẹ kó real.
Báwo ni wọ́n ṣe? Ok, fún mi ní experience lọ́dọ̀ tiẹ̀. Yeah.
Ibi tó ti lab tó ti ń ṣe test. Tó ti ń test gbogbo test. Lab yẹn ló ti ń ṣiṣẹ́. In fact, one of those who run the test.
Ṣé ní Nàìjíríà? Ní Nàìjíríà?
Yes.
Okay.
She's one of those who run the test. Yeah. Now, téèyàn bá sọ pé kò real, tó ti yẹ kò real Nàìjíríà, yẹ nǹkan tó sọ yẹn, tó mọ̀ pé ẹni tí nǹkan ò ṣẹlẹ̀ sí rí, Yẹ òun ló máa ń sọ ìsọkúsọ.
Kò lè mọ̀.
Nígbà tí wà ní isolation center, I did a lot of interview which I will look for some and send to you.
Ẹ bá ń send ẹ, okay.
I have a lot. Channels TV, AIT,
Wow. How come I didn't pick all these?
I don't know. In fact, if you go on YouTube, you will see some of my interviews. Ọmọ báwo yẹn ṣe ń bú mi ni? Tó sọ pé mo gbowó lọ́wọ́ government, mo ṣe bẹ́ẹ̀ ni mo ṣàwo ni.
Irọ́ ni o.
Because agreement wa bẹ̀ ni pé a ní group nínú yàrá wa. And agreement wa ni pé tá a bá ti bọ́ta o, ká polongo ẹ̀ fáráyé kọ́ mọ̀ pé tòótọ́ ní kí ní ìṣẹ̀lẹ̀.
Okay, I think
Kí Ọlọ́run ọkùnrin tó ń ṣe ó ṣàmọ́ bí ṣe rí. Tó ń ṣe fìrìgbọ̀n jù mí lọ.
Mo mọ̀. Ó wá knock.
Tó bá wúkọ́, tó bá ń bì báyìí, á lè tún máa jàgbé, á máa tọ̀ sára. Mo fi títóbi Ọlọ́run bá ṣe lẹ́rìí.
Kábíyèsí ẹ̀.
Èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, Hasan lórúkọ ẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, outside, wọ́n débẹ̀, wọ́n ń treat ẹ̀ lọ́wọ́, wọ́n gún lábẹ́rẹ́, kò mọ̀ pọ́n gún lábẹ́rẹ́. Kò lè sùn. Ó ń bì ní bí egbè nígbà tó lọ sí bathroom, tó lọ sí toilet, tó lọ yàgbẹ́. Ó ń bì, ó yàgbẹ́, ó dẹ̀ ń sunkún nínú toilet. Èmi ni mo ṣe lọ pé àwọn nọ́ọ̀sì pé kọ́ wá bá kọ́ tó ṣe mú wọlé. Wọ́n fún lábẹ́rẹ́ bíi méjì, kò mọ̀ bọ́ fún un lábẹ́rẹ́. Ọmọ èèyàn tó kú lójú wa bẹ́ẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ máa parọ́ fún ẹ? I stayed there for 17 days.
17.
My wife stayed there for 2 days. So yeah, I'm telling you honest truth.
Àgbọ́yé.
Ṣé ti yẹ? Sórí tó bá jẹ́ pé Odùduwà ló máa sọ wá. We have no choice than to go.
Bẹ́ẹ̀ni, we have to go.
But the problem is this: you are doing these things with your real heart. Èèyàn mélòó ló ń fẹ́ sáré tẹ̀lé yàn? Sórí ibi tọ́rọ̀ lóye lọ́nsìn, àwọn èèyàn ń jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ ọmọ wọn.
Ó máa pín, ó máa fọ́, kò lè continue bẹ́ẹ̀ náà ni.
Kò lè continue.
Kò lè continue. So èmi ń fẹ́ lọ́wọ́ ni bí táyà ni. O mọ̀ pé tó bá o mọ̀ pé wọ́n ń drive dáadáa. So tó o mọ̀ pé tó bá dẹ̀ ń drive, o láti gauge táyà.
Tábà rírù tiẹ̀ bíi mélòó kan tó jáde sí tọ́dẹ̀ rẹ̀, kó ṣe pé ṣùgbọ́n pé téèyàn bá ta, èèyàn máa ń tọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ta tí ó tọ̀ fún ló dẹrun onídìí tó ti yẹ.
Àgbọ́yé.
A ní jókòó sí London ká máa polongo ẹ̀.
That's why we are mobilizing.
Láti wà lórí ilẹ̀.
No, we have a lot of mobilization going on. I can assure you that. Mobilization, àní lánàá sẹ́, up to Kogi State, meeting was going on. Mobilization ti wà tó ń lọ ní Nàìjíríà gan. But the problem is, you know that ọmọ afẹ́ suppress it. They don't want the message to come out. It's gradually. Okay, wọ́wọ́ at least wọ́wọ́ okay nísìnyí wọ́n lè wà lórí Instagram. But wèrè wọn náà lè wo lórí Instagram o, but kàkà bẹ́ẹ̀ mo like ẹ máa dárúkọ ẹ all the time. Mo like ẹ tún ní ẹdùn pàdé mi lèmi náà máa ń wo ìdí kọ̀ọ̀kan tó máa ń ṣò, but ṣé yẹn gangan ló máa gbà wálẹ̀ nínú nǹkan tó wà nílẹ̀ yìí?
Yomi.
Mo ń gbọ́ ẹ.
Yomi. Yomi, Yomi, sórí òtítọ́ ọ̀rọ̀ ó korò gan.
Àwọn èèyàn fẹ́ gbọ́ òtítọ́.
Ní títóbi Ọlọ́run bá mi ò ṣòṣèlú, mi ò dẹ̀ lẹ́bí tó ń ṣòṣèlú wọ́n tó bá ṣe ká ló ṣe. Ó béèrè ìbéèrè kan lọ́wọ́ mi, oníṣètò tọ́ ni COVID wà Nàìjíríà, mo lè dé lóhùn níbẹ̀. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ní isolation center, mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ̀ yìí ní Yaba isolation center, IGA àbí kí ló tí mo wà at the point tó ní bẹ́ẹ̀ bá borí Ọlọ́run mọ́ra, Ọlọ́run ò ní fẹ́ bẹ́ẹ̀. At the point mo ń béèrè lọ́wọ́ ara mi, ṣé Nàìjíríà mo wà?
Kábíyèsí ẹ̀.
Ọlọ́run ọba wọ́n ṣètọ́jú fún wa o. Yọ̀mí, lẹ́yìn bọ̀bọ̀ Italian tó lọ yẹn, àwa ní next set, àwa la pariwo síta fáwọn èèyàn ń pé bọ́n ṣe ń ṣe test ń pẹ́, bọ́n ṣe ń ṣe. We fought a lot of battles there because I have about four guys from London nínú ward mi.
Ní same kìíní kan isolation center yẹn.
Yes, ní isolation, wọ́n tọ́jú wa o. Wọ́n ṣètọ́jú wa o. Nítorí yóò sí Ọlọ́run wà bẹ́ẹ̀, àdè gbọ́dọ̀ borí Ọlọ́run mọ́ra. Nígbà ló lè ṣe tó nǹkan tó ṣe fún wa. Mo fi títóbi Ọlọ́run bá ṣe lẹ́yìn fún ẹ. Nígbà tá a wà ń bẹ̀, àwọn tó ní underlying issue tó yẹ pé ó serious, àwọn ló ń pa. Èèyàn kú náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èèyàn kú, wọ́n dẹ̀ ń record ẹ̀. Gbogbo nǹkan torí Nàìjíríà ó lè má jẹ̀bi tó pé tán, ṣùgbọ́n nǹkan yàtọ̀ sí bó ṣe ń wà tẹ́lẹ̀. Nǹkan yàtọ̀ sí bó ṣe ń wà tẹ́lẹ̀. Wọ́n ṣe text, wọ́n ń record ẹ̀, wọ́n dẹ̀ ń sọ figure ẹ̀, wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀. But a lot of our people are still saying kò sí, kò sí, kò sí, kò sí.
Nígbà tí wọ́n ń donate owó tó wò dé sálẹ̀.
Ẹ ah, torí gbogbo yẹn náà ní tó bá di pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ tó lu àìlédè bẹ́ẹ̀ tó ti yẹ gbogbo nǹkan tó máa.
Ṣé orúkọ tiẹ̀ ní Kazeem Deji Ogunsakan top Premium Times?
Mi náà, Yọmí, kí ló tún béèrè yìí?
No, mo ń wo ok, mo ń wo lórí, mo fẹ́ wo dáa pé report yẹn mo fẹ́ kà lórí kíní ni.
Lórí YouTube.
Mo fẹ́ fi wọ lórí YouTube.
Ọmọ báwo yẹn ṣe bú mi ni.
Kí ló tó ń bú ẹ?
Pa olè ní
Ọmọ èèyàn tó sọ pé ọmọ èèyàn tó fẹ́ mọ reason tí mo ṣe ń ṣe lè tán fẹ́ lọ wádìí ẹ̀, mo dẹ̀ ó máa kú ni. Tó bá lọ wádìí ẹ̀, ó máa kú ni, because ìyà táwọn èèyàn ń jẹ ńlẹ̀ kò ń ṣe kékeré náà.
Yomi, ọmọ mi náà, ọmọ bá látijọ́ bẹ̀rẹ̀ náà.
Àti wà tipẹ́, bẹ́ẹ̀ ni.
Látàyè nothing nothing látijọ́ bẹ̀rẹ̀, you know that.
Bẹ́ẹ̀ ni. All right, jẹ́ fún ẹlòmíì láàyè, màá pè é lẹ́yìn ètò. So it was all right then.
Alright, no problem.
Okay, so but ìgbà ló máa padà nísìn? Ṣé British ń ṣe evacuation?
Àwọn British ò ṣe evacuation.
Wọ́n ti stop. But I think the international flight is coming soon back anyway. The coronavirus. All right, báńkì àwọn àtọmọ ẹ. All right, let's go back to another caller. Good morning, caller. I think this is an American number. Hello. Ó dà pé nurse lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí náà, mo láì gbọ́ ṣe bomú wọn. Ẹ káàárọ̀ sà, ẹ káàbọ̀ sórí ètò. Yeah. We can hear you. Go ahead.
Okay.
Go ahead.
Hello, good morning.
Good morning. Go ahead.
Hello, good morning.
Go ahead. We can hear you. Good morning.
Okay, ẹ ṣé gan ni.
Ẹ káàárọ̀.
Abẹ okay. Ẹ ṣé gan ni. I've been talking to you as well. Èmi náà máa ń sọ̀rọ̀. So ọmọlára lọ́dún sọ̀rọ̀ láti Amẹ́ríkà. Ṣé ti rí? Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a lè máa bára wa sọ, a máa mọ̀ pé yes, nǹkan tí gbogbo àjọ ń fẹ́, òun gbogbo àjọ ń ṣiṣẹ́.
Òun ni.
Ó máa ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe ni.
Ó dẹ̀ ti ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe ni.
Tó ṣe máa ṣe é ṣe ni pé àwọn tó bá ti ní kó ṣe é ṣe, wọn ò ní bá lọ. Ìwọ̀n èèyàn tó bá ti ní kò ní ṣe é ṣe.
Òun ló máa bá lọ.
Wọ́n máa bá lọ.
Òun ni. Òun ló máa bá lọ.
Tẹ bá pé 20, tẹ bá pé 200, tó bá pé 20, tó bá pé 200, ọ̀gànjọ́ òru níbi tí mo wà lọ́jọ́ tèmi.
Mo mọ̀.
Amẹ́ríkà ni mo wà.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
So tó bá ní àwọn èèyàn tó bá ti ní ó máa ṣe é ṣe, wọn ò ní bá lọ o.
Wọn ní láti worry.
Gbogbo ẹni tó bá ti ní kò ní ṣe é ṣe, a máa ṣe lẹ́yìn ẹ̀.
Ó máa bá lọ ní. Kò sọ́gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ni, kò sọ́gbọ́n ẹ̀.
Tẹ̀bí tara tọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ tẹ́ ń ṣètò pátá.
Thank you very much.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣètò tó, ẹ kì í sọ nǹkan tá a fẹ́ tó. Èèyàn kan Máyégún, ẹ máa pè nítorí òun náà ń ṣiṣẹ́, ẹ máa fi orúkọ ẹ̀ sí. Inú gbogbo wa ń dùn àti ní flag ní gbogbo orígun mẹ́rin àgbáyé. A máa protest October 1st all over the whole world. We have access. Any part of where you are in the world, you have your freedom right. Àwọn tó wà Nàìjíríà, kọ́ ṣe ìwọ̀nba tó bá lè ṣe. Kọ́ ṣe ìwọ̀nba tó bá lè ṣe because wọn ò ní security tó. Àwọn tó bá dá wọn dúró Nàìjíríà, àtẹ̀bí tara wọn, wọ́n tẹ́bí ń bẹ̀.
No, no, Security máa wà, a máa gbé oríṣiríṣi nǹkan dìde ní October 1st.
Anybody wọn sẹ́
Oríṣiríṣi nǹkan ló máa gbé dìde. Òòṣà wà níbi tó wà. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin.
Bẹ́ẹ̀ni, Nigeria must be broken apart because the oppression is too much.
Iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin.
All right. Ẹ jẹ́ kí n respond.
Tó bá ti ní òótọ́ ò ní dúró, wọ́n máa bá lọ ni.
Ẹ jẹ́ kí n respond sí you said something about Mayegun, so I'm trying to clear that a little bit. Well, you said we are not mentioning Mayegun. Is that what you said? If I'm right?
No, like, no. I didn't say you're not mentioning, but
Network o, ẹ má ti lọ, mo fẹ́ kẹ́ dáhùn sí ni o. Hello.
Mo ń gbọ́ yín.
Okay, I want you to repeat that. I didn't catch that bit, and I want to respond to it properly before I understand what you said.
Mo sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe máa ń broadcast meeting ẹni tí ẹ bá ń ṣe, ẹjọ́ ìtòrò Ọlọ́run, because a fẹ́ kí àwọn Biafra.
Okay, your line. Okay, your line is bouncing. You need to repeat that again.
Hold on, hold on, hold on, hold on. Hold on, let me come to my point. Hold on, hold on. Mi ò mọ nǹkan tó ṣe network.
Okay, ó ti clear nísìn. Ẹgbẹ́ra ńlẹ̀, ó ti clear nísìn. Ẹgbẹ́ra ńlẹ̀.
Tó ti yẹ.
Ó ti clear nísìn, yeah.
Ẹ̀hẹ́n. A fẹ́ kí àwọn Biafra káwọn náà jáde. Everybody jọ independent wa, ẹ máa sọ sí. Bọ̀sùmáyégún, àwọn Biafra ní follower wọ́n wà lọ́dọ̀ ẹ̀. Ẹ máa sọ sí kí Biafra náà kọ́ jáde anywhere part of the world. Mo ní question méjì fún yín, mo lè fẹ́ kékeré lọ sí orí table. Ní ọ̀dọ̀ lọ́dọ̀ bàbá Professor Akintoye.
Ẹgbẹ́ra ńlẹ̀. Ẹgbẹ́ra ńlẹ̀. Kí ni
UNPO ń fún wa ní right. Pé we are member. Okay, you are now you are in England. Play football, right?
Yes.
Okay, I'm in America here. I play soccer as well.
Yes.
So you are Liverpool fans, I'm a Chelsea fans. So now you have been, for example, understand? Now you've been initiative to be part of the team. So UNPO need to tell Worldwide that there is a team coming out tó jẹ́ Odùduwà nation. We want global world to hear about it for our elaboration. So wọ́n gbọ́dọ̀ fún àwọn Nàìjíríà ní àṣẹ, àmọ́ fún wọn nígbà ṣe àwọn ẹranko tó wà bẹ́ẹ̀ tó fẹ́ bá kú lọ. So that UNPO, we have answer for that one. Did you understand what I'm saying?
Yeah.
Ẹjọ́ ìtòrò ọdún ẹ bá gbé lọ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ìgbà tó ń gbọ́. Ẹjọ́ UNPO, wọ́n fún aláṣẹ pé àti ọmọ ẹgbẹ́. So kọ́ bá wọn sọ fún gbogbo àgbáyé pé ní Brazil, àwọn ọmọ ẹgbẹ́ kan o, wọ́n ní Odùduwà lọ sọ o, wọ́n fẹ́ jáde síta, wọ́n fẹ́ sọ̀rọ̀. So nílẹ̀ wọn bí wọ́n náà pọ̀ sí Nàìjíríà, Togo, Benin, anyway, so everybody have right. Ẹjọ́ ìtòrò ọdún.
All right.
Ló ti yé yín.
All right, my brother.
All right.
All right. Remember to also send me your name as a WhatsApp, then I'll save it.
I send you a lot of video. I send you a lot of video on my number. So
Okay, I haven't saved the name, and I love to call people by their name rather than the number. Thank you very much.
Oh, all right, thank you.
All right, my brother. All right, I shared the money. Thank you very much. I say thank you to my friend. Sherry Pengba. That's why I said I think the comment, the way I read it out was, "Oh, come to Nigeria and talk about it." And she, ah, I told you, in as much as it's a friend that I've known for decades, eléyìí ń sọ̀rọ̀ rẹ̀ nísìn pé ẹ no, let us be, let us say it the way it is. I've told you. Thank you very much, Deji Kazim. And I hope to see you back in London as quickly as possible. And we will be seeing other part of Oduduwa land. I know his skills as well. I won't go into too much details. He has a very powerful skill. And tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn látẹ̀kọ̀. It's going to mobilize. Now that I know his location, òun náà ti níṣẹ́ tó máa ṣe fún wa. Prince, ẹ ti gbàlejò, màá connect yín mọ́ Deji, màá connect ẹ mọ́ Prince. Àwọn tí Amẹ́ríkà máa sùn láàárọ̀ yìí, another òde o yá bá wa mute tẹ̀yìn o, torí ọlá ẹ mute tẹ̀yìn, ẹ mute ti background.
Oh.
You have to mute the background completely.
I have.
Okay, because I'm still getting the feed. All right, go ahead.
Hello.
Go ahead now.
Yes. My own contribution is our materials that I'm print for the October 1st. I have a friend here that's into printing. Òun ló ṣe T-shirt pẹ̀lú face mask.
The one you sent to me, yeah.
So anybody in the America here, if they want, they can just reach out to me. Or for such, she has a printing press shop, and I give her, "Okay, oh, can you print something for us?" And she did that.
Deji, I'm sending you a message on your WhatsApp. Please read it. Yeah, Emma Sorola, yeah.
Yeah, so that anybody that wants it, they should just reach out to me, and then I will direct them to her.
Okay.
So,
All right. What state are you? So that people are Houston, Texas.
Texas. I'm in Houston, Texas.
Okay. Thank you very much.
Yeah, Okay.
So, all right. Thank you very much.
All right.
All right.
Thank you.
I've sent a message to Deji. So Prince must connect him more Deji straight away. Ẹ̀yin méjèèjì diaspora tí ó wà ní Nàìjíríà tí ẹ máa ṣiṣẹ́ tó pọ̀ fún wa. So mo ń connect ẹ̀yin méjèèjì straight away. So Prince in Lagos, I'm sending your details straight away to Deji. Deji is a friend I've known for over 2 decades. Láti long time ago. Just like Bishop Prince. Mo sọ fún yín sẹ́ pé so the number is sent to you, Deji, and I'm gonna send Deji's number as well to Prince. Ẹ pé mo ní nọ́mbà ẹ̀, mo tẹ̀ mọ̀ pé òun ló wà lórí Instagram. I still have somebody as well tó máa ń bá mi sọ̀rọ̀ lórí Instagram, The Objective View. I love to read the comment. Yoruba must leading by example. Any protest that will end this evil constitution and bring the country, Yoruba will join. It is important. That protest, somebody sent us a money that we are going to be using for Osun State. What specifically sọ pé Osun làwọn fẹ́ ká lò fún. So, and we are already going to be sending, wọ́n máa prepare gbogbo materials yẹn l'Ékòó, wọ́n dẹ̀ lọ sí Ọ̀ṣun State. A dẹ̀ ti ṣe stickers tó ń lọ sí Ọ̀ṣun fún Ọ̀ṣun Festival. Gbéra ńlẹ̀, Ọmọlúkà.
Ẹ ṣe, ẹ káàárọ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ òjò àgbègbè nínú òbí o. Brother mi náà mo.
Mo fẹ́ kí yín.
Thank you very much. Thank you.
Ọlọ́run túbọ̀ máa gbà fún yín, Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, àmín.
Tí ó bá lóun fẹ́ fojú burúkú wò wá fún iṣẹ́ tá à ń ṣe yìí, àwọn ni wọ́n máa kú ṣáájú. Àwọn náà máa fi ẹ̀jẹ̀ wọn ṣe ètùtù púpọ̀.
Bó ṣe máa rí nìyẹn, bẹ́ẹ̀ni.
Kò sí kankan. Ọkùnrin balẹ̀. Ewu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Àdàbí tó bá jẹ́ pé ìjà tá à ń jà ló bá jẹ́ tara wa là ń jà.
Bó ṣe rí gangan nìyẹn.
Àdàbí yẹn nìkan. Tó bá ti jẹ́ pé kí a lè ní òmìnira, ká lè free nínú ìyà tó jẹ gbogbo wa la ṣe ń gba ìjà yìí, kò sí ẹni tó lè náwó sí wa tọ́wọ́ ẹ̀ ò ní gbẹ.
Kò sí. Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ bẹ gbogbo àwọn tó ń gbọ́ wa ni.
Mo ń bọ̀ Dèjì, wrong number ni mo send ṣe, màá rí send ẹ̀ ti Prince yẹn. Ẹgbẹ́ máa gbéra ńlẹ̀, Ọmọlúkà.
Mo fẹ́ bẹ gbogbo ẹ̀yin bẹ́ẹ̀.
Prince, check your WhatsApp. A message is sent to you. Gbéra ńlẹ̀, Ọmọlúkà, yeah. Wọ́n gbọ́ ẹ.
Lórí ọ̀rọ̀ rally tó fẹ́ ṣẹlẹ̀ ní October 1st.
Yes.
People were calling me from various states in Nigeria here. I mean, most especially àwọn Yorùbá states. So wọ́n dẹ̀ tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rally yẹn pé báwo ni wọ́n ṣe ń mobilize, báwo ni wọ́n ṣe ń organize. Mo sọ fún ọmọ ní kán ní sùúrù pé we will contact them. Then àwọn kan pè láti Dubai, mo rò pé mo sọ fún wọn kán lọ open group fúnra wọn. Wọ́n dẹ̀ bá àwọn èèyàn sí. Wọ́n wẹ́ add mi síbẹ̀, I saw you in that group. So wọ́n láwọn náà fẹ́ wish pé káwọn náà hold.
No, one, hold on, hold on, Ọmọlúkà. Wọ́n ṣe ní Nàìjíríà ni, we are not sending it from here. If you send anything for, oh, you can't hear, it's gonna, I'm bringing it back on the speaker now. We are not sending anything from here to Nigeria. Gbogbo tó ṣe inú Nàìjíríà bẹ́ẹ̀ lọ ti máa ṣe. Gbéra ńlẹ̀, Ọmọlúkà, ẹ má bínú torí kò lọ sórí speaker ni. Yeah, gbéra ńlẹ̀.
Oh, okay. So àwọn èèyàn táwa rí tó ń ṣe iṣẹ́ yẹn, for example, we have people in Lagos that are into this, tó ti ń ṣe meeting, tó ń ṣe lójú méjèèjì lórí ọ̀rọ̀ Odùduwà. Àwọn pọ̀, oríṣiríṣi group ni o, but láti lè jẹ́ kí n tá a fẹ́ ṣe kó reach out sí gbogbo àwọn tá a bá fẹ́, àwọn tẹ́ bá mọ̀ pé wọ́n dára wọn lójú lórí ọ̀rọ̀ yẹn ní kẹ́ ẹ jẹ́ ká fi iṣẹ́ yẹn rán kó bá wa mobilize gbogbo anything that has to do with vest tó fẹ́ ṣe, bóyá wọ́n ṣe, bóyá wọ́n send ẹ̀ sí wa o, wọ́n ní ká ṣe níbí, ẹ jẹ́ ká make sure pé ó dé normal place, kó dé ọwọ́ àwọn tó yẹ kó dé, because people are ready. Àwọn pé wọ́n ṣe bẹ́ẹ̀ sí, wọn ò ṣe bẹ́ẹ̀ sí, àwọn èèyàn ready fún ọ̀rọ̀ Wọ́n múra ẹ̀ nígbà tó múra ọdún, wọ́n múra protest ẹ̀ nígbà tó fẹ́ sọdún ni.
Thank you very much, Prince.
So ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀ yín òun ni means tẹ́ fi máa bá wa arrange for security issue. Bàbá kan sọ̀rọ̀ ní group mi lánàá, tó bá yẹ pé lísì sí ọ̀rọ̀ ọ̀hún, ó ní ẹ̀yin tó ní òun ò fẹ́ sọ tẹ́lẹ̀, ó ní ṣùgbọ́n ẹ̀mí yẹn sọ pé òun ò gbọ́dọ̀ má sọ, torí tó òun bá sọ pé ẹ̀ṣẹ̀ ní lọ́rùn. Ó ní àwọn tó bá mọ̀ pọ́n ní interest sí òkígbẹ́, àwọn tó bá ní interest sí àlùwò, àwọn tó bá ní interest sí orí ẹgbẹ́ gbogbo ẹ̀, ó ní contact kọ́ bá wọn sọ̀rọ̀. Ó ní is free. Ó ní kan tó ń fẹ́ fi ṣiṣẹ́ fún àwọn ọmọ Odùduwà báyìí nìyẹn. Ó ní because October 1st yẹn, ó ní ọlọ́pàá mi à ń yìnbọn, ọlọ́mọ ẹ̀ là kú nílé. Ọlọ́pàá mi à ń nawọ́ sókè pé kò ń nà ẹ́, ó lóun fúnra ẹ̀ láṣubú lulẹ̀. Ó sọ. So kí ni mo try àti sọ ni pé we need security. Àwa ti sọ fáwọn èèyàn, ó wà lára program tí mo ṣe lánàá nígbà tí mo ṣe program, mo sọ fáwọn èèyàn, if you are interested, ẹ sọ̀rọ̀ kẹjẹ ká introduce yín sáwọn ibi tó bá yẹ ká introduce yín sí. Bọ̀dá mi kò yí mọ̀ wọ́n dáadáa, Ọ̀ṣátọ́lá mọ̀ wọ́n. Ìwọ́n tó bá mọ̀ pé yẹn ló lè lò kó dẹ̀. Ìwọ́n tó bá mọ̀ pé Bible ẹ̀ ló fẹ́ fi ṣiṣẹ́, fi ṣiṣẹ́. Tó bá dẹ̀ mọ̀ pé tíra ló fẹ́ lò lò ó lórí ọ̀rọ̀ táwọn tó wà lẹ̀, we need security. Then I want to beg you again, ẹ jẹ́ kí lẹ́tà àbí memo tán náà máa kọ jáde fún àwọn all the governors and the police commissioners, ẹ jẹ́ kó jáde.
Yoruba World Congress is working on that. As soon as it's out, I will definitely be talking about it. I know we don't have the time, but I'm sure they're working on the template and we'll launch it. So when it's out, we will definitely let the world know. So I thank you very much, Amaluka.
Wọ́n send the copy sí wa.
All right.
Ẹ̀sùn ti sọ.
Thank you. All right. What I will just say is, àdúrà wà níbi tó wà o. I know people might just be thinking, oh, it has to be ìṣẹ̀ṣe nìkan and all that. Ah, ẹ jẹ́ ń gbé bàbá wa ní Ìlá Ọ̀ràngún ní call tí ń bọ̀. Ìlá Ọ̀ràngún ní call tí ń bọ̀. Ẹ gbéra ńlẹ̀, bàbá.
Aha, ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀.
Ó kí gbogbo ọmọ Odùduwà tilé tó kó.
Wọ́n ń gbọ́ yín kétékété.
Ẹ kú ojúmọ́, ẹ kú iṣẹ́ takuntakun náà. Ẹni tó.
Sọ̀rọ̀ ní Èkó yẹn tó ní ọ̀rẹ́ yìí ló ń jẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Torí pé òun wà ní isolation center náà ṣe tọ́jú ẹ̀.
Ok, another angle ti lélẹ́yìí.
Gbogbo conversation ni mo gbọ́. Mo torí pé òun wà ní isolation center náà ṣe tọ́jú òun Àti wípé London ló ti wá.
Lọ́ ṣe tọ́jú ẹ̀. Wọ́n lè má mọ̀ pé wá láti London o, bàbá.
Ẹgbẹ́ ọtí ẹ̀ mọ̀, but no matter how the case may be.
Ṣé pé ẹ̀yin tẹ̀sí mo mọ tí bàbá ń lọ so ẹ̀yin tẹ̀sí isolation center wọ́n tọ́jú yín lẹ́ ń sọ báyìí, bàbá.
Ẹ pátá sí isolation center, ẹ kò sí kankan tó ṣe fún wa. A kàn ń retí gbọ́ pé wọ́n pínwó ni. Ó kọjá nǹkan tó ń sọ yẹ pé ẹ kóun mọ̀ kúrọ̀ ẹ lóòótọ́ ń tọ́jú ẹ. Torí pé òun wà ní kí àwọn ni.
Ọ̀fẹ́ kúkú síbẹ̀.
Àwa tí a dìbò fún wọn, kí náà ṣe fún wa? Wọn ṣe anything. A kàn gbọ́ billions, a kàn gbọ́ billions.
Òun náà mo ṣe ń béèrè lọ́wọ́ Kazeem pé oṣù Bẹ́ẹ̀ ni.
Ìlà òrùn tí mo wà yìí. Ẹni tí tó pín oúnjẹ òun ni ẹ̀gbọ́n Adeleke, ẹ̀gbọ́n kí lórúkọ ẹ̀ tó Démọ́lá Adeleke, òun ló pín rice. Lóòótọ́ gọ́ọ̀mẹ̀ntì gbé rice, ẹ béèrè pé ibo ló wà.
Ó ti rìn jìnnà.
Tó gbogbo nǹkan tó sọ yẹ òótọ́ ni, wọ́n lè tọ́jú ẹ̀, wọ́n lè tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ tí àwa tá a wà ń ta ń kọ́.
Àwọn tó wà ń ta ń kọ́.
Àìmọye tẹ́ ebi pa lẹ́kọ̀ọ́ gan tó sọ̀rọ̀ yẹ, àìmọye tẹ́ ebi pa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́.
Ṣé gbogbo èèyàn ní kíní yẹn kárí ni rárá.
Ìyẹn náà làwọn èèyàn ṣe ń sọ fún pé ìyẹn làwọn èèyàn ṣe ń sọ fún pé ìjọba ti gbọ́, ó ti gbọ́ lọ́wọ́ ìjọba.
Kò sí, irọ́ ni, irọ́ ni o. Kò tó nǹkan bá yí sí gbòòrò, a mọ̀ wípé ebi wà ń gbòòrò.
Òun náà mọ̀ yẹn. Ìbẹ́kọ̀ ló ṣì wà, kò tí ì padà, kò tí ì pa, ó ṣì wà lẹ́kọ̀ọ́.
Nípa ti rally tán ní October 1st yẹn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Náà bí ẹni yẹn ṣe sọ, a ní ìdí àwọn bóyá ẹ máa bá wa pé Ìbà Gani Adams ni tó máa tí a arrange fáwọn security fún wa. A ṣe a ò nídìí ọlọ́pàá, but security, eégún náà máa gbé ni o, òòṣà náà máa gbé ni o, nǹkan tó bá máa ṣe torí tá a wà níbi ìta, àwa ti àwa gbáradì o, àwa gbáradì nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n a nílò àwọn kan, àwọn tó máa ṣe bí ọmọ ológun fún wa, torí àwọn ò ní wọn kún, àwa náà ò dẹ̀ ní gbà láàbọ̀. So kò sígbà tí ìjà ò ní ṣẹlẹ̀, torí pé àwọn afẹ́ kan gbà bọ̀ nǹkan tó fẹ́ wọ̀n, wọ́n fẹ́ jíṣẹ́ tí ìjọba bá rán wọn, so àwa náà ò dẹ̀ ní gbà. That is it.
Alright, ṣé gan bàbá wa Ìlá Ọ̀rọ̀gùn, ẹ̀dẹ̀ kú palẹ̀ mọ́ Ọ̀ṣun Festival Day tó ti fẹ́ súnmọ́. Mo lè confirm fún yín lórí broadcast yìí pé èèyàn kan fi nǹkan kan ránṣẹ́ tó ní ká fi ṣiṣẹ́ lórí Ọ̀ṣun, ẹni ẹ specify pé Ọ̀ṣun State lòún fẹ́, so wọ́n máa lọ ra aṣọ yẹn lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí. Printer máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Sticker yín, wọ́n máa gbé sórí mọ́tò, ó ń bọ̀ ládùúgbò yín láìpẹ́ láì jìnnà. A máa sọ̀rọ̀ lẹ́yìn ètò, bàbá. Sticker tá a ṣe fún tẹ́fẹ́ lò níjọ́ Thursday, wọ́n ti parí ẹ̀ lẹ́kọ̀ọ́ láàárọ̀ yìí, so wọ́n máa gbé sórí mọ́tò á dọ́dọ̀ yín. Ẹ ṣé gan, bàbá. Thank you very much. And we speak a lot of Yoruba, which is very good, but let us also remember that we have a lot of people that are not speaking Yoruba. Somebody from Port Harcourt, Omokaro Jire, sent me a message yesterday that I should tell you all. I've just picked up the message. This was a message from yesterday from Port Harcourt. We have Yoruba all over the place, so don't be deceived that we don't have them. They are watching. They are working in Niger State. They are working in every state. Yeah. Okay. We have another caller. Yes. Nisuru Any. Might sọ̀rọ̀ púpọ̀ because it is not yet on the speaker. Hello.
Dàgbé àti máa sọ kíní yẹn over pé anything security or bóyá wọ́n fẹ́ fún yàn nǹkan, wọ́n fẹ́ ṣe nǹkan, wọ́n máa sọ lórí.
Ọmọlúkà get carried away ní ẹ filẹ̀, ẹ má worry. Ọmọlúkà got carried away ni, so that's fine.
Mo mọ̀ pé
Ẹ má ká tún mẹ́nu bà yẹn mọ́ any. Let's just leave it. Any, let's leave that one.
Wọ́n lose ẹ̀ díẹ̀.
Yeah, let's leave that one. Yeah.
Káwọn èèyàn pressure àbí bóyá pé ọwọ́ wa ti dẹ́yìn yẹn kọ̀ọ̀kan yẹn, kó jẹ́ ká máa torí topic tó bá gbé sílẹ̀, kó jẹ́ ká deal pẹ̀lú topic yẹn. Fine, we all know that the security ó really matters gan, because irú nǹkan tá à ń plan yìí, àwọn the other side yẹn, especially gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fáwọn APC, àwọn Tinubu nǹkan yẹn, nítorí ẹ̀ ló ṣe ní àwọn ọmọ tó ọ̀gá, àwọn ọmọ national yẹn kó tó yẹ ní wọn nìyẹn. Wọ́n dẹ̀ máa ń kó bọ́n lé wọn lọ́wọ́. Ṣèbí tó bá ṣe politics lára ara wọn gan pàápàá, wọ́n máa ń yẹra wọn pa ní gbogbo Agége nǹkan kan yẹn. Wọ́n nípọn, gbogbo àwọn boys ẹ̀ nípọn lọ́wọ́. So nǹkan tá a bá máa ṣe, bóyá èèyàn fẹ́ lo kankan sára ni, ó fẹ́ lo kíní kan sára ni, kó jẹ́ kó wà nù wá, kó máa sọ yẹn ní after the show. Do you understand?
Okay.
Èmi mọ̀ pé ẹ̀yin olódodo lọ́lọ́run máa ń wà, ẹ̀yin olótìtọ́. Kò sí nǹkan táwọn náà fẹ́ gbé sára tó o bá ti ṣe ní ti òtítọ́, táwa náà ò lè ti tọwọ́ bọ̀ nǹkan tó yẹ ká tọwọ́ bọ̀, táwa ti lọ jẹra wa lẹ́sẹ̀, ó sure, definitely Ọlọ́run wà pẹ̀lú wa.
All right. Thank you very much.
That's what I want to just say.
All right. Thank you.
Ẹ káàárọ̀, everybody. Yeah.
Thank you. All right. Let's just slow down with the call coming through. Why I'm laughing is I think Akobi Oduduwa is almost in line with the Baba Ilaoro Oguntokpe. Akanbi ní maybe we end the show now because I don't want it to go too long because of those, because of internet and all that. But because we're discussing the rally, which is very important, the topic that we have, a lot of people do not touch on it, but that's fine. Akobi Oduduwa said maybe the whole Nigeria has to turn to isolation camp before they will take care of them. Yeah, people. We are going to fast. These two will be used towards the rally, the Bible and the Quran and the Ìṣẹ̀ṣe. But okay, I have Prince that is calling. Ẹgbẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá ti pè wọlé, ẹ mute ti background. Bàbá ẹgbẹ́ra ńlẹ̀.
Mo ti ṣe náà. Hello.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Jẹ́ kí everybody máa mọ̀. A fẹ́ peaceful demonstration la peaceful rally la fẹ́.
Very very peaceful. Yeah, peaceful.
A lọ bá èèyàn kankan jà.
No, peaceful. We just want kódà white handkerchief aláti ní white handkerchief.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Keep telling the people.
Peaceful ni.
We want anybody Anybody tó bá ju òkò lásán, àwa fúnra wa la máa lu ṣe léṣe.
Peaceful.
Peaceful rally la fẹ́.
Peaceful rally. No violence. Peaceful rally. Peaceful.
No violence.
Yeah, peaceful rally.
Àwọn ọlọ́pàá tó dẹ̀ ń bọ̀ níta sí wa, ẹ gbàgbé yẹn.
Yeah, bẹ́ẹ̀ni.
A lọ sójú ogun, kò dẹ̀ sọmọ ọ̀tá kan tó wá bá a jà, a bá ọmọ ọ̀tá jà.
Àbámọ̀ tajà. Peaceful rally. Àgbọ̀yé.
And this is not a politics campaign.
No. Peaceful rally.
Are you with me?
Yeah.
Peaceful rally. A fẹ́ sọ fún àwọn tó ń lo 1950 politics orientation.
Peaceful rally.
Wọ́n sì ń lo 1950 yẹn máa sọ wípé inú lòṣèlú ń gbé.
Mr. King, just a minute after this caller.
What a fucking stupid thing to say. Their ideology is inú lòṣèlú ń gbé. Báwo lè ṣe máa gbénú ìwọ tó fẹ́ tọ́jú àwọn èèyàn? So all those their ideology of 1950s tí ó pé the system of their politics is 419. Chairman akọ, chairman àgbà allocation, oníṣe kọ́kọ́. Nobody will ask. Governor àgbà allocation, kò ní ṣe kọ́kọ́.
Good morning, those watching us from Israel. Joseph Emmanuel, good morning.
Nobody will ask.
Good morning to all our Biafra brothers and sisters. Welcome on board.
Gbogbo àwọn tó ń yọ̀ sí position fún wa, they are dummy and daft. Most local chairman kò lè express ara ẹ̀. Ẹ bàbá yẹn á rí tailor, á gbé local chairman fún, á rí plumber, á gbé local chairman fún, á rí conductor, á gbé local chairman fún, á rí painter, carpenter, á máa gbé local chairman fún wọn. Àwọn wèrè tó ń bá sùn, á kó local chairman lé wọn lọ́wọ́. Báwo lè fẹ́ ṣe kankan? When money go to local chairman, shall local chairman believe àṣì àtẹ̀mí ló dé, this is my own share? Gbogbo wọn dẹ̀ ni bàbá yẹn máa ń tax is getting return from them. How can they work? So this nonsense have to stop. We want Oduduwa nation. We don't want to be part of Nigeria again. We want to show our interest.
Peacefully. Mo lè sure pé kò sọ́lọ́pàá tó máa bá yín jà. Wọn bá wọn àwọn Sowore àǹkó, wọn bá wọn jà. So wọn ní bá yín jà. Wọn dẹ̀ ní yí tear gas fún yín. Àwọn náà mọ̀. Wọn lè yí tear gas fáwa. Wọn yí tear gas fóòṣà. Ẹ jẹ́ ká rọra máa wọ́ lọ bí ẹ̀yọ̀. Àní bá àbáyé jà, àbáyé ní wàhálà kankan. Àwọn tá à ń ta sí mọ̀, and we want a peaceful rally. No gbogbo àwọn kan níbọn kankan. No, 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 no. Àbá union, àbá union jà, àbá anybody jà. Àwọn politician wa là ń ta sí. Enough is enough. They have to go. We don't want to be part of Nigeria again. Nigeria tí yà ń jẹ everybody tọ́jà lajú sílẹ̀. Àwọn gan damage tó ń cause ló pọ̀. They are 419. All their system is 419. When they tell you something in the morning, ah, tó bá di afternoon, gbàgbẹ́, it's no more the same thing tẹ̀sán mọ́. Tó bá dalẹ́, it's another thing. Wọ́n á ní ọ̀rọ̀ wọn ní inú lòṣèlú ń gbé. Ẹ àwọn politician tó ní manifesto, àwọn politician tó ní nothing to offer, nothing to offer.
All right.
Nothing to offer. That's why corruption is in every level. They have no idea, nothing. Majority of them forge the certificates. Some of them speak English. Wọ́n máa gbẹ́ tó máa coach wọn ni.
Bẹ́ẹ̀ni.
How can you tell me that, oh, you go or you went or you go to university, you cannot bring any project to your area? You have ka population, more population yẹn tẹ́ ẹ rule.
Bẹ́ẹ̀ni.
When you don't know the amount of population of people that you are ruling.
Prince, Prince, hold on, Prince, Prince, Ó náà ọ̀rẹ́ mi kan tó máa ń
What are you budgeting for? What is the purpose of your budget?
Davidson.
When you don't know the number of people that living in the country, living in your state, even the people that are talking about restructuring, why don't you do what we call case study?
We don't know how many people. We don't know.
As any governor restructure his own state, restructure his own House of Assembly, restructure his own local government to show the government say, ah, and I mean business, I fẹ́ sọ ẹ wọ́n bá ṣe ṣe ẹ bá ṣe state tiwa. All the governors, they don't know the numbers of people living in their state. Governor rí owó yẹn as his own share, ó kó sára ni. Look at Fayose, look so many of them. Look at Ekiti governor. Look so many of them. What are they doing to the people? Where is all this money? They are bastard. We need to chase them away. We don't want to be part of Nigeria again. This kind of political system is 419. Yorùbá, ẹ wake up, ẹ dìde.
Wake up.
Ẹ dìde. Ládùúgbò yín, tẹ bá lè ṣe fẹ́ sọ̀rọ̀ yàn, ẹ ṣe fún wọn, ẹ tó bá lọ́wọ́ ẹ bá lè ṣe fìlà, ẹ ṣe fún wọn.
That's Òṣàtọ́lá, no problem.
Tó bá lè tẹ́ rẹ́rì wọ́ ọjọ́ kòkó wà níwájú ilé ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, Prince.
Enough is enough. We are sick and tired.
Enough is enough. Sick and tired. Prince.
Yeah, of this gangster politician system.
Gangsterism.
Gangster politician system.
A máa lé wọn léré ni.
They are doing like a gangster.
They be like a gangster.
And yes, listen to me. Why people are not executing contract? Because you get 50 million contract to a man, and when the man want to sign the document, that, oh, I've collected my money. You put 500 million there. How is he going to do anything? I call up, yeah, 500 million. Ah, but the guy, you know, 450. Ẹ̀yin tẹ́ ìjáde kúrò ní ọ́fíìsì, ah, pẹ̀lú gbogbo owó tí mo tún tó wá ná nínú 50 million yìí, tó bá jẹ́ sọ pé, ah, ẹ wá, ẹ fún mi ní nǹkan kan nínú ètò wà lẹ̀, wàá dà ọ̀gbẹ́ni kọ̀ lọ́jà gíráfù síbẹ̀ kó máa lọ jàre.
Tó.
Ẹ kọ̀ lọ́jà yẹ̀pẹ̀ síbẹ̀ kó máa lọ.
Ẹ ṣé gan, Prince. Ẹja fẹ́ lómi láyè. Bẹ́ẹ̀ni.
It's a country.
It's a country. Tí bá fún Prince láyè, kò ní jẹ́ kẹ́lòmíì wọlé. Mo dẹ̀ fẹ́ pé Mr. No, Mr. Abiola, ní sùúrù torí àwọn tó wà lamẹ́ríkà wọ́n ń ṣàìsùn tó fi ń gbọ́ wa ni. Ẹ jẹ́ a gbọ́ Mr. King láti Amẹ́ríkà. Ah, àwọn tó Amẹ́ríkà ó yẹ kó máa sùn ni, wọ́n ì tí sùn.
Hello, sir.
Ẹ gbéra ńlẹ̀, bàbá mi.
A kú ojúmọ́ o.
Ah, ó yẹ kẹ́yìn ti sùn, bàbá ẹ yẹ kẹ́ ti wà.
Àwọn àfiṣẹ́ ni.
Okay, all right, that's fine. All right then. Okay, ṣé gan ni. Ẹ gbéra ńlẹ̀.
Ó ní mo fẹ́ jẹ́ ká ṣọ́ra gan. Ó ní point kan tí mo fẹ́ mú jáde, ká ṣọ́ra seriously.
Ẹ ṣe lẹ́ẹ̀ka wò.
Ṣe rí àwọn oníṣẹ̀ṣe, wọ́n ní agbára tiwọn. Àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní agbára
Ah ah. Ó sì ń bẹ, kúnkún sì ń bẹ níbi tó wà.
Physically and spiritually.
Tàbá ní iṣẹ́ tí Bible ń ṣe, ó pọ̀ lóríṣiríṣi.
Definitely.
Sir?
Mo ní ó pọ̀, ààbò máa ń gbé káàkiri ní àti Quran.
From the spiritual math to seven book of Moses to King Solomon. Àwọn Muslim wọ́n ní Quran wọn, from there to Wala, from there to Antu. Nǹkan tí mo fẹ́ sọ, ká tó gbàgbára lé ọwọ́ anybody, wọn láti búra. Anybody.
Ẹ ṣì wò ká wò.
Ó ṣe mí gan tí mo máa ń pè everyday on different platform. Níbo mo fẹ́ ṣe òkígbẹ́, mo fẹ́ ṣe gbé, mo fẹ́ lo àfẹ́ẹ̀rí, mo fẹ́ lo ọ̀fẹ́, wọ́n láti mu omi ògún. Wípé wọn ò ní da Yorùbá. Ọ̀rọ̀ tí mo sọ yìí dàbí ó lè funny but kò funny. Àwọn kan máa betray wa. Wọ́n ti plant àwọn kan sínú platform náà already. Wọ́n dẹ̀ máa wá, wọ́n dẹ̀ máa participate ní gbogbo nǹkan tó ń go on. Wọ́n dẹ̀ máa give feedback to their partners. So anybody tó bá gbé agbára lé lọ́wọ́, ó láti búra wípé tóun bá da Yorùbá, òun máa ṣòfò tọmọtọmọ wọn ni. That is the only solution tá a fi lè achieve aim wa. And mo tún wá fẹ́ fọ èsì, mo fẹ́ reply brother mi tó ṣe sọ̀rọ̀ tó ń sìn.
Prince.
Ṣe rí Mr. Prince?
Yeah.
Ṣe rí, corruption kò lè tán lẹ̀ until tí individual voter tó ń bá gbowó lọ́wọ́ politician mọ́ during the election period. Ẹ yé gba rice, ẹ yé gba ẹ̀wà lọ́wọ́ wọn. Ṣe rí, tẹ bá fẹ́ contest nsìn, tẹ bá ń bọ̀ Nàìjíríà, ẹ láti gba loan. Ẹlòmíì ta létà ọ̀nà nítorí ó mọ̀ ẹ́ pé òun máa pín rice, òun máa pín àlùbásà. So ṣe rí nǹkan tí ibi téèyàn bá náwó sí, tọ́wọ́ èèyàn bá tẹ̀ gbìdà, gbèsè tó jẹ sílẹ̀ àná san. I'm used to this game.
N tí ojú mi rí, tí mo rí, tí mo confirm ní governorship election tí wọ́n ṣe ní Ogun State, tí mo wà ní Abẹ́òkúta, tó ń pelé Amosun ní Mecca House, kò ṣe máa sọ tán lórí afẹ́fẹ́. Ní tójú mi rí.
Tẹ bá rí wọn, aago 5, àwọn èèyàn wá ti dé lọ ilé politician nítorí ó fẹ́ ṣe just chairman of local government. Ẹ lọ tò síbẹ̀ látàárọ̀ títí di ọ̀sán. Ẹ bìlí owó tán fún yín, ṣé ó ń jábọ́ látọ̀run ni? But èèyàn tẹ́ ẹ̀ bá gbowó lọ́wọ́ ẹ̀, òun fúnra ẹ̀ gan ẹ̀rù máa bà á. Wípé ah, òun tó elect, ṣé òun ò ní ṣe nǹkan báyìí ni? Ó dàbí Mexico lẹ́ni ní last year, èèyàn kan ti ṣe mayor, ó wá padà wá. Ṣe believe pé street tó ti first campaign tó support, ìgbà tó máa padà lọ, tẹ bá rí bọ́n ṣe lé wọ́n so mọ́ mọ́tò ni. Wọ́n so ẹsẹ̀ mọ́ mọ́tò, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí drive around the city títí ó fi kú. Ó dọjọ́ tá a bá stop kìíní yẹn ká tó bọ́ lọ́wọ́ ìyà lọ́wọ́ àwọn politicians.
Àgbọ́yé.
And that is the bitter truth. I'm not expecting politician to give me back. Kò sí politician kan tó lè fún ní àpò rice méjì. So why are we disturbing ourselves?
Gbogbo àtẹ̀tí lọ náà, sọ ọ̀rọ̀ politician yẹn, ó máa kúrò nù wàhálà táwa náà.
So even though a bá ní Odùduwà Republic, mo fẹ́ jẹ́
Ah, another level nìyẹn. Àní ká kọ́kọ́ gba freedom. Ah.
So àwọn politician yẹn tó bá yẹ
Ọmọ Oòduà ti bẹ̀rẹ̀ o.
Àwọn option agbárí wọn ni mo nídìí orí wọn ní compound mi. That is it. Ẹ ṣé my
Ẹ ṣé gan, Mr King. Ẹ jẹ́ ká gbé tó yẹn kalẹ̀ tó bá dago 9 so that everybody tún lè lọ relax. But mo fẹ́ play, mo ní máa play àwọn tó kù.
Àfèsì sọ̀rọ̀ lẹ́yìn.
A ti gbọ́ ti Citizen AY, ẹ jẹ́ a gbọ́ ti alàgbà yìí náà díẹ̀ lára àwọn Oòduà TV làwọn gbogbo àwọn eléyìí kákọ̀ gbọ́ wọn díẹ̀ díẹ̀.
lóko Lẹ́yìn odi wípé àwa tí orí bá ṣẹ́gi ọlà fún, tí Ọlọ́run bùkún, kó bùkún, torí kínní kínní wa ni. Kì í ṣe pé wọ́n ní ẹlẹ́rù ó ní ó kọ́kọ́ gbẹ́rù ẹ̀ níbi tó ti wúwo. Ẹ jẹ́ kí àwa àti kájọ gbé ẹrù yìí. Kì í ṣe nǹkan tí Odùduwà Rédíò nìkan tó lè dá ṣe, kò í ṣe nǹkan tí Ayọ̀ Ògúndìmú nìkan tó lè dá ṣe, kì í ṣe nǹkan tèmi nìkan lè dá ṣe, kì í ṣe nǹkan tí gbogbo àwọn elétò tí a lè dá ṣe. Kíní yìí, iṣẹ́ gbogbo wa ni. Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ ṣe. Tí a fi ń pariwo pé àwa tí orí bá ṣẹ́gi ọlà fún láti bù, láti fi ràn wá lọ́wọ́, láti fi bá wa dá sí àwọn ètò wa, àwọn orísun.
So that's that. Let me see. Okay, so I'm just playing some of what has happened in the last 24 hours. Let's look at Ahmed Olalekan as well, one of our own that is doing very well back home, talking about Oduduwa, very, very strong Yoruba man. Mo fẹ́ wo fídíò tó ṣe tó jẹ́ recent one. Ẹ lè má tí mọ̀ Ahmed Ọlálékan lélẹ́yìí, ẹ jẹ́ agbọ́hùn ẹ̀ díẹ̀.
Enough to be a nation. We are assiduous. The Yorubas, we are hardworking. When the whites amalgamated the Southern Protectorate with the Northern Protectorate then in 1914, they came together, the whites, I mean, the Northerners, They are, although they are hardworking, but they are not productive.
Hey, hey.
But we, the Southerners, we are hardworking, and also we are productive. The whites in the Northern Protectorate, they want an enabling environment for themselves, not for those in the north, but they are not getting it. But those in the south, in the Southern Protectorate, they are enjoying economically and everything, virtually everything. That is why the whites came together in synergy to amalgamate the north and the Southern Protectorate then in 1914, not for you and I, but for their own selfish purpose. I'm coming to your question. I know I haven't answered your question. I know, mo mọ̀ pé mi ti answer question yìí, but mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ ní wípé this Nigeria, wọ́n build there.
Ẹ jẹ́ àkọ́ pọ̀sẹ̀ ṣẹ́rẹ́ ọmọ tó ń sọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ máa lack credit pé kó tẹ̀ máa sọ pé kó máa fi sórí social media pé òun nídìí internet. Ó jẹ́ kójú ti gbogbo wa ní àtèmi náà. Ìlú Ìbàdàn lòun wà, ó dà pé kó àwọn èèyàn jọ nísìnyí ló ń educate wọn. Ẹgbọ́n kan tó ń jáde lẹ́nu ẹ̀, kò gbọ́dọ̀ máa sọ pé òun wá data nìkan tó ń jáde lẹ́nu ẹ̀ tó ń sọ̀rọ̀ yìí. Ojú ti gbogbo wa, ó tì èmi náà. Ẹ jẹ́ àtúbọ̀ gbọ́ díẹ̀ sí i.
Wa lórí ni, not that we build this country for ourselves.
It's because we are not the one, because they are the one that the colonizer, something of colonization.
Don't mix it up.
I'm not mixing it up.
I get you. Nigeria, orúkọ, let's start from the name. Orúkọ yẹn kò ń ṣe orúkọ tọmọ Nàìjíríà fẹ́, òun ni Nàìjíríà, you know that. So kò ń ṣe orúkọ tọmọ Nàìjíríà fẹ́, òun ni Nàìjíríà yẹn. It was an imposed name To Nigeria, you get it?
to Nigeria.
That's the first thing you have to know.
Okay.
China is China today because they named their country the name they want.
Okay.
Japan is Japan today because they named their country the name they want.
Okay.
And the same thing applicable to India, America, Australia, Norway, New Zealand, and other countries. So, firstly, Nigeria was imposed on every individual in that country. Come back to your question. Ẹ sọ wípé àwọn bàbá wa Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Okay, we have a call coming through, and I hope ṣo fẹ́ dá sétò ni àbò fẹ́ bá mi sọ̀rọ̀ private. Ṣo fẹ́ dá sórí ètò nìkan mọ́ wà lórí live broadcast. Ṣé ká sọ̀rọ̀ later ni àbò fẹ́ dá sórí ètò? Sọ̀rọ̀ kíákíá, you're holding me, that's why I'm asking this. Oh, no, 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 mo mọ okay, mo mọ okay ń bẹ́ẹ̀. Ṣo fẹ́ dá sórí ètò is a simple question so that màá lè release ẹ sórí speaker ẹ̀hẹ́n, because sometimes it's a private call and I don't want to bring a private call into this. Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Hello, sir.
Go ahead now.
Hello, mo kí gbogbo ọmọ Oòduà.
Wọ́n ń gbọ́.
A kú ojúmọ́ o.
Wọ́n ń gbọ́ o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àkókò ìka kí fi gba ọmọ Odùduwà tó wà ní Èkìtì kan fi gbà wọ́n lé àmọ̀ràn kán jọ kán jáde síta. Àáríyàn lẹ́kìtì.
So ẹ jọ̀ọ́, ẹ dúró Ọlọ́run, ẹ tẹ́ wà lé òkè lọ́hùn náà, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ láti pé ká lè rán àwọn èèyàn. Àárí anything lẹ́kìtì, àárí wọn wọ́n jáde síta. Mo ti try gbogbo effort mi, at least weekend tó lọ ẹ̀ sìn, mo lọ local government kan láti lọ ṣiṣẹ́, àáríyàn kan wọ̀nyàn jáde síta. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ̀yin tẹ́ wà lé òkè. So nǹkan tí mo ní kí n bá yín sọ lórí ètò.
Ẹ bá wa sọ lédè Èkìtì bí a wá tún gbọ́ yẹn.
Ó mi ò fi bẹ́ẹ̀ gbọ́ èdè Èkìtì sí bẹ́ẹ̀ sà dáadáa sà. Bọ́ side tiwa, side òkun ni, àfi tí bá lo èdè ọ̀dọ̀ wa.
Ó yá, ẹgbẹ́ra ńlẹ̀, èdè kéde tẹ bá ti lò náà, èdè tó lọ náà ni. Ọmọ káàárọ̀ òjìrè ni wá. Ẹgbẹ́ra ńlẹ̀, mo kàn fẹ́ kẹ́ lo dialect tọ̀dọ̀ tí yín yẹn kan fi bí àyàn ajẹ́ kó ta wọn lómi jí. Ẹgbẹ́ra ńlẹ̀.
Ok sir. Mo ní mo mú gbogbo àkókò yìí ká mú kí gbogbo ọmọ Èkìtì lọ́wọ́tá nílé lóko lẹ́yìn odi pé kó jọ kó jáde síta, kó bá a dá sí ọ̀rọ̀ Odùduwà, kí Odùduwà yẹn ó tẹ̀síwájú. Tẹ̀síwájú Odùduwà ni ànílò. Ẹ̀jọ̀ ẹ kí lé òkè òkun náà kẹ́ ràn án lọ́wọ́, kẹ́ jáde síta. Àkókò tó láti pé ká yọ gbára lọ́wọ́ Fúlàní. So mo ká pé bá gbogbo ọmọ Èkìtì sọ ní ilé o, Odùduwà gbé wa o.
Ẹ ṣé o. Àwọn tí gbogbo Èkìtì, ẹ jẹ́ ká play Ọlálékan díẹ̀ sí i, àtúwá lo tẹlòmíì. Gbogbo ẹni tó bá fẹ́ mọ more information nípa àwọn Yorùbá World Congress, ẹ jẹ́ kí n fún yín ní fọ́nrán tẹ́ máa fi bá wọn sọ̀rọ̀. Bí ẹ ní ìbéèrè méjì, ṣẹ́rí gbogbo ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi, ẹ máa direct mi sáwọn náà. Let's put them on their toes so that you can ask sensitive questions at the back, so that àwọn nǹkan mi tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi. The number is +44, ẹ bá mi type ẹ̀, +44 2045159449. Màá tún pè again, nọ́mbà tí ẹ máa fi bá Yorùbá World Congress sọ̀rọ̀ fún àǹfààní èyí tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ètò ní ìgbàkígbà, gbogbo yín lẹ láti ní nọ́mbà yìí lọ́wọ́. Comrade Victor Taiwo náà wà níbẹ̀, tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ nígbàkigbà, ẹ pè mí, à connect yín mọ́ wọn. Ṣe rí, my job here is to make sure that we can unite them all together. If they have anything like a rift, they must sort it out, because àwọn náà fẹ́ liberate àwa. And that is why I am saying that we must have more than 10 different backup in case tí àwọn machine tó ń lò lọ́wọ́lọ́wọ́ yìí tó bá lọ fail. Ẹ mọ̀ pé tó bá ń drive lọ sí Manchester, tí mọ́tò tó gbé jáde tó bá wà òkè, tó bá lọ kú sórí M1, àwọn tí ó mọ ibi tí mò ń sọ mọ tí mò ń sọ, lọ́wọ́ òru tó lọ ní tó ń pè ní breakdown services, Ọlọ́run má jẹ́ kí n wín jáde sí ẹ nínú títì yẹn o. So ẹ jẹ́ ká prepare mind wa. Gbogbo ìbéèrè tẹ́ bá fẹ́ bi wọ́n tó bá yé yín ní ìlúkìlú tẹ́ bá wà, ẹ máa pè wọ́n. Ẹ jẹ́ ń gbé call yìí, má lè parí iṣẹ́ tí mò ń ṣe ní inú kitchen fún ọmọ Oòduà. Ó yá, Mr. Adéwálé ló ń sọ̀rọ̀, ẹ gbéra ńlẹ̀.
Hello sir, ẹ káàárọ̀.
Ó ń gbọ́ yín.
Ẹ kúṣẹ́, Oòduà gbè wá o.
Àṣẹ o.
Mo kàn ní mo ní kí n dá sí ètò láàárọ̀ yìí.
Ẹ gbéra ńlẹ̀.
Ṣẹ́rí, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí àwọn bàbá wa tó pè kọjá nígbà yẹn tó sọ nípa ara àwọn oògùn kígbẹ́ nǹkan nǹkan yẹn, orí mi wú, because àwọn people yìí, àwọn ò ní gbà, àwa náà ò dẹ̀ ní gbà, because àti gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni kì í ṣojú bọ̀rọ̀. Kò sígbà tó lè ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀.
Táwọn bàbá àwọn tó ní wá, àwọn tó rán wa, àwọn tó ní wá, tó bá gbé gbogbo kíní jáde, kí ẹ pé Yorùbá ọmọ nǹkan tó yẹ kó ṣe, wọ́n ní àwọn kíní lọ́wọ́, àwọn òkígbẹ́, àwọn ògùn ìbọn oríṣiríṣi. Nígbà tó bá yìnbọn sọ̀yàn, tọ́mọ ẹ lọ kú nílé, àwọn tó mọ̀ pé wàhálà ti wà. Gbogbo sójà yẹn, they are just rubbish. Ìbọn tó gbójú ló yẹn, ìgbà tí ò bá ṣiṣẹ́ mọ́, wọ́n ọmọ amórílégbó ni. Àwọn bíi kíní kẹ̀dẹ̀ jẹ́ pé èso tí jẹ́ pé wọ́n lè rí àwọn bíi gas mask, jẹ́ pé tó jí tó jẹ́ pé kí wọ́n lè rí wọn wọlé lóríṣiríṣi, jẹ́ pé àwọn bíi gas mask yẹn, tó bá ti ṣe tear gas wọn yẹn, káwọn náà dé sórí, kọ́mọ̀ pé lọ́tẹ̀ yìí.
A tẹ expect pé kó dé gbogbo stage yẹn ná, peaceful rally ni.
Àkókò tí kò nígbà tó ní àwọn people yìí, ẹ tó bá dojú ẹ àwọn people ṣẹ́rí, àwọn people yìí, wọn ò ṣẹ́rí. Ó dàbí ìgbà tí wọ́n fẹ́ gbẹnu lọ, tí wọ́n fẹ́ gba ọyàn lẹ́nu ọmọdé ni, ọyàn tó ti
Wọ́n dẹ̀
Wọ́n gbọ́, wọ́n ti wọ́n gbọ́. Wọ́n tí kúkú ẹ mọ̀ pípa tí Fáráò fẹ́ ṣègbè. Kò gbọ́, kò gbọ́ náà. Kò sí nǹkan, kò sí kìlọ̀ tọ́lọ́run ò ṣe fún. Àfìgbà tó lọ sí ìparun yẹn ṣáá. Kò sígbà tí ò ní ṣẹlẹ̀. Ah, ẹ̀fẹ́ kó lọ sí level yẹn o. Àwa gan peace la fẹ́, ká jókòó round the table. Ká sọ̀rọ̀. Àwọn pípẹ́ fẹ́ pín.
Wọ́n fi pín.
UK láwa bí a ṣe referendum.
Òhò.
UK lọ́tọ̀. Kò síjà.
Kò síjà, olúkálukú dá lọ.
Mọ marriage ó ṣe tipátipá. Èwo ni ìgbéyàwó ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, ìgbéyàwó ọ̀run.
Olúkálukú dá yọ. EU wọ́n sọ fún wọn lọ́rùn pé àdínkù àfọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ dúró sí wa.
Ẹ ṣé gan, ok.
Everybody rọra pínyà amicably. So inú mi dùn fún nǹkan táwọn bàbá wa àbá tó mú wá yẹn.
Ẹ ṣé gan. Kọ́ tó ń bọ̀ yìí láti Japan lẹ́ni tó wà lórí afẹ́fẹ́ tó ń pè lọ́wọ́ yìí, màá pè wọ́n padà. Ẹ ṣé gan, Mr. Adéwálé.
So inú mi dùn gan.
Thank you very much.
Olúwa gbè wá, wá lè ṣe é ṣe bàbá.
Àṣẹ Èdùmàrè. Mo kí Engineer Remedy. Ah, ẹni sọ̀rọ̀ ẹni tó ń pè láti Amẹ́ríkà yẹn já lọ sí Japan. Ẹni ẹ lè má fẹ́ kí n dárúkọ wọn bọ̀ tó àwọn adárúkọ tó bá jẹ́ pé fẹ́ Japan ni call yìí ti ń bọ̀ nísìnyí.
Oh,
Ẹ ká wa mọ́ láàárọ̀ yìí lórí live broadcast.
Ẹ kúrò lẹ́ni bí wàá yọ.
Ẹ kúrọ̀lẹ́, aago mélòó ní Japan?
5 o'clock exactly.
Kábíyèsí Ọlọ́run, èèyàn kan wá ní Nàìjíríà ò lè pín ẹgbẹ́ra ńlẹ̀. Ẹ̀gbọ́n mi tó dáa all the time, this uncle or ẹ̀gbọ́n or ọmọ Òdùà, wọ́n lè má gbúròó mi ní every other day. I know he doesn't want me to say it. He will call and check on me pé àbúrò, a wà pẹ̀lú ẹ o, àbúrò.
Ọmọ dáadáa, ọmọ dáadáa lẹ́wà ní.
Ẹgbẹ́ra ńlẹ̀, bàbá mi.
Ẹ wo ibi tí heart yẹn bá wà. Ẹ mọ̀ pé ibi treasure ẹ ni.
Bẹ́ẹ̀ni.
You are our treasure.
Ẹ ṣé gan ni.
So our heart is always with you.
Thank you very much.
Tá a bá gbọ́ voice yín for some hours. Torí bá ṣe ń láì láti listen sí yín online. Là ń fẹ́ gbọ́ ìdí ẹ record rẹ pé àti ìgbọ́.
Bẹ́ẹ̀ni.
So tá a bá gbọ́ àwọn kìíní yẹn, tá a bá sùn, oorun yẹn ò lè yá àlè lálàá tó dáa.
Ẹ ṣé gan ni.
Bá mo ṣe sọ yẹn.
Thank you very much.
Now, iṣẹ́ tẹ̀ ń ṣe, okay?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló rán yín.
Ẹ ṣé gan ni.
Ẹni tọ́lọ́run bá dé rán níṣẹ́ tí ò bá jẹ, ó máa jẹ gbà.
Bẹ́ẹ̀ni.
Now, ẹni tọ́lọ́run bá dé ránṣẹ́, ẹni tó bá takò wàláì tàláì, Ọlọ́run máa já nípa sàn ni.
Ó ń bá lọ nìyẹn.
Kòbókò tó ń fi iná màálù kò tó ìtì ó máa jẹ látọ̀dọ̀ Ọlọ́run Elédùmarè. So Ọlọ́run ló ń gbẹnu yín sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni.
À ń wo bí gbogbo ẹ ṣe ń lọ. Ṣé látẹ́kùn bó ṣe ń fẹ́ yẹn?
Bẹ́ẹ̀ni. Saheed, good morning.
Ọlọ́run ló ń direct ẹ o.
Ẹ ṣé gan ni.
Ibi tọ́lọ́run bá fẹ́ clear kó clear, kò lè kú kankan bẹ̀. Àlágbára Èdùmàrè, torí ṣé kìíní yìí, táwọn Amẹ́ríkà bá ń sọ̀rọ̀, especially àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn tó ń pè ní CIA yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má máa take wọn lightly o. You see, 2011, only one of no, ó jẹ́ bí a group of them, torí wọ́n máa ń kọ article báwọn táwọn èèyàn bá fẹ́ jáde yunifásitì ọgbọ́n máa kọ́ nǹkan, táwọn èèyàn bá fẹ́ parí doctorate ọba kankan, wọ́n ṣe wà ní CIA náà, wọ́n máa ń kọ nǹkan bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Wọ́n kọ nǹkan nípa Nàìjíríà gbà yẹn, ẹni tó bá ka ẹ̀rù àbá. Ṣé gbogbo àwọn nǹkan tó ń lọ sí yìí ẹ̀ máa nǹkan Gordon of Veteran Today, ó sọ nípa, ó kọ article kan gbà yẹn, ó pè ní "Nigeria Marked for Destruction".
Nigeria
Marked for Destruction.
Marked.
Yes, marked. Ṣé wọ́n pé tí àwọn máa fi afẹ́fẹ́ pa àwọn wọn náà mark àbí?
Oh, mark for destruction. Nigeria mark.
Yes, Marked for
M M A R K.
Marked. Marked.
Oh, marked. Bígbà tíyàn lọ léèwé tó wá mark iṣẹ́ tá a ṣe.
Oh, exactly.
Kábíyèsí.
So now the point is this: ní orí article yẹn, kí ni picture tó gbé síbẹ̀? Ẹ tó bá rí, ẹ̀rọ àbá it told the tale. Àwọn vultures wà lórí igi.
Àbí táwọn bá ti rí vulture, kí ló indicate? Corpses were around. So now, description tí mo kà nínú tiẹ̀ àti ti CIA report gbà ẹ̀.
Gordon Duff lórúkọ ẹni tẹ́ ń sọ yìí. Is Nigeria truly, ìyẹn àwọn kan tó wá lò nairaland.com ń lò wọ́n ní, "Is Nigeria truly marked for destruction?" Posted by Gordon Duff.
Article ìtọ́ka yẹn ni.
Òun náà ni, yeah. Ẹ máa sọ̀rọ̀ lọ, màá gbé fáwọn tó wà lórí platform àwa lè wò. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Now, there are two aspects to that thing. One, torí àwọn tó bá wà conversant with espionage, wọ́n á mọ̀ pé many, ṣé wọ́n pé ìwé àwọn Christian ó sọ pé kí nǹkan tó ṣẹlẹ̀ in the physical realm, ó ti ṣẹlẹ̀ ní
spiritual realm.
Àwọn tó ń sọ pé Ọlọ́run ló fi Nàìjíríà papọ̀, ẹ mọ nǹkan tó mì ní. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá control chess pieces lórí chessboard, òun lórí bí Ọlọ́run fún game yẹn? Tí Ọlọ́run méjì ló wà bẹ́ẹ̀. Lóòótọ́, England ló put Nigeria together through the handwork of their boys, because àwọn people tó ń pè ní general, tó ń pè ní Lugard and gbogbo wọn yẹn, many of them were just like your age. Some may have been younger than you. Àwọn wọ̀nyí, many of them ò ríṣẹ́ ṣe ní Britain náà ṣe dá gbogbo wọn síta. Báwa ṣe ní àwọn boys wa ní ìsàlẹ̀ Èkó tó ń dà kan rú, bẹ́ẹ̀ ni many of these people náà ṣe rí gbà yẹn. Àwọn mechanic wọn, just technical guys, òun làwọn ń pè ní engineers ní Nàìjíríà wọ̀nyí lára àwọn òyìnbó wọ̀nyí.
HRA, check your WhatsApp, kò bá wa post "Nigeria marked for destruction". Mo ti mú article yẹn jáde. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n mi láti Japan.
So now, ẹ má jẹ́ kí ẹ̀rù bà anybody nínú gbogbo wa. Ṣé ẹ rí ẹni tó bá ti determine pé òun ò ṣerú mọ́ is half free already. Ó rí pé ẹni tó ní problem tó mọ̀ òun ní problem ni, ó ti solve ẹ̀ 50%. Ìyókù ní logistics. Now, àwọn èèyàn ń fi pé bóyá kí gbogbo wa kẹnu wa kò ẹ gbàgbé yẹn. Ọ̀rọ̀ tá à ń pè ní òmìnira kò ń ṣe 100% èèyàn ló ń lọ fún. A few people will sacrifice themselves and millions of people will be free. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Go and check all the revolutions around the world. I'm not saying ours is going to be bloody o, torí àwọn kan máa ń pè pé àní lè ṣe kó out without blood. Ó máa ń ṣẹlẹ̀. Ó lè jẹ́ palace school gan ló máa ń ṣẹlẹ̀. Target split gbogbo ẹ̀. Wọ́n máa gé náà ní wọ́n ṣe gé Africa ní orí table ní Berlin.
Kábíyèsí.
1884. Now, nǹkan tèmi kàn fẹ́ kí oníkálukú fọkàn sí ni pé kò síbi tó ní Fúlàní gbé lọ. Tó bá pull it too far, they will be chased out of Nigeria. Oh, it will be history.
Tó bá ẹni tó bá pull it too far.
Tó bá pull it too far, ó tọ́ ń sọ. Ó níbi tó máa dé, wọn ní lé wọn dé Sokoto, wọn á lé wọn kọjá bí yẹn. Sokoto á dẹ̀ jẹ́ orúkọ tó ń jẹ́ tẹ́lẹ̀ kò bí. Kò ní máa ń lérí o.
Àgbọ́yé.
Ẹ sọ fún àwọn tó ń tẹ́tí sọ wa, à lérí.
Àgbọ́yé.
We are not going to be bloody. But nǹkan tá a fẹ́ la fẹ́. We will want them to be neighbors to us who can come in as members of ECOWAS freely for 3 months and go back.
Báwa náà ṣe ń sọ pé a fẹ́ gba visa lọ Amẹ́ríkà, a fẹ́ gba visa lọ sílùú òyìnbó, káwọn náà gba visa ọ̀ ká ní kind of treaty kan tó máa fún wọn ní access láti wọlé.
Yes. Bó ṣe máa happen nìyẹn. Africa lè ṣe bí business ìṣẹ̀lẹ̀ láyé àtijọ́ náà.
Bẹ́ẹ̀ni, kádẹ mọ́ra wa dáadáa, ká má máa bá terrorist gbélé.
Exactly. Because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ibi tó ti press àwọn buttons yẹn all around the world, ẹ má jà tura wa.
Àgbọ́yé.
There are pockets of interest.
Pocket of interest.
Now àwọn máa discuss wípé market, look, má come into my own area of
Má lọ jìnnà.
Má in fact, má cross boundary.
Má kọjá boundary tiẹ̀.
So àwọn ò ní fẹ́ bá àwọn jà kó máa di pé ó máa hàn sírú àwa báyìí. Ilẹ̀ wa ti lọ́ràá jù, so kò sí bó ṣe rí tí ò ní attract, bẹ́ẹ̀ pé oyin attract fly ni.
Kàbíyèsí ẹ̀, wow.
Ibikíbi tí ṣúgà bá wà, ìra máa bó ṣe bó jìnnà tó wá wá síbẹ̀.
Àwa síbẹ̀.
Bó ṣe rí nìyẹn. So ẹ má bínú pé à ń jìyà torí pé a ní nǹkan tí wọ́n need ló ṣe rí bẹ́ẹ̀.
Wọ́n mú mùdùmúdù.
A ní ọpọlọ tí wọ́n need. Tí wọ́n bá dẹ̀ make ilé.
Wọ́n ń lo Wọ́n ń lo mùdùmúdù wa.
Exactly, that's all.
Àwa wá ń ṣe ẹni wá ní PhD, wá ń wa Uber ní Amẹ́ríkà.
Ẹ ti sọ tán.
Ẹni ní masters, ó wá ń ṣiṣẹ́ kíá.
Ó wá ṣe ó wá ṣe
Àbákúkú wa lọ ṣiṣẹ́ kíá yẹn gan, ká máa tọ́jú àwọn arúgbó wa tó ń pè lájẹ́. Àwa pé gbogbo arúgbó wa lájẹ́, àwa ń tọ́jú arúgbó pẹ̀lú PhD. Ẹlòmíì PhD ni, tó bá ṣiṣẹ́ láàárọ̀ tán báyìí, a tún lọ ṣe chef. Kò ń ṣe pa fi ń yọ̀ wọ́n. Àwọn Fúlàní ló lé gbogbo wa, a máa gba ìjọba wa padà.
Àní mo rí ọ̀rẹ́ mi kan ló fi kíní ẹ̀ ránṣẹ́ sí mi. Ibo yẹn, engineer ní tẹ́lẹ̀. But ó ti di homeless ní America.
Àwọn kan, Jimmy Toriola ní it was a 2011 article, but it is still relevant today. Everything said in it is still happening today. I just read it now. Àjọkẹ́ proper ó ní kí n máa kí yín pé kọ́là, Almighty bless you more, sir. Ọmọ káàró òjire, agbárí wa pọ̀ tó ń dùn yànmùyànmù. Mò ń bá wọn sọ̀rọ̀.
Thank you so much.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi, ẹgbẹ́ra ńlẹ̀.
Thank you so much. Ṣé ẹ rí àwọn activity, àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ́ ó máa rú àwọn, ṣé mo àwọn ẹmu ògidì yẹn ní Nàìjíríà. Ẹmu àwọn táwọn bàbá wa mú tó ni wọ́n ń pè wọ́n yẹn. Ìsàlẹ̀ ẹ́ ibẹ̀ gan ni juice yẹn wà.
Nǹkan bẹ. Ibẹ̀ ni juice yẹn wà.
Bẹ̀tẹ̀ ẹ̀ bá rò ó, kò ní wá sókè, ẹ̀ ní rí. So nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń rú omi adágún Nàìjíríà ni. Now as time goes on, ẹ̀ ṣe rí àwọn tó ní ọpọlọ lára àwọn Yorùbá tó jẹ́ pé inú ti bí wọn sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó yẹ pé wọn náà fi kúrò nílé. Àníṣe aláwọn kan tó yẹ pé nígbà tá a gbọ́ pé ọmọ wọn kúrò nílé, àwa sọ pé, ah, kí ni tiwa tiwa jẹ́? Nítorí pé àwọn tó yẹ pé ó yẹ kí ó máa ká lọ máa bá láàárọ̀ pé, ah, daddy, ẹ gba ilé yìí, àkànfi kì í kàrọ̀ ni o. Ìjọba pé so irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, torí ṣe rí lóòótọ́, education ti pọ̀ ní Nàìjíríà, ọmọ onítàn yìí o. Education ti pọ̀, bẹ́ẹ̀ tí irú àwa ń sìn á ní luck kan. Ṣe rí àwọn kan tó ń sọ nípa Awólọ́wọ̀ yìí, àwa jẹ́ ní lára ẹ̀.
Ẹ̀jẹ̀ ń bẹ̀.
Yes. Lóòótọ́, àwọn parents wa wọn bá lè sponsor wa o, ṣùgbọ́n ẹni tí ó ní opportunity pé òun lọ sí ilé ìwé ọ̀fẹ́, ṣe rówó tí parents ò bá fi rán lọ sí ilé ìwé yẹn, wọ́n á lò fún nǹkan míì tó máa jẹ́ àǹfààní fún family. Ìjọ́rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Ṣùgbọ́n sì yìí, èèyàn ń gbowó púpọ̀, ṣùgbọ́n owó tó ń san nílé ìwé fọ́mọ, ọmọ yẹn lè má lè rí throughout his or her life, torí àìmọye graduates ló wà nílẹ̀ náà.
Àìmọye Graduate.
Good results. O ṣé ìgbà tiwa, ẹ tiẹ̀ máa sọ pé ìwọ fẹ́ first class, o fẹ́ second class upper, torí pé wọn ò ní mú ẹ, wọn ò ní gbà ẹ níbi iṣẹ́ tó dáa. Wọ́n á fi pé academician ni wọ́n. So pé why tó fi lọ kúkú gbọ̀nà academics lọ kó di lecturer. Bẹ́ẹ̀ tó sì first class, second class, second class upper, ó ò ní ríṣẹ́, wàá wà lé ní.
Ò ní ríṣẹ́. Ní ríṣẹ́.
Ọmọ tán ti train, ok, a ní pé 6 years elementary school, now 6 years high school, 4 years in university, 16 kọ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí wọ́n train for 16 years, ó wá jáde, ó tún di tenant nílé bàbá ẹ̀.
Ó di tenant, kò ríṣẹ́.
Irú orí burúkú wo nìyẹn?
Irú orí burúkú wo nìyẹn?
So kò sí ẹni tí inú ẹ lè dùn sí.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi.
Ọmọ wa kan ní Canada the other day, ó láti wá níbi tó jìnnà wá sí embassy.
Tó pè ní ti embassy country.
Àgbọ́yé.
And they wouldn't attend to her. Ọ̀tún bá wọn wà lọ dé. Why couldn't they tell her before? Pé look, so so days o, àwa ò ní ṣiṣẹ́ o. She was not thinking of how she will stay and even how, I mean, to stay in hotel and then how will she go back?
How will she go back?
Ó ní pé as soon as tóun bá ti get passport country yẹn, ó lóun máa fa ti Nàìjíríà yá.
Máa gbọ́n ya, kí ni ìwúlò páálí?
Yes. So ṣe rí nǹkan tí ẹ dáwọ́lé yìí àti gbogbo àwọn ọ̀ṣọ́gbẹ́ yín àti gbogbo àwọn ọ̀gá yín.
Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi. Ẹ ṣé gan ni.
All of you, mi ò ní láti máa mention orúkọ torí a mọ̀ yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Àwọn ènìyàn rẹ̀ ti mọ̀ yín.
Ẹ ṣé gan ni.
Gbogbo yín. Ṣé nǹkan tẹ dáwọ́lé yìí?
Ẹ ṣé gan ni.
Passport wa, ó máa máa compete pẹ̀lú ti Japan.
Oh yes.
And Japan passport is the best in the world.
Ẹ bá ń túbọ̀ yẹn sọ again.
Passport Yorùbá nation ó máa máa compete pẹ̀lú ti Japan. I'm not boasting.
Kàbíyèsí ẹ.
We have what it takes.
We have what it takes.
And we even have more.
We have the brains.
More.
We have the brains.
We have more in the sense that tẹ́ bá wo ẹnìkan tí a bá da ọ̀pọ̀ ní ọdún 2 sẹ́yìn nígbà tá a pàdé ní Liberia, ó sọ kíní kan, ó ní, "We are very lucky as Nigerians." Mo ní kí ni, kí ló, torí Ireland ló gbé. Mo ní kí ni ó fà yẹn? Ó ní, "Look," ó ní nǹkan tí India ń ṣe ń sìn, that's ṣe mọ̀ pé ẹ mọ̀ pé ní kí ni IT ń sìn.
Ah, Indian tí wọ́n ti over, àwọn tí overhaul ẹ̀ Indian.
You know, àwọn iṣẹ́ wọ̀nyẹn torí pé àwọn all these advanced countries, owó wọn, I mean, wages ti wà too high, salary àwọn ti wà too high. So nǹkan tó wá ń ṣe ni pé wọ́n á fún àwọn tó bá lè ṣe for less, because these are jobs you can do on computer. Bí pé ká dá yàn lóhùn, ká dá customer lóhùn.
Customer, bẹ́ẹ̀ni.
So àwọn kan tí wọ́n bá lè finalize lórí fún yẹn náà máa send.
A máa send ẹ̀ tí ó tí ó
So ó ní Nàìjíríà tó bá máa ṣe pé torí pé English wa, many of us ò lè sọ pé ò gbọ́ nǹkan tẹ̀lé yẹn sọ. We are good. Wípé we are well educated.
Well educated.
But wípé wọ́n bẹ̀rù wa.
Inú the wrong kini la wà ní location la wà ní.
Wípé a lè sún inú wọn.
Bẹ́ẹ̀ni. Ghana just launched their satellite.
So ó ní nǹkan tó ń bà wọ́n lẹ́rù nìyẹn.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Thank you very much.
So nǹkan tẹ̀mí sọ sí ni pé ìgbà tó bá kan tí a bá gba nǹkan tá à ń wá yìí, a máa rí bí pearl egg ni, ẹyin tí ó ṣọ̀wọ́n.
Ó ṣọ̀wọ́n.
Tó pé the whole world will want to have a piece of the cake.
The whole world á fi jẹ́nu ẹ̀.
They will want to associate with us.
Wọ́n á fi bá wa dòwò pọ̀ nígbà yẹn padà.
Wọ́n á fi bá wa pọ̀.
Wá wá believe nǹkan pé nta níyẹn, inú ibi tá a wà tẹ́lẹ̀, inú ntọ́ fi bò wá mọ́lẹ̀ ni kò jẹ́ kó hàn dáadáa síta. Ẹ ṣé gan. Mo promise yín, ẹ mọ̀, mo ní kẹ tó di pé ẹ máa lọ, ẹ mọ̀ pé mo ní kẹ fún mi ní ijọ́ tí a máa ṣe. Mo ti sọ fáwọn tó wọ́ gbé tó tá a máa ṣètò ti Japan tó máa relate mọ́ time tó comfortable pẹ̀lú yín.
Thank you for reminding me.
Yes.
Please, I will go to work.
So yeah, ẹ bá mi ṣètò lórí ẹ. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi.
Iṣẹ́ ló pọ̀ lọ́wọ́ èmi náà.
I know.
But it is tó ti rán mi létí, ó ṣe gan.
Thank you, thank you very much.
Mo lè ṣe gbé bọ̀ ṣe yìí, I'm really happy because it shows everything was alright.
Thank you very much. A tún máa sọ̀rọ̀ lẹ́yìn. Thank you. Ẹ ṣé gan.
So ẹ jọ̀ọ́, through you to everybody listening to you, especially our youth, torí ṣe rí bí àwa tá a ti dàgbà, èmi youth, mo young o, because I'm young at heart, okay? Àwa tá a ti dàgbà, ìbá ní nǹkan tó kàn máa múnú àwa dùn ni pé káàrí kí ní ẹ̀kọ́ ṣẹlẹ̀ káwa tó lọ.
Àṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè.
So that a lọ sọ fún àwọn tó ti lọ ṣáájú wa pé, look, you can smile.
Iṣẹ́ ti parí.
You can now watch Yoruba Nation video or even their TV, pé anything tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ń ṣe é sí, wọ́n purọ́, pé òdodo náà ń sọ.
Ọ̀pùrọ́. Òdodo ló fi ń ṣe.
And your children will not die, àwọn ọmọ tẹ́ sílẹ̀ pé wọ́n ní ikú ikú ẹ̀sìn, wọ́n ní ikú ikú ìyà, pé wọ́n dẹ̀ ní ṣerú mọ́.
Move away from there, the two of you. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
Because they are already liberated.
Thank you very much. Thank you so much.
So wá depend lé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì tá a bá filẹ̀
Tó bá continue láti ṣe ò torí ọmọ tí wọ́n bá kẹ́jù jù ń gbà mí, ó máa ń bàjẹ́.
Bẹ́ẹ̀ni, a máa láti monitor dáadáa nígbà yẹn náà. A máa make sure pé we keep them on the toes.
A jẹ́ kán mọ̀, á fi sí route wọn pé, look, nǹkan tẹ́ ní yìí, ẹ má fi bá anybody ṣeré o. You have to guard it. So your military, all of you must go through military training. All of you. Then you now choose whatever line of profession you want to be.
Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ ṣé gan ni.
So bó ṣe máa rí nìyẹn.
Wow, what a 19 minute of a very educated, I just couldn't stop him. And I'm glad that he joined for the first time. But he's been watching from day one. He's based in Japan. What bẹ́ẹ̀? We will end it in just few minutes, but I need to play the last video from one of our media guru. Then our lo video kan, our end broadcast here.
Jẹ́ o.
Ọlọ́run àjẹ́ kọ́ ni wọ́n nínú wọ́n gbọ́dọ̀ wọ́n lè ná títí fọ́.
Let's play one from our own Ẹ̀gbọ́n Àtàtà.
The thing we can do, ara nǹkan tá a lè ṣe nìyẹn, ká fún wọn lẹ́kọ̀ọ́, ká fún wọn Kútọ́nù, àwọn tó jẹ́ pé àwọn tó tá a mọ̀ pé wọ́n need help wa nìyẹn. Ká tún fún àwọn Biafra brothers wa náà pé, yeah, Biafra, you too can wear this. That's what we want, love. Kọ́ náà fún wa ní tiwa. We can do it, we can do it, and I'm looking forward to that.
Move away from there.
As you know, Nigeria, it never work. Last time we were talking.
Ẹ já kí ẹ já lọ sí Oman. Ẹgbẹ́ra ńlẹ̀ màmá mi, àǹtí mi àtàtà.
Àrọ̀ ọmọ Èkìtì kété o.
Èkìtìkìtì, àwọn tó wà ní Oman, ẹ káàbọ̀ sórí ètò.
A kú òrùrù ayé o.
Á gbè wá.
Wàá gbè wá.
Àṣẹ Èdùmàrè.
Lágbá lágbá. Ẹ ṣeun o, ẹ̀rín gbogbo ilé tẹ̀ ń gbọ́ mi. Etí yóò ní di.
Àṣẹ.
Èyí ẹ̀ẹ́dẹ̀ ní gbọ́, ẹ̀ẹ́dẹ̀ ní fọwọ́ gbọ́ ọmọ tí lágbọ́ Ọlọ́run láwọn dúró sí lágbọ́ òdùgbà dúró sí wá o.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ọ̀gá wa Kóìkí náà. Ọ̀gá wa Kóìkí, bọ̀dá nìkan pè wọlé ní àárọ̀ yín láti Èkìtì. Ẹ̀jẹ̀ bá a sọ fún bàbá Èkìtì. Àwọn ògbóríko Adó, Adó ni kápítà wa ní Èkìtì. Ìjàre mo fọlọ́ ibẹ̀. Ká bá wa lọ kí àbá Èkìtì bá wa lọ sí àwọn ògbóríko Èkìtì. Ìlú mi gan ní tí wọ́n ti mọ̀ láàrin Èkìtì, wọ́n ti mọ̀ kankan lébẹ̀.
Iṣẹ́ ń lọ díẹ̀díẹ̀ ni.
Nígbà tí corona virus wà ní gbogbo ẹ̀ nígbà yẹn jáde káàkiri abẹ́ Èkìtì, kó jọ kó bá lọ sí àwọn ààrẹ yẹn, kó bá fa àwọn nǹkan kan síta ń bẹ̀ kó kẹ̀yìn kẹ́ máa ṣe location bí kẹ́lẹ́ máa communicate pẹ̀lú àbá Èkìtì. Ẹ jọ wọ́n pé mọ́tò ní agbára lọ́wọ́ máa gbé, a máa send owó mọ́tò sábẹ́ Èkìtì àti bá lọ sí koríko Èkìtì, gbogbo Èkìtì.
Ẹ ṣé gan ni.
Kán tó ṣe October 1st, kò dẹ́yìn ní pé Èkìtì ò jáde nígbà tó ọ̀rẹ́ ni tó dàgbà díẹ̀ ju ọ̀gá yẹn lọ, òun ló máa fà á. Àwọn bóyá bọ́ yẹn parọ́, bóyá irọ́ lè ọ̀gá yẹn pa, bóyá tó fi ṣe jẹun jẹun ni. Ṣùgbọ́n àbá Èkìtì kó jòkó bá wa kó ṣàánú ra ládó, kápítà wa ní Adó, kápítà wa ní Adó, kò ní ṣe gbogbo agbára máa gbọ́ sí ní òkòríkó ní òkòríkó. Báyìí nípa àwọn tó wà nílé gan mi ní kí n lè gba àwọn tó wà ní Èkìtì ìlú láàrin Èkìtì torí mi ìlera káàdì káàdì bí wọ́n náà fún wọn. Bó ṣe rí ní Amẹ́ríkà náà nìyẹn.
Àgbọ́yé.
Wọn lè ní fóònù tá a máa pè wọ́n síbi irú ìmọ̀ owó àwọn wá
Bẹ́ẹ̀ni, so yẹn wọ́n máa ní láti rìn lọ bá wọn lọ sọ ni. Iná kẹ̀ ìmúlọ́ ti fẹ́ rí iná.
Wọ́n gbọ́dọ̀ lọ sí àwọn ẹbẹ̀ yẹn.
Wọ́n máa lọ bá wọn sọ lẹ́nu ni.
Àwọn èwe lórí Èkìtì, àwọn Èkìtì ní Amẹ́ríkà kẹ́ ní rírò kọ́jọ́ kán ṣàánú ra kọ́jọ́ kára Ìkẹrẹ́ káwá yẹn ní Kẹrẹ́ pé ní báyìí náà máa wà ní Kẹrẹ́, á dúró sí Kẹrẹ́, á lè máa ju koríko gbogbo Kẹrẹ́ náà sí. Ìyẹn àwọn Ìkẹrẹ́ náà ní èyí Kẹrẹ́, àwọn èèyàn wà ń bẹ̀ lẹ́yìn Kẹrẹ́, ó wà níbẹ̀ ní ìdó òsì, gbogbo bẹ̀rẹ̀ ìṣàánúra ìṣàánúra àwọn tó wà l'Amẹ́ríkà ìkìjà kí ràn án lọ́wọ́. Àwọn Èkìtì Amẹ́ríkà kí ìjàre kí ìṣàánúra òun ìjàre ìjàre ní àdáyọ̀ ìyẹn báyìí gbogbo àwa nìkan ló máa kú ẹjọ́ tó lọ́ọ́ nígbà tí àwa nìkan lè tá àjáde síta ẹjọ́. Àwọn Èkó ń jáde, àwọn Ọ̀ṣun, gbogbo wọn jáde, wọ́n lójú mi tí gbọ́ àwọn ọmọ Èkìtì, bàbá Èkìtì kan ni mo gbọ́ ọmọ lórí fóònù ẹjọ́ ìṣàánúra àjọ ìjàre. Àwọn èèyàn wà ní Ìdó, Ìdó, Ìdó Òsì, Ìdó, Ìdó Ìgbèmọ̀, gbogbo àpọ̀n Tó wà nílé, àwọn bàbá wọn fi ṣe jẹun jẹun, wọ́n máa rí èèyàn tó máa rí pé àwọn ayébí yẹn tó rí gbogbo àwọn yes ilé ó ti dára wọn. Fún ọba wa ní ààrẹ Èkìtì, ó ti náà máa dùn sí tó bá gbọ́. Ìjàre ìṣàánú ọmọ Èkìtì, gbogbo yín tó wà lamẹ́ríkà, ní Yúróòpù, ní gbogbo rẹ̀, ìjàre ìṣàánú náà, ìjàre kó má kó wa nìkan ní October 1st. Ìṣe mi àjèrè òun ní kí n tó bẹ̀rẹ̀ náà ní òun ṣe ń wo.
Ìṣe ń wọn.
Olùgbà àgbè wá o.
Àṣẹ o. One more video, then we come out, bring it to the end. We're talking to people in Kogi State, in Kwara, even àwọn Yorùbá tó wà ní North, à ń bá wọn sọ̀rọ̀. I've not watched this video, but it seems a lot of people are asking me to play it. So I'm going to be watching it for the first time with you. But I'm sure pé àwọn kan ti lè rí.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes. Yeah. Okay. How would the government just say, "Oh, it is revenge killing" and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings.
Former Former deputy governor of Central Bank.
No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have.
Ah, ẹ má tí pẹ́ tó ń pè. Ah, Amẹ́ríkà dẹ̀ ni mo ní láti gbé torí wọ́n ń ṣàìsùn pẹ̀lú wa ni. Ah, ẹ̀yin náà lẹ́ni ká play video, ẹ̀ tún pè ní. Hello.
Hello, ma.
Ẹ tí jẹ́ ká play video tẹ send sí wa tán, ó yẹ gbéra ńlẹ̀.
Ẹ má.
That's fine.
Ok, fídíò tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, ṣé mi mo send ẹ̀ sí?
Ẹ̀yin lẹ send ẹ̀ bọ̀, mo mọ̀ pé àwọn kan náà ti send ẹ̀ bọ̀, a ṣe fi play ẹ̀ ni.
Okay, hold on. I'm holding you that question lórí fídíò yẹn. You are a journalist. And ẹ tó sọ̀rọ̀ yẹn and ẹ tó sọ, I'm holding you a question kí gbogbo ayé máa gbọ́ all over the world. Journalist ẹni journalist ní, you are a journalist. And ẹ tó dẹ̀ sọ̀rọ̀ yẹn is a former central bank of Nigeria.
I can see that, yeah.
And it's speaking it loud to the whole world, to the media, wípé there is insecurity in Kaduna, insecurity in Kaduna, and you heard about that is the answer for you to prove them you are guilty. You are guilty because it's your job. You are in UK. You are in British land in UK. You are guilty. It's your job. You are in British and you are guilty. That's your job. You have 99% right to prove that job on your seat. So I want question from you as a leader. Thank you. I rest my case.
Okay, the person is playing something at the background. And tẹ́ bá ti pè wọlé, a ní kẹ́ mute. I heard some of what he said, but not everything. But let's watch the video. I'm watching it for the first time. So let's go back to the video.
Intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down.
Oh, another. This is a call from Kogi, Kogi State. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀ ńbẹ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Hello.
À ń gbọ́ yín kétékété. Ṣé fẹ́ dá sórí ètò ni torí mo I'm on a live broadcast. Ṣé fẹ́ dá sórí ètò or is a private call?
Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria.
The last caller from US that I believe I picked some of what that last caller said, that we should either investigate. I'm trying to understand the point of the last caller. But all I will say is we all have evidence to end Nigeria. Nigeria is dead spiritually, in the spiritual realm. When individuals like this are coming out, it's like they're revealing what you and myself have seen already. I know it's the same color, but I will let you let me talk a little bit. I won't give a call to come through yet. We all know what we are seeing now. We've known it already. Regardless of whatever job we're all doing. But we've literally put our face away. Every one of us knew what we are seeing now. But because it has not touched our own immediate family, indirectly or directly, we kept our eyes away for decades. Decades. But the reason why things are changing the course now is because the Creator now believe the time is for us to also raise our conscious mind. Ta ló máa sọ pé òun rí wàhálà tó ti wà, excuse me, inside location 9? We have all seen it. This is not about one man's job. The negligence of not talking about it is what has led us to where we are today. Ṣé gbà tẹ́mi fẹ́ lọ sí secondary school ni màmá mi ò mọ̀ pé nígbà tí mo fẹ́ wọ government college tó ń sọ pé score tí mo ní kò lè gbé mi wọ government college as ọmọ Yorùbá, but tí bá lọ rí málà tó fi jẹ minister for commissioner for education, wá fún mi láǹfààní pé kí n wọ government college. Oh, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ pé cut off mark tí wọ́n lò tó fi wọ polytechnic, tó fi wọ university, tó fi wọ secondary school, ó high ju àwọn tó wà ní north lọ. Oh, so ó ṣe fẹ́ kí n máa béèrè lọ́wọ́ yín. So when people try to now say because our conscious mind is now telling us what is the right thing, which is what we are doing now as Oduduwa children, to take us out of that contraction where when I wanted to get into secondary school, because of my cut-off mark, wọ́n jẹ́ kí n wọ government college as ọmọ Yorùbá. But my mom knows, your own parent knows as well. Ṣé wọ́n ṣe nǹkan kan sí? No. Ọmọ Èkó ò wọ Unilag, ọmọ Málà tó ń bọ̀ láti north òun á wọ Unilag pẹ̀lú less than 30 300 cut off mark. Ẹni tó gba 340, ẹ̀ mọ́ tó pè ní pé kíyàn gba 340 pẹ̀lú ẹni tó gba 30 nílẹ̀ Haúsá, ṣé sì ni a máa sọ pé àmọ̀ nígbà yẹn? We all knew, but our conscious mind was not ready then, because in tá à ń lé àtàwọn parents wa was different from in táwọn prepare. Ṣẹ́rí gbogbo nǹkan prepare is just what the brother from Japan said, and let me read some of that article a little bit. We all knew this problem, but Ṣé tèmi bá ṣàtiwọ́ òkè, tí ìyá tèmi bá ti lè mú mi kúrò ní Nàìjíríà, tí bàbá tìyín náà bá lè struggle ló dáa, ká ṣàrùn ẹ mọ́ ibi iṣẹ́ kan kí wọ́n náà máa rí nǹkan kan jẹ níbẹ̀. But what we did not do then was we did not overlook about the humanity of the problem we are facing now. We all neglect that problem, and every one of us have to be blamed for that. Every one of us. Because we refuse to do what was necessary as at that time. Tó bá jẹ́ pé àwọn òbí wa ti sọ nígbà yẹn pé àwọn ò ní gbà tí ọmọ àwọn tó kàwé tó ní 300 cut off mark pẹ̀lú ọmọ málà tó ní 50, ìmí gan ní 10, àti da gbogbo ẹ̀rú nígbà yẹn. Àmọ́ ẹlòmíà wá blame ẹ̀ lórí Christian and Muslim. No, gbogbo wa la ní fault, àtàwọn oníṣẹ̀ṣe, gbogbo wa. Torí ẹlòmíì ní sani ẹ nítorí ẹ Bible tó ń sọ fún wa nígbà yẹn pé ká ṣe sùúrù. No, àsìkò tí ì tó ni a ṣe ń wò wọ́n níran. Àsìkò tí wá tó nísìn. Ìyẹn mo ṣe wá ń sọ fún wọn pé tẹ bá rò pé eré tí ìwọ tí làákàyè ò sọ fún ẹ pé nísìnyí o, nísìnyí gbogbo wàhálà ẹ má tí pé ẹ ṣe sùúrù ẹjọ́ tí wàhálà tí à ń fèsì nísìnyí, tí ìwọ náà mọ̀ pé nígbà tí kó tó di pé wá ní PhD, kó tó di pé wá ní masters, kó tó di pé ní BSc, o mọ̀ pé as at secondary school o ráyè wọ school tó fẹ́ wọ̀ níjọ́ náà lọ́hùn. I could not go to government college. I end up going to Abeokuta Grammar School. Bórí mi bá tẹ̀ dọ́ta díẹ̀ nígbà yẹn, orí mi sì pé ju ọmọ málà lọ, and I will tell you why. Àwọn tó bá mọ British exam dáadáa, I did one before I left Nigeria. I finished in 95, 1995 ni mo ṣe tán ní secondary school. But because as at 1995, that was 3 years before then, ni màmá tèmi ti rí pé Nigeria is not going to work. Òun ti fẹsẹ̀, òun náà ti kánlẹ̀. Oh, parent tiẹ̀ náà kánlẹ̀. We all run away. Wọ́n wá ń send in tó máa jẹ́ kí at least àwọn tí ọmọ wọn àti immediate family wọn kọ́ tẹ̀ fi wà. Okay, go and sit down there. Mo ti bẹ́ẹ̀ tán. Go and sit down there. Àbí nǹkan tí mo sọ yẹn nísìn? When I finished in 95, mo fẹ́ wọ second, mo fẹ́ wọ university. My mom said, "No, you are not going to be doing your university in Nigeria. Just take your mind out of it." So gbogbo ìgbà táwọn èèyàn ń prepare, tó ń lọ ń ṣe JAMB, tó ń ṣe gbogbo kíní yẹn, èmi ò tẹ̀ ṣe gbogbo yẹn. Ẹ mọ̀ tèmi ṣe, I was communicating with all the university here in London tí máa ń send the prospectus wọn. In tí mo gbà ní prospectus, kò sẹ́ni tó gbà tó mi. Gbogbo àwọn tó bá mọ̀ mí ní Lagos Island, I have said this before, pé wọ́n ń gba prospectus university ti UK, kò sẹ́ni tó gbà tó mi. Èmi ò mọ ilé mi o, but ní Lagos Island kò sẹ́ni tó gbà tó mi. But ibi tí mo lọ kọ́ nìyẹn. What am I trying to say is, mo wá lọ ṣe Cambridge exam tó máa ń ṣe yẹn níjọ́ náà lọ́hùn after tí mo ṣe tán 95. I did it. I did maths, English and exam yẹn dẹ̀ máa ń gbóná gan. O level Cambridge, ẹni tẹ́ bá mọ, ẹni tó bá ṣe exam yẹn, eléyìí ò ń ṣe exam tó máa lọ ṣe bíi ti WAEC oníranù tá à ń ṣe, tó yẹ pé o ti rí expo kó tó dé inú classroom. Òfin ní o mọ̀, ó mọ̀ exam tó yẹ pé ní oníkólóbó wọ́n ti release exam sheet fáwọn kan, àwa kan kàwé, àwọn kan kàwé, because àwọn fraud yẹn ti wà tipẹ́, but we all kept quiet torí ibẹ̀ lẹ́lòmíì ti ń jẹ, ibẹ̀ lẹ́lòmíì ti kọ́lé, ibẹ̀ lẹ́lòmíì ti rán ọmọ tiẹ̀ lọ sí school. Ní oníkólóbó lọ́ máa ti release gbogbo exam tá a máa ṣe ní WAEC tó ń bọ̀ ní school, but wọ́n ti release information yẹn fáwọn kan, wọ́n ti ṣe photocopy ẹ̀. Sọrí exam tí wọ́n ń rò pé òun ṣe yẹn, àwọn kan tí wọ́n ti cram gbogbo ẹ̀ sórí. Nígbà tí mo wá fẹ́ lọ ṣe ti Cambridge yẹn, ibẹ̀ ni mo mọ̀ pé tó o bá kàwé dáadáa, sórí tó bá jókòó sórí chair yẹn, wàá kọ́ máa jẹ pen ni títí tó máa fi parí exam yẹn. Ibi tí mo lọ kọ́ nìyẹn. I did it.
I cannot say I passed it, but the grade was okay. Mo fail, mo pass. Ibi tí mo lọ kọ́ nìyẹn. When I got here in 1998, 98, mo wá fẹ́ ṣe foundation ní University of Metropolitan University. Ó dà kó ti di London Metropolitan nísìn ní Holloway. Mo fẹ́ ṣe foundation. I'm sure tí mò ń sọ yìí, bó ṣe máa reflect sí yàn kọ̀ọ̀kan yín náà nìyẹn. Mo wá dé, èmi ẹ̀mọ̀kan tó bá kọ́kọ́ dé sílùú yìí, mo wá, èmi náà wá ń bùgà pé, ah, mo jáde ní school now, mo lọ sí secondary school. Just like a lot of us, we say the same thing, that I went to secondary school in Nigeria. I'm going to go into a little bit of English to benefit those that are not Yorubas. I now went to the university. I wanted to do foundation, a foundation course that will enable me to now get into the degree. When I went there, I can't remember whether I filled the form online, but I eventually went there for what they called open day. I think it was an open day. Those watching on Instagram, it will end and I will come back. I know this has gone a little bit beyond the time now, but it's important because I'm trying to respond. I have not given him chance. I know that last caller want to call back again, but I want him to hear this first so that we all know that we are part of the fault. Not because this mala is telling us now that no, this all problem we know because the mala that is so in that 10% that I have 10 grade and you that have 200, you cannot get into a university or a secondary school. When I went to the open day, because I came with my school cert, at least I did not fail, I did not pass. I was in between. I'm not the best student in the school, but at least I went to school, I studied, and I came here and I thought I would be able to use my school cert to get into the university as a foundation course. You know what they said to me? They said, "We cannot recognize your school certificate." That gave me a shock. Ah, when I said West Africans, they said, "No, no, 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 we can't. We can't recognize it." Because some people have done the same thing before came into the 98. People have been here before I came here. People have been traveling before I came here. When I got there, they said, "We will not recognize your school cert." It's because of that fraudulent examination that we were doing as at that time that the expo that a lot of you thought was you were gaining, it has now affected a lot of us after we traveled. Because they could not recognize that nasty contraction. The contraction has been there. So all of us that were thinking, "Oh, I will be using Expo during the WAEC," it has now affected someone like me and millions of people when they arrive at the offshore outside location, confusion, location 419. Because they knew that that WAEC that we were doing was fraud. Even if you were able to get it right as a student, you studied overnight and you went into that exam and you did the biology and you passed. Àwọn kan wà ní school mi o tó yẹ pé wọ́n gbé fún wọn ní o, expo ni. Now, how do you expect a university that has proof, evidence to say that in that same Abeokuta, yes, we know Abeokuta Grammar School, there was no expo, but in, mo ní dárúkọ school mi kí n má kọ́ máa ní mo condemn school mi, but in that so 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 school, ah, nítorí mẹ́yìn ò dáa, àwọn teacher kan ló gbé expo lé wọn lọ́wọ́. How do you then want them to recognize it? And you know what they said to me? They said, "Do you have any other exam that you have done?" Ah. And they also said to me that the WAEC, up to date, the WAEC doesn't have an office here in London. They are using PO Box as at 1998. 1998, they were using PO Box. So, the òyìnbó kẹrì tó máa fi tiẹ̀ wọnú náà bó ṣe máa pamper, because he saw the reaction on my face. Ah, kí ni máa yín sọ kẹ̀? But again, they were trying to pamper me. Do you want biscuit? We have biscuit there. Ẹ mọ̀ open day, ọ̀dẹ̀ fẹ́ gbowó ni. They were doing everything. Just to cut it short, he said, "Do you have any other exam that you did in Nigeria before you left?" Ah, èmi dẹ̀ ń wo pé èyí tèmi ṣe tó jẹ́ O level Cambridge yẹn, mo fail ẹ̀.
Ẹ mọ̀ pé nǹkan tí wọ́n bá dẹ̀ fail, ò ní fẹ́ gbé síta. Lèmi wá ń parabu. Mo kọ́kọ́ ní no. Ó ní, but a lot of people do some other like Cambridge. Ṣé ìgbà tó sọ pé Cambridge exam yẹn, mo ní ẹ mọ̀ pé nǹkan tí yàn pass, I did not pass it. It's a tough exam. I am an average person in school. Mo sọ pé I'm very brilliant, no, just average, but mo jáde ní school. Mo ní I did it but I failed. Ẹ mọ̀ tó sọ fún mi, ó ní for making an attempt to do it, automatically you've passed it. And he said something, do you have the result? Ah, ntí yàn fail, yàn máa mú kúrò Nàìjíríà. Ṣé ntí yàn fail, yàn mú kúrò Nàìjíríà? I said no. And he said, do you remember your, ẹ mọ̀ pé máa ní ẹ mọ̀ àwọn tí ń lo code àṣẹ gbogbo reference number tá a máa ń fi sínú exam yẹn, kò ń ṣe bí wèrè táwa ń ṣe ní Nàìjíríà. Gbogbo WAEC tá a ṣe, ẹ school result yín nísìn, ẹ lọ wò ó, kó wo bí o lè gba nọ́mbà yẹn sórí kọ̀ǹpútà bí o máa gbé result jáde. Mo ní I can't remember anything o. Mo ní no. Ó ní, but can you do me a favour? Call this number and give them your name. You will pay 10, ọmọ ẹ̀kọ́ òyìnbó, nothing is free. Kò sí nǹkan kan tó free. You will pay £10, I can't remember how much then, and your result will be posted to you in the next 24 hours or 48 hours. Bó dẹ̀ ṣe rí gangan nìyẹn. Bó dẹ̀ jáde, mo dẹ̀ pe nọ́mbà yẹn. Hello, who is on the line? Mo ní òyìnbó tèmi ò dẹ̀ tí nísìnyí, òyìnbó wá ṣe clear nísìn, òyìnbó tíyàn gbé bọ̀ láti Nàìjíríà ṣáà ń sọ gbogbo ẹ̀ takataka. My name is Ọláyọmí. I'm told to call. Wallahi tallahi summa billahi lazilawa, I got the result sent to me. Mo wá mú result yẹn padà lọ. I was able to use that, the one tí mo pass, to get into the foundation. The rest is history. So when we are seeing a CBN man saying Fulani is there, Fulani, ṣé gbogbo ọmọ Fulani tẹ́lẹ̀ àmọ̀pọ̀ wà ń bẹ̀? O mọ̀ kó o tẹ́ lọ sí second, tó o bá lọ yunifásitì bíi tèmi náà ní Nàìjíríà, o ṣáà lọ secondary school. Ṣé secondary school tí wọ́n fẹ́ lọ ló ráyè wọlé sí nígbà tó parí exam tí wọ́n pass? You had more than enough to take you to Federal Government Girls College, Ọ̀yọ́, but they did not allow you to get in there because they are saying that you are coming from the south. Your result, your cutoff mark is high. When the person coming from the north, did anyone question it? Did our parents question it? No. That is the problem we are facing now. And that is why we have to shut it down. I'll return the two callers, but I just wanted to get my point clear, so that what we are doing now is not to blame ourselves, is now to move forward from that contraction and end it as quickly as possible. Because sometimes they want to do a 2 hours broadcast, it goes more than that. I'm going to call our brother back in US, and I'll give him just 2-3 minutes to quickly add more to what I've said. And then I got two more callers. Probably maybe he's sleeping now, or he's still watching, or maybe he's at work. Benefit of doubt, still ringing. When it calls back before the show ends, I'll pick it up. Let me go to another caller, and I hope these are not just private call, because most people believe now that I should have done the broadcast. This is when people call me for different things. Ṣé fẹ́ dá sórí ètò ní sà?
Bẹ́ẹ̀ni sá o.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Ẹ káàárọ̀ sá, ẹ kí gan.
Ẹ káàárọ̀.
Kíní fídíò tẹ play lẹ́ẹ̀kan yẹn ti máa yẹn.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
In fact, ìgbà tí mo rí lánàá, ṣe rí báyìí, mo forward ẹ̀ sí mi mọ̀ pé ẹlòmíràn, àwọn ẹlòmíràn ti sọ̀rọ̀ forward ẹ̀ sí. We should have plan B. We should have plan B. The plan B in the sense that bó ṣe pé ká wá location kan, ìlú kan láti máa to train our own people, because a mọ̀ pé àwọn ò ní field Àwọn ikú ṣe ní field àti train
àwọn tí wọ́n.
Àwọn tí wọ́n. Ó yẹ ká wá àwọn èèyàn, ká wá ta lè dáhùn náà fi lè train àwọn èèyàn wa, because àwọn ṣe wọ́n ti wọnú wa, wọ́n ti rẹ́ pé gbogbo àyíká wa ni wọ́n wà. Lóru àná, around 2 o'clock, mo wà ní ìta ilé, mo bọ́ síta, mo lọ monitor àwọn ọlọ́dẹ ta ní Vicinity wa ládùúgbò.
ládùúgbò.
Mo wá mo wo ẹgbẹ́ kan níbẹ̀, ìkànnì Fúlàní kan ló sùn síbẹ̀ nínú òtútù yẹn. Wọ́n á bè lọ́ọ̀ pé kí ló ń wá bí, kí ló ń ó ṣáà ṣe bákan. Ok, ọ̀gá ẹni pé kọ́ pé tẹ́lẹ̀ nǹkan tún mo tún ní second thought pẹ̀lú kọ́ máa kọ́ monitor ìtìlẹ̀ máa fi mọ́. Now these people, wọ́n ti wọlé sí wa lára, wọ́n wo loopholes díẹ̀díẹ̀, wọ́n wo ibi tá a kù sí ní gbogbo àdúgbò wa díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ round tí nígbà tó máa fi
Tó máa fi clear.
Tó máa fẹ́ strike. We should have our own plan as well. Mo wo Sunday Igboho lórí fídíò lẹ́ni tó ń gbàdúrà, tó sọ pé àwọn Yorùbá, ọmọ àlè Yorùbá tí ò bá fẹ́, tí ò bá ní, tó bá lòdì sí ìṣọ̀kan Yorùbá, pé kí ilẹ̀ kó pé. We need more than that. We need more than that. Ká bẹ̀rẹ̀ wọ́n yẹ pé ká bẹ̀rẹ̀ sí í dáwó, ká mọ ká wá ìlú kan tá a lè máa fi train àwọn èèyàn wa. Ká bẹ́ẹ̀ jọ wọ́n ti ṣe bẹ́ẹ̀ nínú Áfíríkà, inú ìlú inú Áfíríkà yìí rí bẹ́ẹ̀ gbọ́dọ̀. At the end of the day, wọ́n gbalẹ̀, wọ́n gbalẹ̀, wọ́n gbàbẹ̀. Ká ṣe ká wá bí kan ká fi máa train ara. That's my own input. These people will not allow us to go unless we do that.
Unless we do that. Okay. Thank you very much, sir. Thank you.
Ẹ ṣé gan, sir.
Gbogbo ẹni tó bá ti pè nísìn, just ṣókíṣókí ní kẹ́kọ̀ọ́ bá wa ṣe, ṣókíṣókí, ṣókíṣókí. Ẹ já lọ Port Harcourt, kó dáhùn pé caller kan. Then mo tẹ̀ tí mention prayer point tí ẹni tó send message láti Port Harcourt tí wá get through àfún àníjọ́ tí òun ní we should do it. Kẹ̀ má ní pé mi ni mo mention ẹ̀. I hope the person will pick it up. Port Harcourt ni mo ń pè. It's not going through. Can't ring me. All right. Let me quickly say the date the person sent to me that I should say it on the live broadcast before the rally. Okay. Okay, the person also sent me a message now, which I believe he wants me to read out. I was in Baba Prince, kọ́mọkọ́mọ ní kẹ́ ṣe o, kọ́mọkọ́mọ kọ́mọkọ́mọ, ó yẹ gbéra ńlẹ̀. Ṣé Prince ò tí wọlé? Okay, ó ti lọ. I was in Baba. Okay. Let's bring Prince to the speaker. She come. Hello?
Gba nọ́mbà máa tó pè nísìnyí yẹn, so a máa sọ̀rọ̀ látà ètò.
All right then. Okay. All right. Okay. We have another caller coming through. Hello, caller. Láti Èkó náà lélẹ̀. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, àpò ètò.
Àwa nìyẹn, gbéra ńlẹ̀.
Ọlátúnjí ló ń sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́.
Láti Ògbómọ̀ṣọ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ gbéra ńlẹ̀.
Ẹ kú iṣẹ́ náà, sà.
Iṣẹ́ nìyẹn, bàbá.
Ẹ wo, àná mo wà ní online lánàá, orí àwọn message kan nípa Sunday Igboho. So èmi náà tí mo wish, mo dẹ̀ ti sọ̀rọ̀ èyí sọ pé èmi gan wish àti join wọn. According to the message mi mọ̀ bóyá ọ̀tọ̀ ni àbírọ́ pé wọ́n fẹ́ ní aṣojú ní state mẹ́fẹ̀ẹ̀fà ta ní ìpínlẹ̀ Oòduà.
Ẹ get in touch pẹ̀lú mi. Ẹ get in touch pẹ̀lú mi after the broadcast. Ẹ má go too much in that. Ẹ get in touch pẹ̀lú mi after. It's not something you can discuss on a live broadcast. Ẹ get in touch pẹ̀lú mi after the Ẹ ṣé gan ni, ó dà wá.
Ẹ máa pè yín báyìí.
All right. Those are sensitive things we will discuss, not inside the live broadcast. Let's go into Monica bá mi posting kankan nísìn, and I want us to start telling our loved ones at home. I know we are extending the broadcast, but you can see that it broadcast opens up a lot of conversation. I pity those in Nigeria.
I wish I can do something quickly where we will have where you can just connect to a Wi-Fi. But this is not there yet. That is the reason why we are doing everything as quickly as possible. Ẹ lọ sọ fún gbogbo àwọn ẹgbẹ́ pé wọ́n láti liberate wa. If not, a máa liberate ara wa fúnra wa, and that includes the Yorùbá World Congress. Ẹ gbéra sílẹ̀, alàgbà tó ń pè wá.
Hello, káàárọ̀. Èmi náà fẹ́ dá sí ọ̀rọ̀ tó lọ ni o.
Orúkọ yín?
Ṣe rí nǹkan kan ní Gbẹ̀ngà lórúkọ mi láti Belgium.
Ẹ gbéra ńlẹ̀, Mr. Gbẹ̀ngà.
So nǹkan tí mo fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ lórí àwọn èèyàn wa máa ń sọ pé àwọn Fúlàní wọ́n ti wọlé sí wa lára, wọ́n ti ṣe nǹkan, wọ́n ti wà káàkiri. Èmi ń fẹ́ kó dá àwọn èèyàn wa kó dá kó mọ̀ wípé Fúlàní ò lè conquer ilẹ̀ Yorùbá. Wọ́n máa try ní, but they will never succeed.
Ẹni sùúrù, Mr. Gbẹ̀ngà, má bínú. Tìjání, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí wa lórí Twitter, ọmọ Oòduà yín, mobile phone tá a fi ń ṣe Twitter, mo mọ ibi tó jù sí lánàá, ìyẹn là ṣe sí lórí Twitter, but we on Instagram. Very soon everything will be well coordinated. Ẹ ti ṣètò lórí ẹ̀, ètò yẹn ti fẹ́ dọ́dọ̀ tèmi. Tó bá dọ́dọ̀ tèmi, ẹ̀rí yàtọ̀. Ẹgbẹ́ra ńlẹ̀, Mr. Gbẹ̀ngà láti Belgium.
Wow, okay. Because ní ayé àtijọ́, nígbà tójú kan sì dúdú, wọ́n gbìyànjú ẹ̀ ọ̀tọ̀ orílẹ̀ Yorùbá conquer. Kì í ṣe láyé ìsìn tó yẹ pé technology ti wà, jẹ́ pé information máa ń reach out to people. Gbogbo ilé táwọn Fúlàní ṣe yẹn, wọ́n kàn ń ṣe ni because British ló ń back wọn lọ́ fi ń ṣe gbogbo tó ń ṣe yẹn. Tí wàhálà yẹn bá délé, wọ́n máa sá lọ. British káàkiri náà, wọ́n pé àwọn ọmọ ń pa ẹ̀. So káwọn èèyàn wa kọ́ fọkàn wọn balẹ̀, kò sí nǹkan tí Fúlàní lè ṣe fúnlẹ̀ Yorùbá. Yorùbá is too big for them to conquer. Yorùbá kàwé, we are exposed, we want every education. Fúlàní ò wà exposed. British ló ń pè wọ́n lẹ́yìn tó fi ń ṣe àmọ́ ilẹ̀ Yorùbá mọ́ gbogbo ẹ̀yà ńlẹ̀ Nàìjíríà. Kò sí nǹkan kan tí Fúlàní ní, wọn ò lè conquer ilẹ̀ Yorùbá. Kí àwọn Yorùbá fọkàn balẹ̀, kọ́ máa ń ṣojo. Tó bá gbé wá, kí Yorùbá náà fèsì wọn. Sọ nǹkan mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, Mr. Gbẹ̀ngà. Ọdẹ sì fi sàn kankan. Ẹ ṣé gan, Mr. Gbẹ̀ngà láti Belgium. Ẹni tí nǹkan bá rú lójú, tẹ fi pé kò ń ṣe ń ta lè sọ lórí live broadcast, ẹ pè mí lẹ́yìn ètò. Ṣe rí Bible àti Quran wa, a máa fi ṣiṣẹ́. Iṣẹ́ tá a máa ṣe ń bẹ̀ ni pé mo fẹ́ sọ lórí kó tó di pé call mi máa wọlé as well. Ẹni tí a try láti pè yẹn, òun ni mo bá fẹ́ kó sọ̀rọ̀ yẹn fún rẹ̀, torí òun ló send message yẹn láti Port Harcourt. Mo tún try it again, bí a kò sí níbi tí fóònù ẹ̀ wà ní. Okay, let me read what the individual sent to me. But before I do that, there was one he sent to me yesterday. He said, "Fasting date before the October 1st rally. Let us do 21st of August, 19th of September, and 29th of September." Èmi ọmọ rẹ, spirit àtẹ̀mí tó wà lára ẹ̀, èyí tó rán mi lèmi náà ń jẹ́ fún yín o. Ẹni tó bá ń gbọ́ mi, ẹ bá mi type ẹ̀ sórí comment. I cannot comment because Facebook has locked me out. And I think I will be back with my posting, not a live Facebook, in the next maybe 12 more days. I'm not worried. Problem tí wọ́n nìyẹn. And the live Facebook, mo tẹ̀ mọ̀ pé ó tún yàtọ̀ síra wọn. The live one, wọ́n ní mo tẹ̀ ní wá until I think about 40 days. That is their problem. We are not stopping. Ẹgbẹ́ranlẹ̀, Prince, but ṣe ní kọ́mọkọ́mọ kọ́mọkọ́mọ. Ẹgbẹ́ranlẹ̀. Yeah.
Anywhere tẹ bá ti rí wọn, kò bá jẹ́ lóru tó ẹ tẹ rí wọn, tẹ ti suspect wọn, ẹ máa nà wọ́n lóògùn, ẹ máa dọ́ọ̀gùn wò lára wọn. Kí ló jẹ́ pé kọ́ monitor ìdárọ̀ ẹ tẹ́ ẹ̀ka ti gbá lórúkà tẹ́ tó máa dàárọ̀ ìkọlọ́ wa ti kú sí. Àwọn kò wish wa well. Tẹ́ bá ti rí wọn, ẹ máa nà wọn, ẹ máa dọ́ọ̀gùn wò lára wọn. Gbogbo ọmọ káàró jìrẹ́ ni mo bá rí, ẹ máa dọ́ọ̀gùn wò lára wọn. Kò gbọ́dọ̀ dé bá lójijì. Ẹ jẹ́ káà náà ti máa dá méjì wọn díẹ̀ díẹ̀. Ẹ bá ní Fúlàní kan ládùúgbò yìí tó ń rìn ní wèrè, ẹ nà lọ́gùn.
Ẹ ṣé gan ni, Prince. Thank you very much. All right. Let's go back into the conversation. Gbogbo àwa wòlíì ni mo kí, gbogbo àwọn imam ni mo kí, gbogbo àwọn oníṣẹ̀ṣe, àfihàn sílẹ̀ lọ́rùn, ẹ̀yin náà má fi wá sílẹ̀ lásìkò yìí. Iṣẹ́ ọmọ Oòduà òun ló ti bá mi pín nìyẹn.
And to send message yẹn sí mi láti Port Harcourt ló ti send it. We all have different things that is operating in us. I am just a normal guy. My job is just to come here and talk to you and let us understand that we have so much to do and we must focus. Fasting date, October 1st rally that we are planning to do, 21st of August, 19th of September, and 29th of September. Gbogbo wa, èmi náà máa gbọ́ àánú àwẹ̀ níjọ́ náà lọ́hùn. Ẹ jẹ́ kí gbogbo wa wà nínú àwẹ̀ for those 3 days. We will continue to remind us before then. As we are bringing the broadcast to an end, wọ́n ti fi nọ́mbà àwọn Yorùbá World Congress. Ẹni bá ní ìbéèrè tó ń rú yín lójú tí Koiki Media dá yín lóhùn, ẹ pè àwọn Yorùbá World Congress, ẹ jẹ́ kó dá yín lóhùn. I'm gonna also ask for their number in Nigeria, and I'm sure they are watching me. I need the number that they can communicate with in Nigeria. Ti UK lẹ fún mi, mo fẹ́ ti Nigeria náà. UK ní kọ́kọ́ ní Yorùbá World Congress, wọ́n wà all over the world. Mo need ti Nigeria number. Tí bá ti ń pass message, ẹni tó gbé fẹ́ gba message ti rí message. The prayer point that God should announce the Oduduwa nation to as any that need to hear, that God should give us victory at last. I'll repeat that again. Our prayer point, I want everybody to what he posted already. Let us write it out. Remind ourselves. Tell more people. Má send the prayer point ọ̀rọ̀ Nàìjíríà máa dá sí mi. Tó bá ti send ẹ̀, máa block ẹni. That means pé gbogbo tá à ń sọ kò tí ì yé ẹ nìyẹn. Our prayer point is not for Nigeria. Our prayer point is for the Oduduwa nation. But our people should rise up. Don't say Fulani are not exposed. Ṣé ń gbọ́? They are exposed. They are watching me. They are following every conversation. Ó rí pé wọ́n gbọ́ Yorùbá. Wọ́n gbọ́. Ẹni yẹn tí wàá send message ti Port Harcourt yẹn. I want to quickly. Ó ní ṣẹ̀gbọ́n, ó tún rán mi létí, "Sir, please remember to announce the fasting and the prayer." Wọ́n ti bẹ̀ mí níṣẹ́, mo ti jíṣẹ́ fún yín o. Torí ìgbà yẹn nísìnyí máa ní Òṣàtọ́lá nìkan ló kàn máa ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ṣá. Kí ló ń ṣe ìyá yìí mẹ́rin? Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ní gbogbo tó wà lẹ́yìn ni. I know some of you say that. I know some of you say that. But ẹni tó send message sí mi nísìn tó mo ní kí n kà fún yín, Port Harcourt ló ti send message sí mi. Pastor ni, ìmáàmù ni, oníṣẹ̀ṣe ni, ọkùnrin ni, obìnrin ni, spirit wo ló wà lára? I don't know. The message is we must fast. Ìyẹn ṣe problem ti pé nísìn kẹwàá ní à ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ nìkan ló ń sọ. Message tán ní fún yín ni mo ti fún yín. I have done mine. It's up to every one of us. Ẹni yẹn wá sọ nínú another comment tó post wá láàárọ̀ ẹ̀ àti pè lẹ́ẹ̀mẹ́ta nísìn kò gbé fóònù. Mo kí yín, bàbá wa Gbẹ̀du, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ bá wa fi date yẹn, ẹ bá wa rántí on the 21st of August, 19th of September, 29th of September, inshallah. Ẹ jẹ́ ká láníyàn pé níjọ́ yẹn gbogbo wa pátápátá ká wà nú àwẹ̀. A ti sọ pé rally ta fi ṣe peaceful ni, àmọ́ àwọn jẹgúrújẹrá kan náà máa prepare evil tí ó máa dà lé wọn lórí, torí what we want to do is just a peaceful rally across the globe to bring the world that in tí CBN governor yẹn sọ pé Fúlàní ti kárí wa, ìdílé ẹ̀ láti fi lọ genocide tó ń ṣẹlẹ̀, torí ẹ̀ láti fi lọ, a kàn fi dá dúró ni. We are just peace loving people. Ó wá ní, "I was in Baba Aláṣepé." Mo rò pé mo pronounce ẹ mọ̀ pé Yorùbá mi kò ń dán mọ́rán lọ títí, but the spelling is A. Ẹ jẹ́ n wò bí àwọn tẹ̀lé mọ́ ẹni tó ń sọ yẹn, because I've never heard of that name before, or maybe I have. Google kẹ̀rẹ́ Ifá ni ẹlòmíì ní sáà ní kọ́ má dífá fóun bọ̀, ojoojúmọ́ ló ń lọ sórí Google. So wá rò pé Google tó lọ ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, mo ti rí Aláṣepé program, Prophet Oyelami.
Ah, ok, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ fídíò kékeré kan kí ẹ lè mọ́rú ẹni tí wọ́n sọ yẹn. Mo kúkú mọ bàbá yẹn tẹ́lẹ̀, but ẹni ló ń sọ fún mi. Ẹ jẹ́ kọ́kọ́ kan tó sọ délẹ̀. Ó ní, "I was in Baba Aláṣepé program in 2010 before his death. He said Oduduwa nation is coming and all the nation of the world will be longing to come there. That is what he said." I'm sure pé iná máa mọ bàbá tó ń sọ yẹn. Mo ti rí fídíò mélòó kan, a kàn máa play kakàn fi gbọ́ voice bàbá yẹn ni. So Allah ṣẹ̀rí iṣẹ́ tí Ifá ń ṣe. So tá a bá ní kó dá Ifá, ẹlòmíràn ní kí ló ń dá Ifá fún? Ṣèbí wọ́n fẹ́ fi wo nǹkan tí ó ń bọ̀. Nígbà tí mo dá Ifá nísìn, ó gbé result jáde. So kí ló wá ń condemn Ifá fún, tó ń condemn ìṣẹ̀ṣe fún? Ó mọ tó ń fẹ́. Thank you once again to everyone that is watching. Ṣèyí Oyèmọ́mì, good morning. A kí gbogbo àwọn Biafra, we say good morning to all our Biafra brothers and sisters. And I am very positive sure that the Biafra will be coming out. We are not the only one asking for freedom. I'm sure they are preparing for the same thing October 1st, whether we call them or not. We are on the same path. They will come out with their own colorful flag. So I'm just going to play a random video of this man. I don't know who he is. I'm hearing his name for the first time. Baba Alashepe. I hope I pronounce the name very well. But ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ bàbá.
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run ò wá gbé mi wọ̀.
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Àdàbà mímọ́, sọ̀kalẹ̀ wá ò fún mi lágbára.
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Ìrajà máa ń jàrí bá ìrajà.
Ah, caller kan tún ń bọ̀ látẹ̀kọ́. Ó dá. Ẹ jẹ́ ká pé call yẹn. Ẹ ní sùúrù o, kó connect wá sórí speaker.
Message ẹni tó wà ní pàtàkì ṣẹlẹ̀ sí yẹn.
Yeah.
Hello, sir.
Mo ń gbọ́ yín.
Ṣe rí program tí bàbá tí ẹnìyẹn sọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹnìyẹn sọ yẹn tí mo mọ̀ sí dáadáa lóòótọ́ ni.
Ẹ̀yin náà wà ń bẹ̀.
Bàbá yẹn sọ. Bẹ́ẹ̀ ni, ó lóun lọ bá Ọ̀ọ̀ni Síjúadé of Ifẹ̀. Pé Ọlọ́run ní kó má béèrè fún Odùduwà state mọ́, kó má béèrè fún Odùduwà country. Bàbá yẹn wòlíì àgbàlagbà ni ní ìlú Ìkirè.
Ìkirè.
Bàbá yẹn ò yọ sọ, ó sọ. Ó ní wáyé kí mo ní fídíò yẹn, mo bá ṣẹlẹ̀ sí yíbọn tí mi ní fídíò yẹn, mo ti ń wá tipẹ́, mi kò rí fídíò yẹn. Bàbá yẹn ní Ọlọ́run sọ fún òun kó lọ sọ fún Síjúadé pé kó má béèrè fún Odùduwà state mọ́, kó má béèrè fún Odùduwà country. So, ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ ti pẹ́ ọlọ́. Ọ̀dẹ rẹ̀ ẹ bá rẹ̀ nìyẹn sọ̀tọ̀ ní pé àsìkò ìtó èmi lè fẹnu sọ pé kó lọ tó àdúrà gbà. Àwọn wòlíì ti sọ̀rọ̀ yìí, àsìkò sì tó láti mú ṣẹ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ṣe tán láti ṣiṣẹ́ fún Odùduwà state country. Mo tẹ́ fi wá sí tó. Ọlọ́run ti sọ̀rọ̀ yìí, ó sì máa wá sí ìmúṣẹ. Ọlọ́run lọ́wọ́ sí, kì í ṣèrò ènìyàn. Ó ní pé bàbá yẹn ti kú, bàbá yẹn ti kú ni wàhálà ìmọ̀lẹ́ ní pé ká try ká gbìyànjú ká yẹn dájú bàbá yẹn kó sọ ìjìnlẹ̀, kó sọ kẹ́kọ̀ọ́ ká máa kúlẹ̀kúlẹ̀ bọ́lá ṣe bá sọ̀rọ̀. Ọjà bàbá yẹn ti kú, bàbá yẹn ò sí láyé mọ́ lẹ́nìí. Ọlọ́run fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ á gbọ́ fídíò bàbá díẹ̀. Ó ti ṣó nísìn pé a máa lo 4 hours tá a fi ń ṣiṣẹ́ tán nísìn. Another 25 minutes ló kù. We started 6:30, so a lò délẹ̀. So ó ti ní bó ṣe máa lọ láàárọ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ á padà sórí.
Máa sọ̀kalẹ̀ wá.
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Ẹ̀mí mímọ́ tí fún mi lára bí afẹ́fẹ́ òwúrọ̀ o.
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Agbára iná ìgbàanì tó ti sinna ìṣànlẹ̀ o bọ̀ wá o.
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Ẹ̀mí tó wá bí ahọ́n iná tí ń kọ́ ni tí ń tọ́ ni wá o.
Ẹ̀mí mímọ́, agbára ọ̀run wá gbé mi wọ̀.
Àlejò olóore mo fi rẹ̀ lọ.
Ẹ jẹ́ nǹkan fún
Àìsàn àdúrà yìí yóò fi ṣẹ̀sín o.
This
She will useless it.
Àwọn ìyá wa máa ṣàìsàn àdúrà.
He said, just come for our vigil.
Mo ní òru.
I said, well, no problem.
Olúwa wọn máa bá ṣàìsàn àdúrà.
The Lord, they have ordered me to come for the vigil.
Kí tó bẹ̀rẹ̀ àdúrà, àṣẹ ọ̀run sọ̀kalẹ̀.
Before I start the prayer, let the authority of heaven come down.
Sọ̀kalẹ̀.
Let the authority of heaven descend right now.
Àṣẹ ọ̀run sọ̀kalẹ̀.
Let the authority of heaven descend.
Láti tó ṣe máa
Before 5 minutes.
Ó ti gbé ẹgbọ́ ẹgbẹ́ wọn sọ̀rọ̀.
The woman has been trying to voice out.
Ẹgbẹ́ jáde.
Carry
Wọ́n sì ní ẹ̀ mọ́lẹ̀.
As she was chained, bundled down.
Láti ọdún 7 àbí 8 mú ìgbúrò ẹ̀.
For the past 8 years, we not had a car.
Ẹ̀yin ló gbẹ ta ẹ ti dá ní bọ́tọ̀.
You make sure you sheath your sword.
Mo ti bá ẹ̀sùn àdúrà mi kọ́ ọ́nà ogbó nìsín ọjọ́ afẹ́rẹ́ yà ní ogbó ni.
Even now, I have isolated myself into this bush, even till the Then the beginning of the year, if you have wish, you can come and meet our The power and the authority.
Ọba lè máa bọ̀ àbá mi. Agbára àti àṣẹ. Agbára àti àṣẹ.
Power and the authority.
Agbára àti àṣẹ.
The power and the authority of heaven.
Mo kàn fẹ́ kakọ̀ gbọ́hùn bàbá yẹn díẹ̀ ni. Ogun ti ṣẹ́ already, ogun ó ti ṣẹ́. Àná ìjà yìí ti tán on the spiritual realm. Gbogbo tó kù tá a kàn ṣe nísìn is what they call the physical aspect of it. Tẹ́ bá rò pé UN ló máa mú wa kúrò nínú location confusion tá a wà, àwa la máa liberate ara wa. We will force them to listen to us. A máa dúró pé kí UN. I remember I was in an interview and that person was, òyìnbó ti pọ̀ jù. You will need international community o, you will need international community o before you come out of. Ta ló sọ yẹn fún yín? International community tó ń pa wá nísìnyí tó sọ̀rọ̀. Ẹ jẹ́ nǹkan lọ lórí àwọn èèyàn wà o. Mo mọ̀ pé mo tẹ̀ gbọ́ bàbá yìí rí, mo tẹ̀ mọ̀ wọ́n rí débi pé mo tẹ̀ fẹ́ gbọ́ wọn. Kábíyèsí Ọlọ́run, ẹ jẹ́ n tún wo eléyìí. Same person náà ni.
Ohun tí wọ́n dì mú ni wípé gbàdúrà kò sì gba ẹ̀mí mímọ́. Pé mo mọ bàbá mi ní gbàdúrà, màá lọ bá wọn, àti bá ti débẹ̀ wọ́n á ṣe mí láàánú. Tẹ́ ẹ bá débẹ̀, kò sí àánú. Àdúrà àti ẹ̀mí mímọ́.
Ọ̀gá. Wọ́n ti pín Nàìjíríà, wọ́n ti bá wa break it from the spiritual realm. Ẹ mọ̀ pa ti lo Sheikh Adam láàárọ̀ ẹ̀ ṣe rí i pé it is a complete different broadcast this morning, and I appreciate everyone that have stayed with us all the way through. We couldn't have done this without you. Let us remember ourselves or remind ourselves that October 1st is getting closer. Everyone nílùú tẹwà, ẹ communicate, come together, let us send a strong message. And as I'm just unknown, I don't know wherever that unknown is, so I can't pick it because it's gonna disconnect the broadcast. I'm sure a lot of you have seen this video. Àwọn Fúlàní àbí kí làwọn ilé. So that's about that. A lo fídíò Ahmed, but ó tún ní àti play ti Gbẹ̀du, a play tó Ṣàtọ́lá. Mo kàn fẹ́ wo just one more in the video. I'm not sure whether that person was live yesterday. Okay, it was live as well.
Nínú àwọn oyè méjèèjì yìí, nínú oyè méjèèjì tí wọ́n jẹ ní ilẹ̀ Yorùbá yìí, oyè jagunjagun ni àwọn méjèèjì jẹ́, ṣùgbọ́n ìkan jù kan lọ. Mo fẹ́ kí ẹ sọ fún wa, èwo ló jù nínú àwọn méjèèjì, nínú oyè Báṣọ̀run àti oyè Kakanfò? Ta ló mọ̀? Ẹni bá mọ̀ kó wá wí, ẹni bá mọ̀ kó wá sọ.
Adetokunbo Ọmọọba, every Monday and Thursday.
Mo fẹ́ kí ẹ sọ fún mi.
Mi ò fẹ́ ka mọ́mú lómùú, mi ò fẹ́ ka mọ́wèé lówè. Ẹni bá mọ̀ kó wá wí, ẹni bá mọ̀ kó wá sọ, torí pé awuyewuye ń bẹ lórí àwọn oyè yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀ pé bọ́mọdé ò bá bá tọ̀ ńkọ́, ó ní láti bá àrọ́bá. Àrọ́bá ni bàbá ìtàn. Ẹ nínú oyè méjèèjì yìí, Báṣọ̀run àti Kakanfò, èwo ló jù nínú àwọn méjèèjì? Ẹni bá mọ̀ kó wá wí, ẹni bá mọ̀ kó wá sọ. Nínú oyè méjèèjì yìí, Báṣọ̀run àti Kakanfò, èwo ló jù?
Go and sign the petition. Go and sign the poll. That will take us from the peaceful side of things. But remember at the back of your mind that things sometimes might not be peaceful. But we have a lot of prayer warriors that are doing so many prayers from different angles. So, ẹ má worry, it's a private call. The number is not even coming out. But ẹni à ń pè ọkọ̀ fi voice mi sílẹ̀. We're almost there. I think there's one more person I remembered from the Yoruba World Congress Ireland that was also live yesterday, all the way in Akure. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ètò tóun náà ṣe lánàá.
Where are all these today? They are all dead. They are all dead. Gbogbo ẹ̀ ló ti kú. Ṣẹ́yìn rò yìí pé tí gbogbo kinní wọ̀nyẹn tá a bá gba òmìnira, rò pé gbogbo ẹ̀ ò ní jí ni? Gbogbo kinní wọ̀nyẹn la ní cool resources ẹ̀ dání. Resources tá a máa fi lo gbogbo ẹ̀. Ifọ̀ ceramic, kò sí nǹkan tó ń fi kaolin ceramic gbogbo ẹ̀, kò sí nǹkan tó fi ń ṣe níbẹ̀. Ṣé wọ́n rí ilé kan tí wọn ò ti ń lo tiles ni? Tell me as at today. Ẹ lọ sí Italy, ẹ lọ kó tiles wá, ẹ lọ kó Italian tiles wá, ẹ lọ kó Swiss tiles wá. Tá a bá dá dúró gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira tiwa, all these things, àwọn country míì mọ́ máa wá bá sí ọ̀dọ̀ wa bí tó máa wá kó tiles wá ni, because we produce quality. Gbogbo ẹ̀dá, where is Bọ́lá Ìgè? Spirit tó wọnú Bọ́lá Ìgè tó fi ṣe àṣeyege pé àwọn fẹ́ ní orúkọ tó dáa, ibo ni spirit wọ̀nyẹn wà tí ò lè wọnú àwọn gómìnà wa ń sìn, tó jẹ́ pé wọ́n ṣe fẹ́ ra lé sí Dubai, wọ́n ṣe fẹ́ invest sí London, wọ́n ṣe fẹ́ lọ sí Switzerland láti lọ ṣe nǹkan ńláńlá, wọ́n ṣe fẹ́ lọ sí Silicon Valley, òun ni gbogbo wọn lé? Where are the spirit? Where are the spirit? Ibo ni ẹ̀mí yẹn wọ̀ tó fi jẹ́ pé àwọn gómìnà wa wá di curse fún ilẹ̀ Yorùbá as at today? A sọ pé wọ́n jẹ́rú lábẹ́ àwọn Fúlàní. Ṣé gbogbo ìgbà lẹ̀yin jẹ́rú gan ni? Wọ́n ṣègbè ẹrú fún yín ní ẹ̀ ṣe gbára yín kẹ́ gbá ilẹ̀ Yorùbá, kẹ́ jẹ́ ká bọ́. I wept. Tí máa wo àwọn iṣẹ́ tí bàbá Ajáṣin ṣe sóńdó State, anything òkun kò jọ yẹn láti gbà yẹn. I am talking of 1979 to 1983, nígbà tí bàbá yẹn ṣe governor. Nothing joined since then. Kò sí a single thing tó gun orí ẹ̀. Gbogbo eléyìí tó kù, wọ́n á kunlẹ̀, wọ́n á kunlẹ̀ lọ́dà. Gbogbo àwọn ọ̀nà tó wà lákùrẹ́ in Ondo State today, bàbá yẹn ló ṣàní gbogbo, òun ló là, òun ló ṣe gbogbo ọ̀nà yẹn. Ẹ wá tún ọ̀nà tán ti ṣe yẹn, ẹ tún rọra tẹ́ nílé lórí, ẹ tún dá ọ̀dà tuntun sí, ẹ wá pàdúró pẹ́ sọ̀nà. Ẹ wo, ìbínú Ọlọ́run bọ̀ lórí gbogbo yín tẹ́ bá yí padà. If you don't change, the anger of God is upon you. Gbogbo àwọn ọmọ tó bá kú ikú ẹ̀sín táwọn Fúlàní bá pa nípa ìyà, ẹ̀jẹ̀ wọn wà lórí yín àtiwọ́n tó ti ṣe gómìnà yẹn tó.
And these are so many media that are talking about Oduduwa that you can watch at interval. I will take one more, and I'm not sure whether our Egbon was live yesterday, but I'm aware that, yes, it was also live yesterday. Let's go straight into it.
See, that demonstration, according to what he said, went on for hours and hours. Hours and hours. See, but the fact of the matter is, are we going to see a situation whereby 60 odd years after independence, are we going to see a revenge by the poor?
There will be a revenge of the poor.
To take the bull by the
The revenge of the poor is coming.
Is it going to happen? What sort of revenge are we then talking about?
Go and look at what is happening in Lebanon and Belarus.
Unfortunately, there is no other planet. Now, listen to this. I clip grabbed this and I made this no.
Oh, okay, we have. Okay, is it a private call or you want to add to the broadcast? Because I'm live. Okay, let me call you after the broadcast. Thank you, my brother. Thank you, sir. Thank you. Àti lo overtime. Gbogbo àwọn tó máa ń bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò yẹn ní kọ́ ṣe ń wá léra léra léra. Tí bá dẹ̀ gbé call yẹn, ó máa close broadcast yẹn. I think I've been then let me now look at my other big ẹ̀gbọ́n pátápátá, Heritage, and let's see the program that was there yesterday. Mo kí màmá wa náà tí màá play, ó dáhùn pé àwọn ni màá fi kágbá broadcast yìí. Àṣẹ ọ̀pá àwọn èèyàn tí wọ́n pe ta tó ní màmá wa o. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mr. Ade Heritage. There was a program there yesterday. I followed that program. Ẹ jẹ́ ká lò nínú ẹ̀ láàárọ̀ yìí. Okay, why is this not coming up? Okay, let's go back. Once again, let us know that we all have a role to play.
History, our culture, our belief. However, Chief Obafemi Awolowo, when he became leader of government business in 1954, he was so committed to putting the Western region ahead of every part of Africa. And I recall the former British Prime Minister, Harold Macmillan. I think he was traveling to Congo before the Congo crisis. He addressed the press and he said, if Obafemi Awolowo was a Briton, have long become the Prime Minister of Great Britain. So Chief Obafemi Awolowo really still felt Nigeria could be salvaged. If you recall in his book, Paths to Nigerian Freedom in 1945, he referred to Nigeria as a mere geographical expression because the colonialists did not see the consent of Nigerians before they formed to this marriage to become Nigeria. However, the experience of Chief Awolowo from 1954 to 59, his meant in the Western region, that was where he opted to go to contest, and perhaps if his party would have become minister. But the colonialists had laid landmines, and he was leader of opposition in the federal parliament. And so he was still, the ambition was still alive in him when he was released from the prison. And the condition he gave Gowon was that anytime the civil war was over, he would not be part of the military regime anymore, and that they should hand over to yes, properly elected civilians by the Nigerian people. That condition he gave, and he was part of that government. And then when
If you want to watch the full clip of that, you can go on Heritage Multimedia TV, where you'll be able to watch that clip. All the ones I've shown you as well, please do follow them. Follow them so that we can continue to promote what belongs to us. I know our mother, Mamawa Abike Erelu, could not do the show on Sunday because we lost someone within the Nigerian community, a man that have given so much, a man that have done his own bit as a human being, a man that has worked tirelessly in his own capacity. I was close to him, and I'm just going to be talking about it on this broadcast for the first time. I have been a little bit Because I followed him, and that was the first time I had the opportunity to go to Ondo State. Ever since, I'm an adult of 42 years old. I traveled with them to Ondo State when he was given the chieftaincies at the same town with the Ààrẹ Ọ̀nà Kakanfò Iba Gani Adams Lógún Ọ̀fẹ́. But we all come to this world and we will go. But one thing is, it will be remembered not just for what he has done, but he has done everything in his own capacity while he was with us in this very world that my mom will say, ilé ayé ò kì í tán, èèyàn inú ẹ̀ ló ń lọ. Gbogbo táwa náà ń ṣe sílẹ̀ nísìn, lójú ẹlòmíì á máa dàbí pé Nàìjíríà ò ní pín. But what I want us to remember is he has put in his own best, and it is now up to me and you to also put our own best out there. I traveled with him, like I said, to Ondo State 3 years ago, if I'm right. And that will be my first time of going to Ondo State. I would like to say to the family, friends of the late Dr. Otunba Dapo Williams that died on Friday, or I got to know about it on Friday, rather. May soul continue to rest in peace. Kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. He has done his own bit. And I just want to pick up, this was in Ondo State in 2018. And as you can see from the picture, let's see if we can go into, this was Ààrẹ Ọ̀nà Kakanfò. I traveled with them to Ondo State. So when people think I am just here as somebody that you saw on the social media last week, I've been around myself and I've taken the risk. But the risk I'm taking now is the best for the Yoruba people. That was 2018. Camera ò kúkú ń parọ́. 27th of October 2018. That's Iba Gani Adams. Oríṣiríṣi ọba ló dẹ̀ wà níbẹ̀ níjọ́ yẹn. But I believe my position might be different from different position of different people. But all I will say is, and that is Otunba there.
The live in Ondo State for the Iwuye ceremony of Otunba Dapo Williams and the wife, right in front of you in Akoko local government in Ondo State. And also, as you can see, a lot of guests already seated. We have the His Royal Highness Oba Dr. Yisa Abdul Olanipekun. And we also have a lot of Obas that are all seated. Once again, this is Koiki Media, live from Akoko local government in Ondo State.
And that was my trip with them. I pray for the family. I pray for the wife and the children. And I pray for every member of the community that have one engagement with him or the other. Let us also remember to share the petition, share the poll. A WhatsApp for the rally has been initiated by our very powerful sister Buki Taiwo. And I'm sure a lot of you will have to also go and make sure you sign it, follow it, so that we can get what belongs to us. We own and have the right to say we are living the contraction called Nigeria, and we should not be apologetic about it. It is what belongs to us, and we will eventually get it as well.
I'm trying to see if I can bring one more last person. I hope I can do that quickly before Facebook tells me that I am almost running out of time. I'm sure a lot of us know this individual. I'm not going to mention the name, but sometimes the pages is kind of a bit, because they have different pages. But all I can say is we have a lot of work to do. Our awareness, join the rally, click on the Telegram, and that will bring us to. Okay, let's do it this way. I might find it quicker on YouTube. A lot of us have heard about her. She is one person that a lot of people disagree with her. But I don't disagree with anybody. But on this Oduduwa, we can have a lot of conflict of interest, no matter how close you are to me. Ẹ kàn jẹ́ ká gbọ́ màmá díẹ̀.
Tinubu, èmi ò tiẹ̀ rí sáì pé olówó lára ẹ̀, owó ọ̀hún lára ẹ̀ o. Ajá mi ò lè dú ẹ. You are so tacky. Ajá mi kò lè dú ẹ. O ugly, igbó, drug, ó ti da gbogbo ọpọlọ ẹrú. Ọmọ tí owó fi yọ lọ́rẹ, tí ò fi yọ lára ẹ ni pé Yorùbá ń jìyà, youth wa kò síṣẹ́ fún wọn. Ìwọ nìkan, as alleged, wọ́n ní ìwọ ni leader Yorùbá. Ẹ tá a bá máa wò náà, let be sincere with ourselves, ìwọ ni leader Yorùbá fún rẹ̀, torí olówó kan láàrin òtòṣì mẹ́fà ni. Tí a fi pè ní leader Yorùbá ni pé ẹni tó bá fẹ́ yọ lẹ́nìí ó yọ. Tó bá ní kọ́fíìsì gbogbo owó tí Ọ̀tẹ́dọ́lá ní àsọmọ Yorùbá, wàláì gbogbo wọn ń sábà sábẹ́ ẹ̀ kó má bàa bàyé wọn jẹ́. Ta ló ṣoògùn fún ọ̀nà tó ní tí tọbẹ̀ ṣòro? Ta làwọn àjẹ́ tó ń tiẹ̀ lẹ́yìn? Máa ba gbogbo agbára ẹ̀ jẹ́, mo dẹ̀ ti bàjẹ́ ní ọwọ́ lọ́wọ́, ó máa tẹ́ kiri ní Tinubu. Lótìtọ́ àwa tàwa nílùú òyìnbó, we got nothing to lose. Like myself, I don't have any family back in Nigeria. Àmọ́ mo ń sọ̀rọ̀ kan tí mi ò sọ tán ní àná. Èyí tí mo há dining set mi síbí, kí ló ṣe mí náà tí mi lè kọ́lé sórí 1 acre, kí n gbé building ẹyọ kan ṣoṣo? Stop it. Building ẹyọ kan ṣoṣo, kí mi náà kó 100, kí n gba driver. Ẹ wá mú gbogbo àwọn ọmọ wa, ẹ lé wọn sókè òkun. Tinubu, plane tó ní kì í ṣe méjì, kí ló dé tó lọ kó àwọn èèyàn jáde láti Dubai? Dubai government fún wọn di on the 10.
It was very tense today. Ọmọ mi gan béèrè pé ṣé 4 hours, ṣé 4 hours la ṣe láàárọ̀ yìí.
Court, my lord, there is allegation of libel and defamation towards Tinubu. Esabod, what can you say to it? I'm guilty, my lord. Okay, what do you say? Sorry card. I will just give you a sorry card. Ìgbà tó nírèfé mi sì ti fín. Ìgbà tí onírèfé mi ti fín.
And on that note, I say thank you very much. I didn't know we were going to do 4 hours today, but sometimes it happens like that. Oh, Sunday, láti Wales. Thank you, my brother. Support all the platform. Share the broadcast. Tell people about what we are talking about. It's all about our freedom. If you're not going to do anything, always, yeah, mo ṣe gbé sẹ́yìn mi, so that our mind will always remember her. So that ọkàn wa ò ní kúrò lára ẹ̀. Ìyẹn mo ṣe gbé sẹ́yìn. Thank you once again, everybody. Freedom is going to come for the Biafra. Freedom is going to come for the Oduduwa. Freedom will come for the Arewa as well. And the Tiv. And look, if Nigeria will split to six, so be it. Who cares? The contraction is not working. Let us shut it down and save lives. If you want to continue to support us, don't hesitate. Koiki Media will do as many background work on our behalf, and we are doing it. We have stickers that will be traveling from Lagos.
Into another side of outside Lagos today. It's ready. It's about 300. It's not a lot of numbers, but we are doing the little that we have to continue to do what we can do. If you need to reach out to me, I will take it slowly with my number, +44 7594050979. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +44 7594050979. I say good morning to those of you on Instagram. We couldn't do the Twitter today. I'm sure we will have the phone somewhere lost in the house, and we will be back on Twitter tomorrow. Let us continue to also pray for ourselves, and Facebook has notified that we've done exactly 4 hours. Koiki Media, Olayomi is not back yet. It's not going to be back on the live broadcast because from what I'm saying, it says I still have about 40 or 30 whatever days. That's their problem. I will continue to use Wale Walata. We hope to be on YouTube very soon. We have about 6,000, 5,000 of you watching. We cannot get 1,000 people to subscribe on the YouTube. Something is not right. It is not for any reason. It is good for me when you have that number so that when I'm outside, I can do a YouTube using my mobile phone. If you do not subscribe, what you are saying is we cannot do YouTube when I'm outside. Go on Koiki Media YouTube. Go on Heritage. Go on Bedu. Go on Oshatola. We look, we are the one talking. Go and do what we are asking you to do so that the message. Some people say to me, "I am not on Facebook. I am not on Instagram. I am not on Twitter." And they cannot watch our broadcast until we finish a live broadcast like this. Go there and subscribe. We have less than 600 people on my own platform. I don't need, you think I ask you to go and subscribe just like people cut one of my video because I'm going to burn the embassy and they are making money on it with the numbers. But they did not talk about all the other things I said I'm going to do. That is what bloggers does. They are looking for the little one that will bring traffic to them. We are talking about what will help us and the next generation. Go and subscribe. Oh, you think I need that number so that I can make a little bit of change from YouTube? No. It's because we want our message. A lot of people that have heard about me was based on the YouTube. Most people that are reaching to me now, they have watched the YouTube, but they cannot watch us where we are now, part 90. I gotta go now before this broadcast goes without closing it properly. Have a very good morning from this end. Bye for now.